Yeah, my mic is on. So now we're live, as you can see there. So ẹ̀yin tẹ́ kù lórí Koiki Odùduwà. So now I'm gonna bring you out as well. So people are now gonna start joining us, and we can maybe do a couple of hours, maybe depending on the strength. So now we come back out, we go this way. Okay, mo ti fi headline sí. So what more do I need? I just need to start it. I click start, and then before you know, it send a signal here, and then I go live. So ẹ̀yin tẹ́ wà lórí kìíní náà, ẹ lọ máa wò lórí the other one tí a ṣe bẹ̀rẹ̀. So now I'm going to end this one as well, so that we can then take a couple of calls, and then I can do another. I think I can use the Instagram. So I'm just going to open the phone line. That's what we're going to do now. So we're live now on all the platforms. I say thank you so much to those of you that are still live with me. My name is Olani Koiki. I am just one out of so many Yorubas that do not want to be part of the messed up country called Nigeria. Mo máa kí gbogbo alẹ́ nǹkan sí o. I say good morning, good afternoon, depending on wherever you're watching me from, as we are now live on the platforms. Yeah. So, and I want to monitor my screen on my TV. So I'm going to back it up because ìjìnlẹ̀ ló ń show fún mi nísìn. I'm gonna gbọ́ ìjìnlẹ̀ later. So now I need to go and search for my phone so that we can monitor. And I think okay, a little more live on. Now I can see the screen there. Okay, so now I can start this one. I'm going to pouch a little so that let's start in Instagram and Ibiba. The number to call if you have any more question. Cashmo go, I had to let him go. I've already exhausted him. So let's open the phone line and take a couple of calls. Those of you that know the number, the two numbers, okay, I think somebody has already tried to call. So let me call our uncle. Uncle America it is soon anyway. Ẹ̀yin ṣẹ̀fẹ̀ lọ́wọ́ midnight ni. So ẹ jọ̀ọ́, I need the MTN. Ìjọba lè bá máa get MTN tó dáhùn ọmọ wa tó wà nílé ọ̀rà dáhùn pé ẹ̀gbọ́n mi ti sùn. So the number to call is +44 74 04405917. I'll call that number out again. +44 74 04405917. Or if you want to call the other number as well. Once again, you are welcome now to the conversation. We have a call on the line. Hello, hello, ẹ̀gbọ́n.
Ẹ̀lú, ẹ̀ka lẹ́gbọ̀n sí ìfẹ́ kú iṣẹ́ o.
Àwa ni ẹ sà.
Ẹ pẹ̀lẹ́, Olúwa ṣàgbára dọ̀tún, Ọlọ́run àdẹ̀fún wa délẹ̀ ní.
Lágbára Ọlọ́run.
Ẹ mò ń wo program ọkọ̀ kan ló ti ẹ̀ pa mí lẹ́kùn tó ní ẹni òkòkò camouflage ní kọ́lọ́pàá má dẹ̀ fẹ́ ní ẹ̀ kí sọ́jà má fẹ́ ní ẹ̀. Mo ní ah lọ́rùn wọ́n á rántí pé Lẹ́kọ̀ọ́ tó bá wọ camouflage sójà, you are dead.
Wọ́n ti bà nǹkan jẹ́. Ah, yeah. Wọ̀ camouflage. Wọ́n ná tí ẹ bàjẹ́.
You are dead.
Wọ́n ná tí ẹ bàjẹ́.
Ṣé camouflage tó jẹ́ pé l'Amẹ́ríkà bíi àtọmọdé àtàgbà, everybody ló wọ̀ àti ẹ̀ normal dress.
Wọ́n máa dress ni.
Ẹ ọ̀rẹ́ mi kan ọ̀rẹ́ mi kan Ọ̀rẹ́ mi kan tó tiẹ̀ máa ń wọ̀ bíbà yìí, mo wọ́ọ̀nù ẹ̀jọ́ tó lọ sí Nàìjíríà ìbá 3 years ago, mo ní tán bá mú ẹ.
Wọ́n ti affect àwọn ọmọ gan. Kó má lọ ṣe mistake. Kó má lọ gbàgbéra.
Ah, mo sọ fún kó má, mo ní kó má gbàgbé ara ẹ o. Tó bá lọ gbàgbé ara ẹ, tó bá ṣe mistake, tó bá wọ camouflage dé Nàìjíríà.
Bàbá problem nìyẹn. Problem gidi. Bàbá problem nìyẹn.
Wọ́n á lu tiẹ̀ bàjẹ́. So ẹ rí i pé gbogbo politics wọn bọ́ ti ń pè ẹ̀ gan, ẹ rí i pé ó ti ń jọ bí ẹni pé Nàìjíríà ti pé already.
Politics ẹ̀ bá ní.
Who is that?
Bẹ́ẹ̀ni. Ẹ rí game tó play fún Wike ni.
Wọ́n tì síwájú.
Orí Wike ò mà gbé, orí Wike ò mà gbé mà ní.
Wọ́n tì síwájú ni.
Wike gbé.
Tambuwal ya lọ support Àtíkù. Àwọn tó mọ tó ń ṣe.
Ní Tambuwal tó fẹ́ torí ẹ̀ kú ní about 3 years ago àbí 4 years ago.
Kò.
Ẹ̀ torí ẹ̀ àwọn Fúlàní yẹn gbọ́n, wọ́n gbọ́n tó jẹ́ wípé tó kàn máa ń dùn mí ni pé in fact káfẹ́ sọ pé àwọn.
So Ẹ mọ̀ pé àwọn ọmọ bọ́ yẹn ń play politics now, ṣèbí mugun làwọn àwọn tọ̀dọ̀ tiwa.
Ah, bàbá ńlá mugu ni wọn ò pẹ̀lú gbogbo tó tiẹ̀ ń ṣẹlẹ̀ yìí ó tiẹ̀. In fact, pé àwọn ọmọ APC candidate yìí gan bá pé gan báyìí, ó tiẹ̀ kán mọ̀ ẹ́ pé wọ́n tún ti fẹ́ wọ́n náà ti tó àwọn kìíní kan Ahmad Lawan sáàárín wọn ìgbé.
Ahmad Lawan yẹn ló máa fẹ́ lò, kò sọ́gbọ́n ẹ̀. Because wọ́n máa fẹ́ lo north àti sí north ni wọ́n máa fẹ́ ṣe north sí north ni.
So that minute báyìí ní primary wọn á kàn pé tó kà wọ́n jáde.
So idiot làwọn tọ̀dọ̀ tiwa tá à ń sọ fún wọn pé kò lè work, tán ní tán ló máa work.
Láíláí.
Idiot ni wọ́n ni.
Ó tiẹ̀ nígbà tó náà ti kù wọlé ní Saturday báyìí, inú mi bẹ̀rẹ̀ sí dùn, mo celebrate jẹ́ pé.
Yeah, you're quite right. Yeah, ẹ̀gbọ́n mi Amakin.
Mo ní àpẹẹrẹ pé
Tinubu ò ní any choice, ó máa fall back ni, kò ní choice because wọ́n máa mess it up níbi tó ń lọ yẹn, wọ́n máa mess it up. So nígbà tó bá lè mess irú MKO Abiola, ó dà pé àwọn èèyàn mọ̀ wọ́n mọ power tó MKO Abiola ní lọ́wọ́ nígbà tí Abiola wà láyé. Kọ́lọ́n bá wa fọ̀wọ́n kẹ́ bàbá yẹn. Abiola tó yẹ pé tó bá gbé private jet ẹ̀, orí air ló ti máa sọ fún Amẹ́ríkà pé kó ṣí air space fóun. Abiola tó ń wọ̀ lóyè tó ní passport, MKO Abiola kò ní passport tó bá wọ̀ lóyè.
Ẹ̀ẹ́n, ṣé nígbà yẹ?
Bẹ́ẹ̀ni, MKO.
Ó ga ọ́, ìtúbọ̀ yẹn rí ṣá.
Ah, MKO ó ń bọ̀ lórí trip kan, wọ́n ń béèrè passport ẹ̀, ó ń sọ fún, ó ń béèrè lọ́wọ́ ẹni yẹn pé ó ti bá Queen jẹun rí ṣá. Ó bi immigration officer yẹn pé wọ́n mú bọ̀ pé ó ti bá Queen jẹun rí. Meeting tóun lọ nísìn tó bá meet ẹ̀pẹ́rín, wọ́n lọ́n fọ́run kí bàbá yẹn.
Ah, ó ga ọ́.
Ìyẹn nìyẹn kan ṣàwá ń sọ nísìn pé òun máa Ahmad Lawan lọ́ máa lọ, wọ́n máa ní kí wọ́n lọ kọ́ lọ concession ní gbogbo àwọn north yẹn, wọ́n máa gbá gbogbo wọn sẹ́gbẹ̀ẹ́ nísìn. Ẹni ẹ̀rọ kọ́lọ̀ fún alẹ́ mi gbogbo àwọn akọ́kọ́ máa rí gbogbo ẹ̀wò team ni káwa máa bá tiwa lọ ni.
Ṣé wọn ò ní postpone lẹ́sẹ̀ gan ní Saturday báyìí?
Kí ni ẹni ṣe pẹ̀lú àwa bá wọn kọ́ postpone ẹ̀, problem tí wọ́n nìyẹn. So
Ọjọ́ dẹ̀ ni kò ní kankan ti pẹ̀lú àwọn.
Problem tí wọ́n nìyẹn. It's a messed up country.
Gbà tán náà ti kú wọlé
Ẹ má bínú, mo ń try láti put things together ní wọ́n wà lélẹ̀. So Àtìkù náà fẹ́ wá unite Nàìjíríà, kó lọ unite àwọn family ẹ̀, kó má unite Nàìjíríà, kó lọ unite family ẹ̀.
Àwọn tó rí wọn ò pé.
Messed up country. Ẹ ṣé gan ni.
Ẹ máa bẹ́tò lẹ́sẹ̀ mẹ́lòmíì láàyè.
All right then. Ẹ ṣé gan ni, thank you. Nọ́mbà méjèèjì náà là ń lò, so fún àǹfààní tí ah ok, máa ní láti stop Koiki Media yìí lórí Instagram so that in case táwọn èèyàn bá fẹ́ pè sórí yẹn. Ẹ jẹ́ àtúpadà lọ sí mọ̀ fáwọn Amẹ́ríkà náà ló máa wà wake mọ́, àwọn tí Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ máa fẹ́ jí báyìí. Hello, Mr. Idowu, ẹ rà sà.
Mr. Koiki, ẹ kú iṣẹ́.
Èmi nìyẹn, èmi nìyẹn.
Ah, ah. From one program to another program.
Kí la fẹ́ ṣe sí báyìí àbí? Mo ti sùn nígbà máa délé ní ọ̀dọ̀ àwọn Biafra bí jẹrẹsì tán báyìí, mo lọ sùn. Ẹ̀ka ti bẹ̀rẹ̀ show Caspo yẹn láti 12 o'clock. Mo máa kọ̀ tají nìkan bíi 1 báyìí. Mo ní mo láti pe Caspo kó má lọ bínú sí mi. Àdẹ̀mọ́ ta fi ń ṣẹ̀yàn, so ìyẹn la ṣe láti rọ́jú ṣe program yẹn.
Ẹ kú iṣẹ́. Ọlọ́run á fi èrè sí gbogbo ẹ̀.
Àmín, àmín, àmín.
I'm really optimistic about the whole thing. I don't want to be a pessimist.
Go ahead.
I'm an optimist.
Okay.
Iṣẹ́ ti rí.
Máa stop it lọ́nà.
Mo wo program kan lẹ́nu. Ní àkíní ẹ̀ ti ṣẹlẹ̀ láti last year. Àwọn èèyàn ní owó ní ọ̀dọ̀ wa yẹn kan tó jẹ́ pé Wọ́n ti ara serious money.
Serious money.
So wọ́n ẹ̀rù wá bà mí pé ah.
Ẹ mọ̀ àwọn tó ń jẹ́nu Nàìjíríà, àwọn tó ń jẹ́nu Nàìjíríà pọ̀, ẹ̀gbọ́n mi. Àwọn tó ń jẹ́nu Nàìjíríà pọ̀ gan.
Ṣé àwọn yẹn lè jẹ́ ká lọ báyìí?
A máa force wọn ni. That's what is going to happen.
People are so ẹ̀rù bà mí nígbà tí mo rí ẹni yẹn Tí mo rí nǹkan tó ń island yẹn náà lọ wà bí àyẹn náà lọ kóra wọn sí.
A máa force wọn ni. Tó Bẹ́ẹ̀ ni.
Ah, lẹ́kọ̀ọ́ yẹn.
Àwọn Àwọn èèyàn lówó gidi, but ẹlòmíì owó tó jẹ́ ní ẹlòmíì owó politics náà ni tọ́kó sí wọn lọ́wọ́. Proxies pọ̀ Nàìjíríà gan-an, ẹ má doubt ẹ o. Ẹni tẹ́ rò pé olówó gidi yẹn, politician kan ló ń fund owó yẹn. Owó burúkú wà nù Nàìjíríà, owó burúkú gidi. So àwọn politicians yẹn ló ń fund ẹ̀, àti church àti mọ́ṣáláṣí àti business holders. Ẹ ní wà surprise.
Ah, Church eléyìí tẹ̀ tún kọ́ church kan, church yẹn mo ò tí ì rí church tó wà ní England àti ibi tó wà expensive to church.
Bó ṣe rí. So there's a lot going on in that country that kò ṣe máa sọ ni.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ because
Kákọ̀ máa educate àwọn èèyàn wa, kọ́ máa educate àwọn èèyàn wa the reason why we need to go. That's all. Kákọ̀ máa educate àwọn èèyàn wa, ká fún wọn ní the reasons why we need to go, and that's the most important thing. So táwọn èèyàn wa bá ti mọ̀ yẹn, it will be easy for them to throw stones at all these evil people when the right time comes. Yeah.
When the right time comes.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, mo kàn sọ pé kí n
All right then. Yeah, it's good to always have these views sometimes, but again, like I said, ó dàbẹ̀ tó fi ẹ bá rántí pé náà ní UK yìí náà, corruption pọ̀ gan-an nígbà tó di pé òfin dé, wọ́n bẹ̀rẹ̀ sí tighten and all that. So olówó tó ń jẹ nínú ìbàjẹ́ òfin jẹ́ kí nǹkan dà. Àwọn èèyàn rò pé Fúlàní nìkan ni. Àìmọye àwọn pedophile tó ń bá ọmọ kéékèèké sùn tó yẹ pọ̀ bẹ́ẹ̀ kí Nàìjíríà dà. Wọ́n dẹ̀ wọ́n pa máa track wọn down because nígbà tá a bá mú saliva ẹ̀ sórí saliva ìtọ́ tó ń tu tí mò ń tú síta yìí, ṣé o mọ̀ pé títọ́ yẹn wọ́n sì lè gba kọ́ gbá yẹ̀pẹ̀ yẹn, kọ́ kó lọ sínú lab, kọ́ analyze ẹ̀, kọ́ mọ̀ pé ìwọ ló ṣiṣẹ́ yẹn, gbogbo àwọn nǹkan kéékèèké yẹn. So ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, thanks so much. Ẹ pẹ́ lómi láyè.
Ẹ kú iṣẹ́, go God bless you, sir.
Ẹ ṣé gan ni, thank you. So it's all about the conversation, nothing to discuss. It's just to receive. Káàbà ti gba call, àdé parí ètò àmà lọ. Èmi kọ́ mo fẹ́ sọ̀rọ̀. I want you to call and just have your own say and let's hear from you. So my push number out more so that people can have the number. Hello, caller. We have a new caller on the line. Ẹ̀gbọ́n sókè.
Hello, Koiki Media.
Ẹ káàbọ̀ sà.
Ẹ wò ẹ Adakun yóò ẹ kú iṣẹ́ takuntakun.
Àmín sà.
Olúwa fún wa ṣe, Olúwa gbé yín o.
Àmín, àmín.
Nǹkan méjì kan mo kàn fẹ́ sáré pé àkíyèsí yín sí. Joe lórúkọ tèmi, Ọládìméjì, Canada mo ti pè mọ́ bẹ́ẹ̀.
All right, sir.
Very good. Ẹ sọ kankan lẹ́ẹ̀kan yẹn, mo bá colleague mi ta wà bí à ń sọ̀rọ̀ lọ́wọ́ lórí tí ọ̀sẹ̀ tó pẹ̀lẹ́ ní tó náà fẹ́ wá unite Nàìjíríà.
Àtíkù.
Òun ló fẹ́ wá ṣẹ̀fà tó ṣẹ̀fẹ̀ wá tanná, òun tó gbé Nàìjíríà sínú òkú ló ṣẹ̀fẹ̀ wá tanná sí Nàìjíríà. Kẹ́ni pé orí wọn ti yí.
Ẹ bá mi ṣàlàyé fáwọn èèyàn wa, kò yé wọn.
Point something billion ní Àtíkù tí wọ́n tó pẹ̀lú Ọbásanjọ́ tí àkọ́kọ́ tó ṣẹlẹ̀. Owó yẹn tó dẹ̀ jẹ́ pé the money was earmarked for electrifying Nigeria. Ẹ̀gbọ́n kan tó sọ nípa pàtó fẹ́ contest the last election, ó ní, "I regret pé we did not do electricity." Wọ́n á bèèrè lọ́wọ́ pé kí ló wá ṣe 16 point something billion yẹn? Ó ní it went down the drain. How can a man of that whatever tó pè ní business man, wọ́n ní how did it go down the drain? Ó ní we pay the contractors fully 100% and they did not. Ṣé àwọn contractors ṣe ghost ni wọ́n ní?
Ẹ ẹgbẹ́ lọ́wọ́ tó ṣe tó
Ẹ̀gbọ́n náà wà.
Tó execute project.
Ẹ̀ wá rí wọn mọ́. Nàìjíríà ò lè béèrè.
Níbo?
Nàìjíríà sílẹ̀ wà
Ọwọ́ ta láti máa bèrè. Everybody ń dákẹ́ ni. Everybody ń dákẹ́ ni.
Ó sànìkan. Well, aside that, just about a week or two ago, mo ṣe fídíò kan. Mo ní pé the issue of Ọba in Yorùbá land is a symbol of slavery. Àwọn èèyàn ń pè mí, wọ́n ní kíní mo mí, mo dẹ̀ ṣàlàyé fún ẹ pé gbogbo nǹkan tí Yorùbá ń ṣe ní gbogbo nǹkan tá à ń ṣe in our life is about slavery. Ọ̀gá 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 sà ọ̀gá sà throughout ní slavery ní and we are comfortable. Òyìnbó wà rà wá mọ́, àwa fúnra wa là ń tara wa fún. Àwọn ọba wa dẹ̀ wá ń tà wá fún Fúlàní àgé.
Wọ́n ń tà wá fún Fúlàní.
Àwọn ọba wa ṣẹ̀ wá bẹ̀ sí tà wá fún bàtà ọ̀rẹ́ òyìnbó tà wá fún wọn, wọ́n wá bẹ̀ sí tà wá fún Fúlàní. Is it not shameful? Nígbà tí ọba Ṣakí tó ń dúpẹ́ lọ́wọ́ Buratai tó fún ní oyè, tó fún ní Jagunmólú of Ṣakí, torí pé ó pa gbogbo àwọn Yorùbá dànù. Tó jẹ́ pé òun ló ṣe bọ́ ṣe lọ gba ilé ẹ̀ṣin fún Ìgbòho jẹ́ tó fẹ́ pa ẹni lẹ́ni tó tún tẹ̀lé dé Republic of Benin ní ọba Ṣakí ṣẹ̀ wá fún lóyè láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣe ni pé Ọmọ àlè ni.
Pé wàhálà ti dé.
Àwọn kan wá sọ pé àìkéyàn má rí ọba fín. Mo ní kí ló jẹ́ ọba? Èmi ò mọ̀, mi ò mọ̀, kò ní meaning. Ọba ò ní meaning Nàìjíríà, Yorùbá land kò ní meaning. It's so meaningless because it's a symbol of slavery. Àwọn èèyàn wa, ẹrú ẹrú bí ẹrú bí ẹrú bí ẹrú ni. Well, aside that, sir, I want to ask you this, my dear brother.
Yes.
The issue of Yoruba, our agitation for our freedom. Mi ò tí ì ríbi tí ọmọ máa sọ pé òun ò fẹ́ freedom. Mi ò tí ì gbọ́ rí. Àfọ àwọn ọmọ Yorùbá, ọmọ àlè Yorùbá kan lọ́wọ́ kí àwọn ò fẹ́ freedom. I've never had it before. Now, is it possible to have the Yoruba nation straight without referendum? How is that possible?
How is that going to be possible? Okay. Èèyàn kan náà ń béèrè nísìn náà lórí YouTube, but màá dáhùn ẹ̀ nísìn, ẹ máa sọ̀rọ̀ lọ, tẹ́ bá ti máa sọ̀rọ̀ nísìn.
Because nǹkan tèmi rí sí ọ̀rọ̀ referendum ni pé in a working country, kì í ṣe bí zoo Nàìjíríà náà anyway. I've lived in so many countries. Gbé ní London yẹn for 9 years, mo gbé London. So, and I know what it is, referendum. Ibi tá a wà yìí náà ní Quebec. Ní Quebec.
Okay. Ẹ jẹ́ ká jọ ṣe analysis yẹn nísìn lórí ọ̀rọ̀ referendum or no referendum. Before that, ẹ jẹ́ kí n sáré sọ fáwọn èèyàn wa pé ní the last program tí ìyá Onítìrí tí wọ́n jáde, wọ́n náà máa need the support gbogbo ọmọ Yorùbá. A lè post kìíní ẹ̀ lórí, máa post ẹ̀, but not with the link of the same Òmìnira, because mo try lánàá lórí YouTube, lórí Facebook, wọ́n gbà dànù. So, but màá try láti show ẹ̀ lórí screen fáwọn èèyàn wa. Mo ń prepare lọ́wọ́ nísìn, so fún àwọn tó bá fẹ́ support wọn. Now, lórí ọ̀rọ̀ referendum tẹ́ ń sọ yẹn nísìn, the reason we don't need a referendum is we are running with a country that will not give that referendum on a legitimate reasons. Ẹ gbọ́ mi dáadáa. If we should push for referendum, Yoruba people will fail and we will be trapped back again. So we must not, at the beginning we thought a referendum would be the best option. United Nations is not going to come and give any referendum until there's anarchy. Our people don't want anarchy, but we can force a situation where should the declaration happen now, as an example, and then the government wants to take a position to come and enforce what we call their own security mechanism on us. But because we have already made that declaration, then the world will then intervene. Then they cannot come and tell we should come and do referendum. It will now become, okay, how do you want us to partition this country and carve it out and then make sure that the people that are not Yoruba among us are protected? Because we won't want a situation where people will be killing Hausas or other ethnic groups inside the Yoruba land. Should we say we want to go and do referendum, right? That referendum must be done by United Nations. United Nations don't ṣe referendum. I don't think people understand that. Kò ń ṣe Nigerian government ló máa give ultimatum for referendum. United Nations, tẹ́ bá lọ follow referendum tó ti ṣe ní Sudan.
Mo follow it dáadáa. Mo follow the South Sudan.
So, and the reason tó ṣe dé stage yẹn ni pé ó ti dé stage of anarchy. Àwọn ò tí dé stage of anarchy, but there is indication that Nigeria as a failed country is moving into the anarchy stage, not because of the Yoruba Nation movement. It's moving into anarchy because of the insecurity itself is an anarchy stage.
So many
And I don't think when people say Koiki wọ́n ló fẹ́ gbógun wá, I don't understand. I don't think people understand that. Níjẹta nísìnyí tó di jẹta ní Kaba nílẹ̀ Yorùbá ní Kogi, there was a bomb blast. Ẹlòmíì ò tẹ̀ gbọ́ news kankan mọ́ tó ń lọ mọ́ nílẹ̀ Yorùbá nísìnyí.
Ẹ̀gbọ́n ọmọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Because there's so much bad news coming out. But nílẹ̀ Yorùbá, bomb blast, that is a stage of anarchy. Anarchy in the sense that our people cannot go out on a free will. So a referendum will literally lock us back into Nigeria. And we don't have any reason to be part of Nigeria. Nigeria has already expired, even after A failed coup after the independence of where we have a regional government. Nigeria ti fail láti bẹ̀ yẹn, number one. Ìdí tí gbogbo wa ò ṣe lè sọ pé fail too much nígbà yẹn ni pé a lot of the Yorubas were still hoping and thinking that we can bring it back, and that's why the continuation of Nigeria occurred up to where the military started taking up Nigeria and using the coup, and that's why tí bá dé fìlà yìí nísìnyí, ọmọ Koiki a lè dé fìlà ní Nigeria. So the military literally created fear in us. They now made a Maradona, ah, MKO, we will let you go and contest in 1993. But at the back, they knew that they were not going to give him that power because the West knew that moment a brilliant man like Abiola, a chartered accountant that finished at Glasgow University, he said a lot of things that the Western world would not want him to execute during his campaign. But he was thinking that he can do it with his own influence around the globe. The election was peaceful. The Yoruba voted, the Igbo voted, the Hausa voted, the Itsekiri voted for him. There was now message from around the world from the evil people. Tẹ́ bá gbé agbára fún Abiola, ó máa dá nǹkan padà, ó máa change the dynamic, ó máa change the situation. The election was nullified by olórí burúkú, the bastard, ọmọ àlè tó yẹ pé ó máa rí Yorùbá kó tó kú. I'm talking about Babangida, the same man that killed Dele Giwa with a letter. I don't think people know what letter bomb means in 1986. So what we are trying to say now is we know that the system that we are currently in will not give a legitimate reason for us to be asking for referendum. So we are going to go straight exit. It's going to be very, it will create a lot of impression in the back of the people that that cannot happen. But eventually, that's why I said we should prepare for the worst case scenario.
Yeah, that's just it. That's just
Worst case scenario, worst case scenario, whatever anybody can think of the worst case scenario, I don't want to say it, just let us think about it. Worst case scenario, and we have to be very brave, we have to be frank about it. As much as Because if we are saying that we don't want the worst case scenario, then 10 years from now we're still going to be shouting Yoruba Nation.
That's right. Definitely.
Yeah.
Definitely.
Ìyẹn làwọn kan ṣe ń sọ pé kò lè bọ́ sí because they are looking at it as it's going to be a very difficult situation to come out of Nigeria. Yeah.
My colleague want to.
Yes, ẹ go ahead. Ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Koiki, ẹ káalẹ́ sà.
Ẹ̀gbọ́n mi, ẹ káàárọ̀ lọ́dọ̀ tiwa, ẹ káàárọ̀ lọ́dọ̀ tiyín.
Yes, sir.
Yeah.
Ẹ ń tí èmi rí sí gbogbo nǹkan tí ẹ sọ àti nǹkan tí daddy wa tán lè ní pé ṣé rí tá a bá lọ fún referendum yẹn, àwọn people máa make sure pé ọ̀tá Yorùbá sí tí wọ́n bá bọ́gà yẹn lè ń parí referendum yẹn báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa gbé law jáde. So the first law they will pass that nobody should go for anything like a referendum or petition or anything, just to lock the Yorubas down. Sir, and to lock the Igbo down. This is what I believe that they will do.
Yeah. Even it's going to take a while before United Nations can even come and give us a referendum if there's no anarchy. Yes, akọ̀nọ́mọ́kàn. Ṣẹ́rí tá a bá declare àti force United Nations to do what we want. But tá a bá ṣì ń dúró pé ká sọ fún United Nations ká máa plead ẹ̀ wọ́n pa ẹ̀ wọ́n mọ̀ wọ́n pa wá náà. But tá a bá make a declaration àti force wọn kó wá ṣe the needful after the anarchy start. But nísìnyí United Nations will say, "Okay, yes, a mọ̀ pé fẹ́ lọ, we understand pé fẹ́ lọ, but a sì máa gbé yẹ̀wò." Àwọn ò fẹ́ jẹ́ kí anybody gbé yẹ̀wò mọ́. We've got the numbers now to back it up, which is the 5 million. Tó bá tẹ̀lé pé àti rí 5 million kan, ṣe lè máa sọ pé okay, àìtí the number, because 5 million show pé we are ready to go.
That's it.
And that in itself is as a powerful tool that we can push.
There is something that I don't understand. With this United Nations of 18 Koiki. This issue of the United Nations, I felt very bad because when the whole problem was happening in Southern Sudan, when they wanted to leave Sudan, there was a lot of anarchy. Almost 2 million people were killed. Before United Nations now decided now to set up the At the end of
Ṣé ń gbọ́? Ṣé àwa máa ṣáwa láti wá dúró kọ́ pa 2 million kó tó wá ṣe referendum? A lè afford ẹ̀mí jẹ́ àwa lógún, a dẹ̀ lè allow kí wọ́n pa àwọn èèyàn wa. Ẹ̀gbọ́n kọ̀tà yìí náà sọ 2 million, after tó pa 2 million lọ́sọ̀ wá ṣe referendum. So better ká declare, ká force the system ẹ̀, ká force ẹ̀ shut down.
Nǹkan tó ṣẹlẹ̀ ní Rwanda gbà yẹn náà nìyẹn. They allow people to kill each other before kan tó wá. Why should it be like that? This is even though the people that are dying in they are not they quantify.
Ẹ hold on, ẹ jẹ́ ká gbọ́ another person bí ẹ má lọ. Ẹ mute the background, Mr. Tèmítọ́pẹ́. Ẹ lè máa gbóra yín lórí TV. Ẹ mute, ẹ mute. Kò ń ṣẹ̀yìn ẹ ní Canada. Ẹ jẹ́ ká gbọ́ bí àwọn náà another view tó fi fún wa. Ẹ gbọ́ àyẹ̀dẹ̀ tó pè láti UK. Ẹ mute TV yín pátápátá. Ẹ mute TV yẹn, ó sì ń fade. Ẹ mute ẹ pátápátá ni. A máa gbọ́ yín lórí tẹlifóònù.
Good morning, my brother in truth. Good morning, White Lion.
Good morning. Bí ẹni kan tẹ fẹ́ add mọ́ nǹkan tá a jọ ń sọ pẹ̀lú àwọn ti Canada, à ń gbọ́ yín.
Yes. My urgency on the issue that you're discussing with the person from Canada is that we can't be stupid over and over again. Eh? Àwọn tó jẹ́ bàbá bàbá ńlá wa, wọ́n ti tà wá. In those generations gone. Now, àwa tá a jẹ́ generation yìí, we have learned after being exposed in the Western world as to what really went down back in those days. So báwo la tún ṣe máa lajú wa kí tàlùbọ́ kó sí? You can't secede what is already your birthright for an outsider to come and call a referendum on what is already yours. This is why I keep saying it's like we are talking from a weak point. Like, à ń sọ̀rọ̀ bí ẹni pé ó dà pé àwa gan kọ́ la nílẹ̀. Àbí báwo ni onílé, báwo ló ṣe máa lọ pe àlejò pé kó wá bá ẹ dá sẹ́jọ́ ọ̀rọ̀ ilé ẹ̀? It doesn't make sense. So nǹkan tó fi bò wá lójú is very simple. 100 years ago, they signed contract with the so-called Obas, betrayers of Yoruba land, to run the affairs of the Yoruba land and its people for 100 years, which is the amalgamation that lasted 1914 to 2014. 100 years yet to one lapse. What should they have done is expose everyone to what has happened and let us decide if we want to carry on as part of Nigeria in 2014, which never happened. Whereas before 2014, I won't prepare for the outcome of what could happen, which was why they created the fraudulent 1999 constitution to move power away totally from the Yoruba people. Wọ́n dẹ̀ gbé sọ́wọ́ north. Wọ́n change the capital, wọ́n change ẹ̀ sí Abuja. Whereas we are just sleeping. Akọ̀ ń tòrùn gbé. Now, àwọn tó yẹ kó defend wa tó jẹ́ àwọn bàbá ńlá wa, wọ́n mọ̀ sí i.e. àwọn ọba yìí.
Àwọn ló lè.
Ẹ̀hẹ̀, àwọn ọba yìí. So they've been paying owó ṣàkọọ́lẹ̀ wa on suffer àwọn ọba yìí constant. Look at them driving around your Rolls Royce, private jets. Ọba wo ló ń ṣerú ẹ̀ tẹ́lẹ̀? Àwọn owó ṣàkọọ́lẹ̀ tó ń san fún wọn to carry on with this fraud, òun nìyẹn. That's why none of them would come out and speak out. So it is upon us now, Baba. As ìyá onítìrí bó ṣe sọ yẹn, Nigeria as a country tó sọ yẹn, it's a name of a company. And we are not stocks, Baba. We are human beings, ẹ̀jẹ̀ ń ràn lára wa. So we are not stupid no longer. So let us claim back our birthrights. And how do you do that? You don't go and beg the people that enslave you. The United Nations is made of
Àwa tó bí 50 to 60.
Those that sat down and cut the whole of Africa into pieces. They just changed name.
Program kan lórí kìíní yẹn. Nígbà tí àwa Africa, especially mi ò tiẹ̀, because I'm not even going to talk about Africa. I want to talk about Nigeria.
Kẹtó sọ yẹn, ẹ jẹ́ ká jọ, ẹ jẹ́ kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí Dr. Bola sọ níjọ́ Wednesday. I bought Tracy a bit more about this referendum. Let's listen to it. Ẹ má lọ.
Religious sect yẹn bíi Islamic sect ni wọ́n, Muslim ni most of them, and that is what is present. Kí tiẹ̀ ní This one,
Pakistan. Pakistan.
Pakistan, thank you, sir.
India is Hindu.
Yeah, ẹ ṣé sir. Then India, Hinduism ni àwọn practice àti other religions bíi Buddhism. So òyìnbó rí pé àwọn kan kó wọn jọ ni, they are not together, even though wọ́n ní cultural things tó common láàrin wọn, they are the same, but because of that religion, wọ́n split wọn, wọ́n partition wọn. The only problem tó jáde ńgbà yẹn ò ní pé àwọn èèyàn tó ń wà ní Pakistan tó ní pé tó jẹ́ Christian àbí other sect, wọ́n láti sá. Àwọn tó wà ní ti India náà tó ń fi pé Muslim ni wọ́n, ẹ̀rù bà wọ́n bóyá ìwàhálà máa wà. But in our case, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ nígbà táwa ní independence 1960 yẹn, ó yẹ ká jẹ́ káwọn òyìnbó kan partition wa back sí south and north. So òyìnbó fi ọwọ́ sí ká wà together. Gbogbo àwọn tó ń sọ pé òyìnbó kọ́ ló fi wá sí ibi tá a wà yìí, inú báńdì, àwa la fi ra wa sí, torí a ní choice nígbà yẹn. Ṣé wá rí referendum tí gbogbo èèyàn pariwo yìí tán ṣe, tán gbé lọ sí court? It's a frivolous case ni, torí referendum is not from the court, it's from the people. Àwọn èèyàn náà máa sọ pé a fẹ́ ṣe nǹkan báyìí. So the legislators wọ́n á wá fi sínú ballot box, I mean ballot papers, pé kán choose yes or no. Àwa ò ní láti choose yes Torí pé ní time tí Buhari ti actually, ọ̀rọ̀ Yorùbá kò ń ṣe náà, kò ń ṣe ìgbà tí Buhari bọ́ síbẹ̀ ní ọ̀dà, but Buhari ni catalyst to destroy the union of Yorùbá with Nigeria.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n fẹ́, ẹ ní sùúrù, ẹ má ti sọ̀rọ̀ ẹ gbọ́ kan tó ń sọ sílẹ̀.
Nígbà tí government tí wọ́n pa àwọn Yorùbá, tí wọ́n kó àwọn non-Nigerians, tán kó wọn lọ sí South West, tán pa àwọn èèyàn wa, because máa dúró lórí South West nìkan. President Nigeria, President Buhari, òun ló lọ sí Egypt tó lọ make singular kí ni, ó ṣàlọ make pé anybody ni kó wá sí Nigeria, anybody tó bá fẹ́ wá, which is not allowed, torí Senate àwọn náà máa ń.
So mo ti pause ẹ̀ nísìn. So mo kàn fẹ́ buttress again tó máa padà sọ́dọ̀ yín ní Canada nísìn. Ẹ̀gbọ́n kan tí Dr. Bola sọ níbẹ̀ yẹn, she is explaining the reason why we should not even think about a referendum, which is what a lot of people are still thinking that ṣé referendum la ṣì need ni or a straight exit. So ẹ jẹ́ n wá sí ọ̀dọ̀ yín ní Canada ká tó tún wá sí ọ̀dọ̀ yín tí ó wà ní line wa ní UK.
Thank you. Thank you, Dr. Madam ní orúkọ yìí, Dr.
Dr. Bola, àwọn ni mo kàn play orí YouTube, mo ti play yẹn o, èyí tí wọ́n ti ṣe ní mo play o. Yeah.
Ẹ mọ ẹni kan tí ẹ mọ kan tó sọ yẹn.
Yes.
Nǹkan tí wọ́n sọ yẹn, mo fẹ́ buttress nǹkan tó ń sọ. That woman is a ti ṣe mistake yẹn. Mistake yẹn ni wá tipẹ́tipẹ́. The issue of India, àwọn Indians, wọ́n, they are very clever. Táwọn mi yẹn, èmi gbé, mo gbé ní India for 6.5 years. Nígbà tí India fẹ́ gba independence ní 1947, August 1947, because of their religion differences, àwọn ti Pakistan, they were together then. Wọ́n refuse, wọ́n ní àwọn ò ní gbà, wọ́n fẹ́ lọ. Wọ́n dẹ̀ make sure pé Ali Jinnah fought for them. That was the father of Pakistan then. Wọ́n dẹ̀ decide láti lọ. Mahatma Gandhi ó insist pé wọ́n gbọ́dọ̀ wà together, but Lord, I forgot the name of that man. He was the general, whatever, the governor of India then, the British man, Lord somebody. Only nígbà tó rí pé the problem was too much, the agitation was too much, ó advise Mahatma Gandhi pé, okay, let these people, if they want to go, let them go. But Mahatma Gandhi still wanted them to be together. But because of their religious differences, the people from Pakistan wọ́n ní no, wọ́n láti lọ. So on the same day, they got their independence on the same day. So Pakistan lọ, then India náà wá lọ. So you see the problem we have in Nigeria today, tó bá jẹ́ pé nǹkan tá a ti solve nígbà yẹn, the religion problem ni is not, it could not have come this far. Tá bá jẹ́ pé àwa Yorùbá ti decide nígbà yẹn pé we want to be on our own, the useless amalgamation.
So but now, yeah, having said that, àwa náà fúnra wa today, we need to be fully united. Because of padà àtẹnudẹ alátẹnujẹ ta ní síbi àwọn leader irọ́ ta ní síbi àwọn tó pera wọn ní ọba tí wọn kan tó jẹ́ ọba, ọba tí ò ní níbi àwọn ló wá ba everything yẹn fún wa. If we all Yorùbá all over the world, we are millions all over the world, millions in Yorùbá, tá a bá decide pé now enough is enough, tí ẹnu wa bá dẹ̀, tá a bá dẹ̀ decide gbogbo wa, it will be easy. Even the referendum of 18 tá a sọ̀rọ̀ yẹn, à ní ní ìdí ẹ̀.
Ọ̀dà.
You see, ah, ní ìdí ẹ̀. But the problem is our people, they are so stupid. Wọ́n lọ kàwé, ìwé wèrè tí wọ́n kà, tí wọ́n gbé AK-47 tẹ́ tó bá ka PhD, á tún ká fórí ẹ̀dá. Kò ní meaning. Alákàwé àdẹ̀lú ọpọlọ ìwé yẹn ká mọ the right thing to do. Nígbà tó ń kọ 99 constitution, 99 constitution, àwọn ìbọn 30 people kọ̀ọ̀kan, wọ́n ní "We the people of Nigeria." Àwọn adẹ̀ ní professors, wọ́n dẹ̀ ní doctors, gbogbo tó ń gbéra wọn ní kíni, adẹ̀ ní gbogbo barrister tó ní ilẹ̀ Yorùbá. Wọn ò dẹ̀ question kíní yẹn.
Wọ́n challenge ẹ̀, but gbogbo wọn ṣẹ̀ wá ń challenge ẹ̀ díẹ̀díẹ̀ nísìn. Ẹ jẹ́ kí ó dàn pé Dr. Ẹ̀gbọ́n mi ní UK fi sọ̀rọ̀ lórí.
I listened to that lady carefully, and I think the genesis of our problem is the British, which we all understand and is clear to everyone
Ẹ ṣé gan, Mr. Frank Dudu, for the super chat. Yeah, mo ń gbọ́ yín, ẹ̀gbọ́n mi, ẹ máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀.
Let me make something clear now. Àtìgbà tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta, kí ni àwọn ará British ṣe? Ọ̀rọ̀ Catriona Laing wá. They are now in full operation and full control of governance in Nigeria. Indirectly. Now, you see all these our leaders they are going to report to her. Ṣebí kan ló sì lọ jẹ breakfast pẹ̀lú ẹ̀ tẹ post sórí WhatsApp profile. I read what's his name went to Catriona Laing.
Yeah, màá pull it out nísìn. Yeah.
Exactly. You ask yourself, why are they going to see her? Are we still under colony? The answer to that is yes. We never left the colony. So the colonizer left the Fulani Empire. They gave them the power to carry on ruling and reporting direct to British. Now, wọ́n wá rí i pé àwa tá a nílẹ̀ àti tají. Bá ṣe tají sí, wọ́n dẹ̀ mọ̀ bá máa béèrè fẹ́tọ̀ wa. Now, kí ló ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí ní trooping. They are encouraging everyone to go and vote on a fraudulent constitution which they helped create, which they handed to the Fulani to cover our eyes yet again. So àti wá tají sí yẹn sìn, wọ́n dẹ̀ mọ̀ pé generation tá a wà yìí, kò sí irọ́ táwọn fẹ́ pa tá a mọ̀ because everything is now online. So how do you do that? Ni mo ṣe máa sọ̀rọ̀ padà sí ti UK nsìn. You see a lot of laws are changing in the UK right now. Torí tí yín ni o. They are trying to take human rights. They are trying to knock that off. Boris is trying to knock human rights off and create what is called English Bill of Rights. Now, as you being treated as fairly, being held in criminal courts and things like that, kò ní sí yẹn mọ́. Òfin UK ló máa deal pẹ̀lú individual person. Why are they doing all of this? Tá bá gbẹ́jọ́ wa lọ sí ICC nsìn, if you don't know, I will já ẹ sí. At the moment now, the entire Europe is operating on emergency kí ló ṣe ń pè, rule. Emergency rule. Kí ni Boris Johnson ṣe ń gbà tó ọkọ̀ wọlé? Ó shut down parliament, ó prorogue parliament, right? He prorogued parliament. It's never been done before. Why did he do that? Because he needed that power to act as a dictator. Now, ẹgbẹ́ ẹjọ́ tá a bá gbé lọ sí any court in the whole world right now, they lay down the foundation of court system that they will never let it work in our favor. So we cannot allow the mistake to happen pé à lọ court lọ fight our own birthright. That means we have succeeded our own rights to these people in a First place for us to go and argue it in the court. So whatever the court then decide on the basis of these colonizers, you will have to accept it for another 100 years, if not forever. So how do we get out of it? Ah, my brother Koiki, I hope it doesn't get brutal like you always say, but we know all road leads to that, whether we like it or not. Wọ́n fi ń wọ̀n wá bọ́n ṣe ń kó nǹkan ọjà wọlé constantly. Wọ́n ń ṣe kòròkòrò sí wa lójú, wọ́n ti border wa pa, ààrùn jẹjẹ. Wọ́n tún wá ń pa àwọn tó ń jẹ́ farmers wa, wọ́n pa wọ́n ká má lè róúnjẹ jẹ. Economically, wọ́n cripple wa. Wọ́n ṣí border north kí gbogbo àwọn àwọn tó máa jàjà wọn pé kó máa wọlé.
Terrorist. Kó Wọlé.
Tourist báwo?
No, mo ní terrorist, terrorist ni mo sọ, terrorist kẹ.
Sorry, Terrorist. Àwọn tó máa jàjà wọn lọ́kọ́ wọlé gbogbo lockdown yẹn.
Àwọn Jihadists, yeah.
To tell you that there is no sickness out there killing nobody, my brother. Let's say it loud and clear. It's the elephant in the room right now. They did all that lockdown láti fi move gbogbo àwọn nǹkan tó fẹ́ move ni. So that ojú kankan ò ní sí lára wọn. Gbogbo àwọn terrorist flight tó ń wọlé káàkiri níbi tó fẹ́ fi wọ́n sí, wọn ò fẹ́ kó jú wà lára wọn ni, so that wọn ò ní lè máa question wọn lọ́sẹ̀ lock everybody down. Àìsàn wo ló ń pààyàn? Ṣé kí n tí wàá ja yín sí?
À ń gbọ́.
Tó bá gba DNA lára èèyàn, do you know that wọ́n lè track èèyàn pẹ̀lú DNA èèyàn? Wherever you are all over the world, wọ́n lè track ẹ pẹ̀lú DNA. Àwọn èèyàn dẹ̀ lọ ń ṣe test, wọ́n lọ ṣe test orí burúkú kan. Nígbà tí kò ń ṣe para èèyàn sick, wọ́n ní kó lọ máa ṣe test. Wọ́n ń gba itọ́ lẹ́nu àwọn èèyàn, wọ́n ń gba DNA àwọn èèyàn, store ẹ̀. Oríṣiríṣi ń ṣẹlẹ̀ tí táwọn èèyàn
Ẹ mọ̀ pé bẹ́tẹ̀ ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí, mo kàn tẹ̀ lọ sórí péjì UK government, UK Nigeria. I'm sure pé tẹ́ bá wò mí lórí screen, ẹ máa ráwọn images tí mò ń show. This one tí mò ń show nísìnyí, Queen Elizabeth II tours the children's rally on Kaduna. Kaduna tó ń gbóná tó ti kó terrorist wọlé rẹpẹtẹ nísìnyí. Race course with Makama Bida, left, pointing out wooden figures to Her Majesty, and the right, Sardauna of Sokoto during the royal visit to Nigeria in 1956 February. Ṣe rí i pé we've been in problem.
Ó ti pẹ́.
Ọ̀gá o.
Ó ti pẹ́. Do you know that our economy is partly what is running the UK?
Picture yìí, 1956 ní picture tẹ̀ ń wò yìí. The next one eléyìí, Ìbàdàn eléyìí ní nineteen kìíní eléyìí, 1956 náà ní 15th of February, Queen Elizabeth II and Prince Philip wave from an open Land Rover to a crowd of school children, the same school children téèyàn lọ sí school mọ́ nísìn. And all this was because ṣe wá rí i pé argument a máa ń sọ̀rọ̀ lé lórí pé while they were doing all this, ẹ mọ̀ pé gbogbo time yẹn ló ń ṣe engagement ti Lancaster House, 56, 57, but wọ́n mọ̀ pé àwọn ò ní gbàgbára fún wa, wọ́n ò gbé agbára fún bàbá Awólọ́wọ̀. So ọmọ Yorùbá, tí ẹ bá wọn àwọn images yìí tínú yín dùn, these are images that we should be angry with, because nígbà tí wọ́n ń ṣe gbogbo àwòrán yìí nísìnyí táwọn lọ sí Nàìjíríà, Queen was in Nigeria in 1956, they were having meetings there in 1957, 1958, 1959. Wọ́n prepare fún election fún independent, but already wọ́n mọ̀ pé àwọn north làwọn máa gbàgbára fún. Wọ́n wá tó wá gbàgbára fún north tán, ẹ̀rọ wọn àti Babangida ní bíbáyìí. This is Queen and Babangida ní 1989. Òun àti kìnní lélẹ̀, Gowon, olè burúkú, Yakubu Gowon rides with the Queen in 1973.
Mi ì tiẹ̀ mọ̀ pé irú àwọn picture báyẹn exist.
Àwọn picture bá ẹni ò ní kí n tẹ a máa save gbogbo àwọn picture yìí nísìn. These are things that we, èmi náà ṣe ń rí nísìn ni.
This is why I say ó ń ṣe kòròkòrò sí wa lójú.
Ó ga o.
Ṣùgbọ́n ó kàn dàbí ẹni pé iyì àwọn èèyàn wa ò
So gbogbo ẹni tí kò mọ̀, ẹ má bínú ẹ̀gbọ́n mi, so gbogbo ẹni tí kò mọ̀, ṣe rí Sardauna tẹ̀ ń wò pẹ̀lú Queen ní bíbá yìí nísìn. The whole idea is to make sure that they complete the job of making sure that they conquer us.
Of course.
And that's why we are now fighting. And if you don't fight it now, I don't think the next generation will have the strength and energy to fight it.
Nígbà tó ṣe fi pa everybody.
Tó, ẹ ṣé gan ni.
Wọ́n hunger to finish everybody.
Ó dà. Ẹ jẹ́ ká tó fáwọn another set of people láyé. Ẹ ṣé gan ni, both from UK and Canada, for that call. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Let's continue.
Well done.
Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Raising our voice, so
Definitely.
But one thing I'll say before I
Yes, go ahead. Yes, go ahead.
Let's encourage our Baba Lalo. I keep saying it. Ó jẹ́ ká máa fìdí àwọn people iná gbóná lu tiwọn bó ṣe ń fẹ̀mí wa sókè nílùú wa. So what needs to be done is we need to petition our people yìí sí court directly níbí báyìí. So àwọn ìlànà Yorùbá tó wà níbí, let them do it here. Àwọn tó wà ní US náà, let them do it in US as well. And all over Europe. Ká fi case wọn sí court. Once it's in court, kó máa circulate, everybody mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá. Kó dẹ̀ mọ̀ pa fẹ́ bọ́ because wọn ò jẹ́ ká publicize gbogbo nǹkan tá à ń ṣe lórí news so that the world can see it. But if a case is in court, people that have access to court will be able to see it live that there's a case in court. So maybe káwọn náà máa fi ẹ̀mí wọn kọ́ máa fi lá ògùn. Ah, àbí ọ̀ṣà lè wa máa kó wa bí ẹrú lọ títí láéláé níbi tá a pọ́n dé. Ah, kò sí bẹ̀rù mọ́ nǹkan tá a sè sílé tí lè fi jó. Gbogbo èèyàn ti mọ̀ ọ́n sìn, so kò sí bẹ̀rù mọ́. Let us speak, abeg. Ah, ọmọ bros.
Ẹ ṣé gan ni. Thank you so much. Well, these are pictures that I'm sure some of us, I never saw even picture like this before. This is Babangida with Queen. We're still taking calls. Fine, tí ẹ bá sì fẹ́ dá sí. I think we have a call from Dallas. Let's take that call. Ẹ má bínú mọ̀ kẹ́ ti pè lẹ́ẹ̀kan. I miss ẹ̀ ni. Hello, caller láti Dallas. Go ahead.
Yeah, Baba.
Yeah.
Now, we appreciate the analysis àwọn tó ti sọ̀rọ̀ nínú earlier. But kíní kan dùn èmi o, and ó dàbí pé just like the woman said, àwa la intentionally fi ara wa sínú bondage o. You didn't notice something that struggle tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, majority àwọn tó wà ní Nàìjíríà tán support ẹ̀ tán jẹ́ Yorùbá, like they are this so-called academia àtàwọn tán pera wọn ní corporate guys àtàwọn young guys, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, tó ń believe pé àwọn wà a bit okay or somehow. No, okay, let me just say the so-called people that call themselves educated ones ní Nàìjíríà presently. And why? Okay, let me just say the elite generally. Why? The reason is simple. Nigeria is the pot of soup.
Ẹ máa ń sọ bẹ́ẹ̀ all the time.
That is where they are making their money from. There are so many àwọn ìyàwó politicians bíi tó jẹ́ pé some of them, wọ́n ti mú owó, wọ́n ti wá ralé fún wọn, kó àwọn ọmọ wọn sígbẹ́, kó gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ṣe wà ẹ́, most of them, wọ́n ní parí lọ́wọ́ ọmọ tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ Nàìjíríà báyìí, wọ́n já dànù. Now, the problem, the situation is, why are we stressing ourselves? What's the problem? If you want to get our nation today, we can get it.
Ẹ jẹ́ ká tó gbọ́ dókítà yẹn díẹ̀ sí i. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí i, one minute, ká tún lè ṣe analysis yẹn lé lórí dáadáa.
So immigration law. In fact, that is impeachable right there. Nigerians ò lè sọ nǹkan kan. So gbogbo nǹkan tá à ń rí yìí kì í ṣe nǹkan tó yẹ pé ó kàn déédéé ṣẹlẹ̀, nǹkan tó plan ni. So ìyẹn ó ti ṣó pé Yorùbá a lè kúrò Nàìjíríà anytime. Torí insecurity, a ní láti save land wa, a ní láti save àwọn èèyàn wa. So President Buhari ò lè save wa. So the union yẹn, ó ti cancel. It's a contract tá a ṣe ìgbà tó win 2015. Contract yẹn, ó dẹ̀ promise pé ó máa protect Yorùbá people, ó máa fáwọn youth wa níṣẹ́. Gbogbo yẹn, ó ti break ẹ̀.
So ẹ̀gbọ́n kan tó sọ ń bẹ̀ yẹn, ẹ
No, yeah. I do understand. I do understand. Chikoki. See, I've said this time without number. Ṣé rí gbogbo ọ̀rọ̀ yìí, ó simple. Are you getting my point? Very, very, very simple. We can get our nation any moment tá a bá fẹ́. Ṣé rí nǹkan ṣe ni pé ẹni ẹ British ni àwọn ló kó wa lẹ́rú, àwọn ló ṣe kíní kan, àwọn problem wọn. British ò ṣe problem wa o. We are the one that have decided to be fools. We are àwa la wá agbára akẹ́kọ̀ọ́ láti wà foolish ni. Kò tí nǹkan ṣé tí wọn náà bá rí ọwọ́ tó bá rí ọwọ́ títí ò ní gé ni.
Òpònú ni wá now. Àwa la foolish now. What is there? All the resources, ṣé máa ń wo analysis máa tán pè ní Dr. Ali yẹn ṣá?
Ah, máa ń gbọ́.
All the resources that is used to run Nigeria is from our side.
I dey keep quiet.
And we are ẹ máa wọ àwọn youth òṣì yẹn o, tó jẹ́ pé ṣé àwọn ò tiẹ̀ ronú ni pé tá bá gba ìlú yìí, there will be jobs.
Àwọn ọ̀rí bẹ́ẹ̀.
There will be a lot of jobs tó jẹ́ pé àwọn kò tiẹ̀ ní lè ṣe, wọ́n ní lè ṣe tán. They will be able to express their God-given talent.
Àwọn youth are think like that, ẹ̀gbọ́n mi.
But what are they after? Buga ṣèjì ẹ̀ ṣèjì bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ máa tẹ̀lé ọba Solomon lọ́jọ́ ọ̀nà dáadáa, máa help àwọn politician, and that is it. Number two, Chief Koiki, ara àwọn elder ta ní ní ilẹ̀ Yorùbá yẹn, they are one of our major problem.
Mo ń gbọ́ yín.
Àwọn Afẹ́nifẹ́re àkó.
Ẹ má bínú, Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ̀gbọ́n mi.
Àwọn bàbá yẹn, honestly, they are our major Look at Ẹ máa wo bàbá Adébánjọ yẹn tó máa sọ sórí ẹ ní 1902, ìgbà tí Queen wá òun tò lọ́wọ́, òun àtàwólọ́wọ̀ àwọn jọ lọ sí kìnnì kan náà ni.
Èmi fẹ́ ṣe tíì ní o. Ẹ máa sọ̀rọ̀ lọ, èmi fẹ́ ṣe mo fẹ́ ṣe tíì ní o.
Ìgbà táwólọ́wọ̀ dé, òun ló kọ́kọ́ jókòó sórí àga, Awólọ́wọ̀ wá dé, wá ní kò dìde. Àwọn ìtàn tí ò ní ní ó ṣe ẹlẹ́njà fún restructuring story de election dé sí i, àtúntẹ̀jì fún restructuring. Ẹ sọ yí pé kan tún gbé election, kan gbéjọba fún Igbo. Ok, wọ́n dẹ̀ tún ti fojú Igbo kún kí sí yìí, ọtún ti dé sí yìí, ọtún ti ń grant tàbí pé they need to change constitution. Ṣé bá kí ló ń ṣe bàbá ìgbìmọ̀? Ṣé wọ́n sọ kí ni problem pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà?
Ẹ̀gbọ́n mi, kí lẹ tẹ rò fún àwọn bàbá yẹn máa sọ nísìn nígbà tí wọ́n ọ̀dẹ̀ gbé fún Ìgbò máa báyìí nísìn?
You don't even know what it's now it's changing now. They should change the constitution before election. What a confused human being. Kí ni problem àwọn bàbá àná? Ṣé ẹ rí Chief Koiki yẹn, ibi tó tí gbogbo àwọn bàbá yìí lóge, ó sọ̀rọ̀ kan earlier lẹ́nu. You know you've always been saying this thing, a máa jà ní, a máa jà ní. Báwo ẹni ẹ má sọ̀rọ̀ àníjà kìíní kan. Bàbá yẹn sọ̀rọ̀ lẹ́nu, ó sọ pé, "Let me not deceive you, we are going to fight." Bàbá yẹn sọ lẹ́nu, bàbá yìí lóge sọ lẹ́nu, we are going to, and it's true.
Bàbá wo ló sọ? Bàbá wo ló sọ bẹ́ẹ̀?
Ayílóge ni.
Ẹ̀ẹ́, ok.
Àbájá Ayílóge, ó sọ lẹ́nu, confirm.
All right.
The thing is that, see, let me tell you, when we declare our nation, we don't wish to fight o. Yoruba will not carry gun and go and fight anybody. We no fight. We are not violent people. And he made an analysis. Ó ní Yorùbá lòun is a fine boy. Òun like party gan, kóun wọ agbádá òun, kóun ra wọ aṣọ òun, kóun máa jẹ party lọ. Ó ní ìgbà tó bá wọ agbádá òun, òun ò fẹ́ kí ní ti tarnish òun, so he will be on his own. He doesn't wanna fight anybody so but kó wá ṣe kẹ́nìkan wá dé, kó wá lọ agbádá yẹn mọ́ lọ́rùn, kó fi fún lọ́rùn. Ah! Ó ní tó bá jó sẹ́jì yẹn, òun máa bú agbádá òun sílẹ̀, òun á wá fún ẹni yẹn, wọ́n á jà one on one. Ó tó máa ṣẹlẹ̀ nìyẹn. By the time we declare our nation, when they come, we give it to them back to back. And let no foolish man begin to tell us that ẹ Yorùbá àṣà ti ní kan jà ní ṣáà ti ṣe kíní kan.
Àṣẹ ń dojú kókó nìyẹn.
Fúlàní ò lè nà wá o.
Àṣẹ ń dojú kókó nìyẹn.
Fúlàní ò lè nà wá o. Ẹ jọ̀ọ́, ẹ má máa jẹ́ àwọn èèyàn wa kẹ́kọ̀ọ́ ń bẹ̀rù dẹ́rù bá. Fúlàní ò lè nà wá o.
Ọ̀nà wa tì.
Ẹgbà yẹn, ẹgbẹ́ kọ́kọ́ gba ẹgbà yẹn gbọ́ o. Ọ̀rọ̀ ẹ̀rù ẹ, wọ́n máa ṣe kinní kan, wọ́n máa ṣe kinní. Ṣé ní ìdèrè ni wá ní ẹnìkan náà lálà òun ní kinní kan, wọ́n wá wá, wọ́n pa everybody.
Níbo?
Ṣé ní bá jẹ́ àwí hands?
Tá máa fò dance wa tó máa fi pa gbogbo wa ni.
And finally, let me tell you, let me, I don't know if you are feared. Àwọn tó ń pè ní directorate yìí, wọ́n tún ti ń release press release kan pé àwọn máa ṣe referendum.
Ẹ jẹ́ káwọn máa ṣe, ẹ máa jẹ́ kó ẹ má dára yín láàmú, ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ kó máa sọ tólúkálukú bá fẹ́, ẹ jẹ́ kó máa ẹ ní láti.
Fúlàní lọ sí court, ó lóun jà fún referendum. Does that make sense? Fúlàní ló ń jà fún referendum.
Ẹ má worry ara yín, ẹ jẹ́ kólúkálukú máa ṣe tó bá fẹ́ ṣe. Ẹ jẹ́ kẹ́lẹ́ mi, ẹ jẹ́ ká tẹ́lẹ̀.
Finally, ẹjọ́ Kí n tó fẹ́ lómi láyè, ẹ jẹ́ kí n sáré sọ dream tèmi rí o.
Ẹ̀yà.
4 months ago ni mo rí dream yìí, so that when it comes to pass, so that everybody can know. Me, I see this thing like 4 months ago. I had a dream.
Tí mo rí ní wọ́n ṣe bí political rally. In fact, it was Seyi Makinde that I saw on the podium. There are millions of people, èrò àtọmọdé àtàgbà, gbogbo wọn, they were listening to him. Àwọn PDP, APC, gbogbo wọn ṣe rally. Then suddenly, mo kàn rí Ìgbòho ni. Ìgbòho kàn wá jẹ́mọ̀ láti bí ìsàlẹ̀ rally yẹn, that like the dance side. Ìgbòho kàn dé ní bí Ìgbòho ṣe dé báyìí. It was somebody that first saw him say, "Ah, Ìgbòho rè." Another person sọ fún another person, "Ìgbòho rè, Ìgbòho rè." Ṣé ẹ rí gbogbo àwọn tó wà níbi rally yẹn? They now turn, wọ́n dẹ̀ back Ṣèyí Mákindé báyìí. They now turn to Ìgbòho, they face Ìgbòho. The next thing máa rí báyìí, mo rí Ìgbòho, Ṣèyí Mákindé ẹ̀mí tiẹ̀ rí mo rí Ìgbòho lórí stage yẹn. You know what is telling, what that is telling me, because that thing will come to pass. You know what is telling me? Time is coming. Ṣé ẹ rí gbogbo wọn dandan tán ṣe bàbá àtọ̀rọ̀lé tó wà lẹ́kọ̀ọ́ yẹn? Ẹ ṣáà jẹ́ kó bá tiẹ̀ lọ. Tó bá ti tẹ́ wálé, tó ti yé yín, tó bá ti tẹ́ wálé, Yorùbá nation will be declared. Gbogbo àwọn tó sì wà ní, tó sì ṣe iyèméjì, tó sì wà ní, tó sì sit on the fence, everybody will fall in line. We are going to get our nation, not even next year, this year. Because I can't see what is holding us again.
Ọ̀dà.
Thank you so much, Chief.
Thank you so much. Aṣẹ̀fẹ̀ wọnú agbami ètò ni, ẹ má bínú gbẹ̀yìn tẹ ẹ ṣé gan ẹ̀gbọ́n mi láti Texas, tẹ yeah, ṣé Texas ló ní ti bá wọn sọ? Yeah, Dallas. Ẹ jẹ́ n pè the next caller. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ni ẹ bá wa dá sí i. Máa dìde nísìnyí, mo ní láti lọ sókè fún one minute láti lọ ease ara mi, but mo fẹ́ kí caller ìwọlé náà ni. Máa dìde nísìnyí, ẹ̀yin lẹ máa take over tí máa fi padà dé. So tẹ bá ń sọ̀rọ̀, lẹ má tún máa ní Mr. Koiki, Mr. Koiki, ọ̀hún tí bá fi padà dé, àwọn èèyàn ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ torí kò ní sẹ́ni response for the next 2 minutes. Go ahead.
Yeah. Ṣé ń gbọ́ mi?
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Mo fẹ́ sọ̀rọ̀ ni. Tẹ̀rí ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tó ní akúrìṣì yẹn, mo sọ̀rọ̀ gan, ẹ̀gbọ́n yẹn ò ṣe mí sí. Because ẹ má ẹ̀ka tanra wa o, èmi tá ń wò yìí. Ìgbà tí mo dá èmi tí mo dá kújá rí. Èmi ná Fúlàní gidi ni wọ́n papọ̀ fún wa báyìí, mo ná flat. Yeah. Because mo rí pé àwọn Fúlàní wọn ò lè òkúta kún wò wọ́n. Àwọn ọ̀dà fún wọn láyè. Ṣẹ́rí wọ́n jẹ́ ẹni tẹ́ pé tó bá gbé wá, tó bá dá padà fún wọn, wọ́n máa sá dànù. Ṣé ń gbọ́ mi? Ṣẹ́rí by now, ó yẹ kí orí àwọn governors, orí àwọn senators, ó yẹ kó ti máa bọ́ sílẹ̀. A ò ní ìdájú fèsì náà báyìí. A bá wọ́n fèsì àwọn ará àdéhùn yẹn by now. Ó yẹ kankan kó ti mú àwọn mẹ́ta governors kúrò kó lè bá serious, because these people, they are the setback nǹkan tá à ń ṣe lọ́wọ́ tá a wà báyìí. Everything ti tutù jù, because àwọn sọ pé à ń tẹ̀lé bẹ́ẹ̀, wọ́n lè wọlé sí wọn lára, wọ́n ń kó ammunition wọlé. Ìdàwọ̀sẹ̀ wọn tó sàn sórí platform wa bí wọ́n ṣe kó wọ Nàìjíríà tó pọ̀ gidi gan. So eléyìí tá a rí nìyẹn, eléyìí tá ò rí nǹkan. Àwọn la fún láyé jẹ adijẹ́ kan fún wa ní wọ́n ti ṣókì wa up nísìnyí tó retaliate kò ló jẹ́ kó rọrùn ni. Ìgbà tó yẹ káwọn á gbé tó yẹ kó gbé gbèsè, ìgbà tí ṣí Sunday Igboho ó jáde, tó yẹ káwọn àwọn tó tún ní kíní ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá fún support, fún support nísìnyí, it is now getting out of hand. So by now, àwọn governors ló yẹ ká dín pẹ̀lú báyìí, ló yẹ kó ní ti máa bọ́ sílẹ̀, kó mọ̀ pé a serious. Tó bá ti ń bọ́ sílẹ̀ by now, wọ́n mọ̀ pé a ò jó ìbílẹ̀ fẹ́ sọ nìyẹn.
Ọ̀dà.
Nice night.
Ẹ ṣé. Ìgboro sì máa dàrú ẹ̀, ẹ má bínú. Ẹ mọ̀ pé ilẹ̀ ti ń mọ́ níbí báyìí, tó mo ní láti fi kan sẹ́nu. Ah, ìyẹn náà la ṣe ń dán. Ẹ já lọ sọ́dọ̀ bàbá Fatai ní Chicago. Ẹ̀lú ẹ̀gbọ́n mi, ìyá kan máa rojọ́ náà ni àbí báwo ìgbé la dé báyìí? Mo níbo la dé báyìí nísìn ètò nìyẹn.
Yeah, happy happy birthday kí tó gbàgbé yẹn.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi.
I hope àyè pọ̀ láyé o.
Àmín, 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 àmín.
Àgbọ̀dá wọn lọ máa ṣe nínú Yorùbá nation lágbára Ọlọ́run.
Confam, ẹ ṣe Dubai.
Ẹbí ọ̀rọ̀ bàbá fẹ́fẹ́ ni yẹn, it is time ká sọ bàbá yẹn lẹ́kọ̀ọ́ má tẹ̀dá sí kọ́tọ́ sọ.
Ó dà.
Because pẹ̀lú wà tó wà òkè, wọn ò ṣe anything. Nísìnyí wọ́n ti wà reduce. So point ọ̀rọ̀ wọn ò sọ ní ìsọ mọ́. Yes, when they are very active, they did nothing.
So by listening to them now,
Ẹ ṣé gan, Mr. Abdulaziz. Mo rí ìyá mi Comfort Adélẹ́yẹ.
Àwọn directorate yẹn máa ń advice, máa give advice pé kẹ bá bàbá ìlànà alànà, kẹ bá wọn sọ̀rọ̀, kọ́ ṣe káwa èèyàn ká pass vote of no confidence on them. They are only respecting themselves. Owó iṣẹ́ tó gbà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì náà ń ṣe yẹn, ó ṣòfò.
Ìbọn ọmọ Yorùbá ni wọ́n náà, kí là ń ẹ Mr. Bami Fatai, kí là ń stress ara ẹ ṣe jẹ́ ká jẹ́ kó máa ṣe tó ń ṣe lọ. Wọ́n disturb àwa àbọ̀ ń disturb wa ni, wọ́n disturb wa náà.
No disturb wa, but some people wọ́n máa convince àwọn ẹlòmíì. Ẹgẹ́ mi sì, wọ́n máa convince àwọn ẹlòmíì tó náà bá láti gbọ́ the right thing. So let Alana come out, come ká ṣe vote of no confidence, come make the press conference. They are not respecting anybody, they are part of government, they are part of planning.
Okay. Ó dáa.
Ẹgẹ́ mi sìn, that will go a long way.
Ó yé mi.
Ẹgẹ́ mi sìn, àwọn èèyàn àti pass vote of no confidence on them.
Ó dáa. Ó dáa.
So they are not respecting Yorùbá. They are part of Fulani.
Ó dáa.
Ẹgẹ́ mi sìn. Yes.
Ó dáa.
Tí ọmọdé bá gbọ́gbọ́ kíkú nígbà ẹ̀rùn, ọmọ gbọ́gbọ́ pípa sí láti títí pa odò ni.
Ó dáa. No problem.
It's very important. Ká máa wò pé kíní kan need, kíní kan need. Bàtà ìjọba ló ń tọ́ bọ́ṣọ lọ. Wọ́n máa níbo làwọn èèyàn wà pé everybody sọ̀rọ̀ against wọn náà.
Ó dáa.
Wọ́n máa present ara wọn pé àwọn respect àwọn ẹnìkan and they are respecting their pocket.
Okay. Ẹ ṣé Ẹ ṣé gan ni, thank you so much.
Ọlọ́run kọ́ àwọn ṣe.
Ẹ ṣé gan ni, bàbá mi Fatai. Ní ẹ ṣé gan ni, sir.
Àmọ́ Kóìkì.
Mo ń gbọ́ yín.
Kóìkì.
Mo ń gbọ́ yín, bàbá.
Máa pè é lẹ́yìn ètò, ó lè jẹ́ àárọ̀ ọ̀la, máa pè é, ọ̀rọ̀ kan sọ̀rọ̀ kan sẹ́yìn.
Okay then, all right. Ẹ pè mí, ẹ pè mí, màmá retí. Ẹ ṣé gan ni. Thank you. Mo máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Aago 5 ṣẹ̀fẹ̀ lù. Like I said, I had enough sleep. So ẹ má wà worried pé ah, bàbá yìí ṣì wà alive. I slept up to almost 5, 6 hours látànà kó tó jí ní 1 o'clock. I had to join Casmo. So that's why we're still live. And then maybe later on, tí bá ṣe tán, mo ṣì lè lọ take a bit of nap. Let me go back. We are not cowards, but are we going to make the final push or a kò máa sọ̀rọ̀ sọ̀rọ̀ náà ni, even in the midst of gbogbo tó ti wà lọ́wọ́ wa nísìn? Ẹ mute the background, ẹ ti wọlé. Ẹ tó bá ti ń pè wá, ẹ máa mute tí tẹ fi mú mọ̀ pé gbogbo iná lẹ́ ń wò mí lórí Big Big TV yín. Ẹ tí mi náà máa ń rò pé ẹ máa ń gbádùn ẹ bí òyìnbó ṣe ń gbádùn tea àti coffee. Ẹ gbóhùn sókè, alàgbà tí ẹ wà on the air, àwọn èèyàn ń gbọ́ yín. Ẹ jẹ́ ká gbọ́ perspective tí yín lórí ọ̀rọ̀ tí Yorùbá fẹ́ lọ, tí a ti ń lọ, àti ìkíla máa ṣe láti fi ṣe final push. Ṣé diplomacy ni? Ṣé máa go into anarchy ni?
The White Lion.
Mo wà pẹ̀lú yín.
I always watch your program.
Thank you so much, sir.
Sórí nǹkan tó máa ń sọ, òun lẹ́gbọ̀n ṣe máa padà sí.
Ah, ee.
The first thing tá a nídìí sí sọ pé kí ni?
Mo ń gbọ́ yín, sir.
Kan launch account yẹn, ká bẹ̀rẹ̀ sí fowó síbẹ̀.
Ó dáa, ok.
Ẹlẹ́ẹ̀kejì, passport wa, wọ́n ṣàṣì láwọn oníṣẹ́ àgbà recognize wa. Kan ṣe passport wa, àwa táwa l'abroad, à lè gbà á.
Ó dáa.
And the next thing, kan declare Yorùbá nation.
Very good, ìyẹn lèmi fi gbọ́.
Tọ́ bá dẹ̀ declare ẹ̀, wọ́n á jà o, wọ́n á kógun wá o. Torí àwọn Nàìjíríà mi sí terrorist náà, wọ́n á Boko Haram. Wọ́n á jà. Àwa náà dẹ̀ máa jà. A máa jà, kò sí bá ti fẹ́ sí àjà.
Èyí ìjà ilẹ̀ yìí náà tún mú jáde báyìí. Èyí ẹ má má dẹ́rù bà wọ́n.
A máa jà.
Ẹ má dẹ́rù bà àwọn èèyàn.
Ká má tara wa, àtàbà tara wa lóyà.
Ẹ má má dẹ́rù bà àwọn èèyàn, ẹ̀gbọ́n mi.
Ká máa fi dá mẹ́rin àwọn èèyàn bá ṣe máa manage crisis yẹn, ká máa plan.
Ká manage crisis. Ó dáa, okay. Ó dáa.
Tẹ́nìkan máa sọ pé àníjà pé wà á kàn declare Yorùbá nation bẹ́yẹn. Wọ́n á dẹ̀ fún wa lè ká máa lọ. Àjókòó sí wọn tebù, irọ́ ni o. Àjà oṣù ọ̀. But tá a bá ti ní passport
Mo rí bẹ́ẹ̀, Alájà Airat, ẹ káàbọ̀, sàlámù aláìkùm, alájà. Mo ń gbádùn yẹn, ẹ̀gbọ́n mi o. Mo kàn ń kí àwọn ìyá mi kankan tó ń wọlé ni o. Àwọn náà ti jí lọ́fẹ́ ó ṣẹ̀ kásù bá ni. Ẹ ṣé ká máa jà lẹ́yìn náà tó ń sẹnu mọ́ báyìí? Ẹ má má dẹ́rù bà àwọn èèyàn.
Iṣẹ́ ìrùkúrú Ukraine sí ìgbà tí Russia lọ attack wọn. Wọ́n ṣe surrender sovereignty wọn fún Russia.
Àwọn náà wọn kódà àwọn ọmọ ìlú wọn ra camouflage, wọ́n ra bulletproof, wọ́n ra gbogbo ẹ̀ tí gbogbo á dẹ̀ ń rí báyìí.
But Koiki bá sọ pé bí Koiki bá máa fẹ́ ra walkie talkie, mo dúpẹ́ lọ́wọ́ èyí tẹ́ ń bá wa ra walkie talkie yẹn o, kò tí pé 1,000
A máa protect border wa everywhere.
Ó dà, ok, ó dà.
So the next program a gbọ́dọ̀ máa ká láti máa prepare mind àwọn èèyàn ká mọ nǹkan tó ń bọ̀, everybody dẹ̀ máa prepare.
Tó, ó dà, no problem, ó dà. Ǹtẹ́ ẹ bá sọ náà ni gbogbo ẹ̀yin náà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ lè tò tí Koiki ni pé kí n gbé wá. Ẹ àwọn àwòrán tí àwọn kàtẹ́ tó máa ń lọ sórí amájà bánìjà ṣé dáhùn picture tá à ń wò tí mo fi ń ṣe ọmọ pé ìwò náà ní ọ̀dọ̀ yín lọ́hùn, kí lè rí sáwọn picture báyìí tíyàn bá tẹ̀ wọ́n àwọn picture báyìí, ah, Babangida pẹ̀lú Queen, Gowon pẹ̀lú Queen, Catherine Lang pẹ̀lú ta lòun wà pẹ̀lú Catherine Lang pẹ̀lú òun dànà òun àti talele Kwankwaso. Kí la rò pé ó ń ṣẹlẹ̀ ní gbogbo bíbà?
Kíní kan ní òye àwọn èèyàn. Sórí ní gbogbo àgbáyé, tó bá ní ẹ̀dá tí Ọlọ́run, ẹ̀yà tọ́lọ́run fún ní ìmọ̀ àti òye jù.
African Confidential máa di tírátíra kẹmú màá rí lórí. Ẹ má bínú ẹ̀gbọ́n pé mò ń sọ̀rọ̀ over here, ẹ má bínú ẹ̀mí jẹ́ torí Ọlọ́run. Ẹ go ahead, yeah.
Ẹ̀yà tọ́lọ́run fún ní ìmọ̀ àti òye tó mọ̀wé jù láyé, ìran Yorùbá ni, tó ní wisdom jù. So wọ́n dẹ̀ ti rí talent wa bí bóyá wọ́n ti ń dì pẹ̀lú wa tipẹ́tipẹ́ náà. Wọ́n ti rí pé tó bá fi àwọn eléyìí náà, wọ́n lè rule the world. So for us not to rise, náà fi ń bring wa down. So àwọn alábàájà fúnra wọn àmọ́ wípé gbogbo nǹkan tó ń ṣe, tó bá fi wálẹ̀ within 10 years, a máa lé wọn bá fi wọ́n lẹ̀. Níbi tó lọ bless wa dé. Within 10 years, a lé wọn bá a fi wọ́n lẹ̀. So ògo yẹn náà fẹ́ kárí lò. So àwọn alẹ́ máa jà fúnra pé no, ó ti tó, àsìkò ti tó.
No problem.
So
Mo kàn fẹ́ change fìlà tí mo dé ni o. Ó dà pé tí mo máa ń dé yẹn, ó dà pé àwọn èèyàn ti mọ̀ yẹn mọ́ mi dáadáa. Mo tún ṣẹ̀ra ilé ni mo mọ̀ bí àwọn èèyàn like eléyìí tí mo wọ̀ yìí. Eléyìí tọ́ ni mo fi ń dẹ́rù bà àwọn èèyàn lórí social media.
Sórí mo tún wá fẹ́ sọ kékeré kan. Sórí ẹ tó bá sọ pé àwọn tó wà Nàìjíríà pé wọn mọ̀ pé Yorùbá Nation, Yorùbá Nation, irọ́ lẹ́ni yẹn ń pa o.
Ah, ṣé pé gbogbo èèyàn ti gbọ́? Wọ́n náà wọ́n ní wọ́n ní wọ́n gbọ́ ni.
Sórí torí Torí ìyà tó bá fi àjẹyànjẹ ni ẹ̀ lè dá lóró. Wọn ní òkú ni wọ́n sì ń tẹ̀lé lóṣèlú. Tó bá dì ní Yorùbá Nation lẹ́ni, torí gbogbo àwọn tó tẹ̀lé lóṣèlú yẹn wà lákàláì, 95% wọn Yorùbá Nation wá tẹ̀lé. Pé àti ìdíkẹ́ la ṣe rí wọn lẹ́yìn olóṣèlú. Tó bá declare lẹ́ni, 95% wọ́n máa yarí wá fọ́sí gbogbo.
Ẹni sùúrù ẹ̀gbọ́n mi, ẹni sùúrù ẹ̀gbọ́n mi, wọ́n ti dá yín lóhùn níbí báyìí. Kò ṣe èmi ló ń dá lóhùn because èmi kọ́ ló ń dá, ẹ̀yin lẹ́ni ẹ̀ máa jà. Gideon sọ pé you need to come with your family and fight the war. Kí lẹ máa sọ fún Gideon? Èmi kọ́ ló ń bá sọ̀rọ̀, ẹ̀yin ló ń bá sọ̀rọ̀, ẹ̀gbọ́n ọmọ Yorùbá.
See, to God who made me, to God who made me. Tó bá bẹ̀rẹ̀ tí mi ò bá ti wálé wá jà, bá yá wọn máa lè.
Kódà so ti gbọ́ ní tí Gideon, wọ́n ti dẹ́ lóhùn. Kódà, torí kò jẹ́jẹ́ pé mi ló ń bá sọ̀rọ̀.
Ọmọ Yorùbá ni mí.
Kódà.
Tí mi ò bá ti wá jà, mi ò bá wálé wá jà, ọmọ àlè ni mí.
Kódà, no problem. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ àtúnfẹ́ lómi láyé.
Orí afẹ́fẹ́ mo ti sọ ìwọ ló ń bọ̀ bẹ́ẹ̀ tí mo sọ yìí.
Kódà, no problem. Ẹ ní láti sọ jù bẹ́ẹ̀ lọ. Kódà, ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ jẹ́ tún fẹ́ lómi láyè kí a lè gba so many calls.
A máa jà.
Kódà.
Bàbá declare Yorùbá Nation lé ní ìwọ̀n ajá, wọn á kó sójà síta, wọn á jà.
Kódà, wọn á kó sójà síta.
Torí wọn fẹ́ shut wa down.
Kódà.
So àwọn àgbà àmọ́ wọ́n ràn.
Kódà, no problem. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi. Gbogbo ọmọ Yorùbá náà ni ẹ lè tò. Tèmi ni pé kí n bá yín anchor ẹ̀. Ilé tí mò ń wọ̀, mo ò fi dẹ́rù bàyàn kankan. N tí yàn ń wọ̀ ṣeré níbí báyìí ni. But ó tún ní message tí mo máa fi ń pass náà ni fún ọlọ́gbọ́n ló lè yé. Òmùgọ̀ lá máa béèrè pé kí n máa dá yín lóhùn gbogbo ìbéèrè. Kò jẹ́jẹ́ pé mi ló ń bá wí, ìyẹn Gideon. Gbogbo 5 million ọmọ Yorùbá ló ń bá sọ̀rọ̀. Lẹ́ẹ̀kan sí i, ah, bàbá yìí tó bá dẹ̀ wọlé nísìn ara máa wọ́n máa fáyàfáyà ni mo dá wọn mọ̀ dàjẹ́. Ẹ̀hẹ́n, hello, ó yá, ẹ̀gbọ́n sókè. Ẹ̀ ń gbọ́ yín. Àjọ ń ṣe ni.
Ẹlẹ́gbà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ti ẹ̀ láyé ìwọlé.
Gbogbo ìgbà náà lẹ máa ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Gbogbo ìgbà náà lẹ máa ń wọlé, yé máa sọ pé ẹ dúpẹ́ fọ́lọ́ ẹgbẹ́ lẹ máa ń wọlé, ẹ̀gbọ́n mi. Ẹ̀hẹ́n, ó yẹ gbóhùn sókè.
Mo ti ń pè yín ti pẹ́. Ó ti pẹ́ tí mo ti ń pè yín lálẹ́.
Àwọn èèyàn wà lórí line ni nàṣẹ́ yóò rí pé àwọn èèyàn wà lórí line. Ó yẹ ti wọlé nísìn. Ẹ ṣé gan ni.
Mo dẹ̀ gba birthday message yẹn o. Ẹ kò tí send turkey, ẹ send turkey sí mi ni ẹni happy birthday, but mo ò rí turkey. Ẹ̀yin ará Amẹ́ríkà.
Ẹ má bínú, ẹ má bínú.
Mo ò rí tọ́ìtọ́ì. Ó yẹ ẹgbẹ́ òsókè.
Ẹ jẹ́ ká parí ètò.
Ó dà.
Ok. So lórí caller kan tó pé for the third caller. Wọ́n yẹ kó háàdì àwọn ọ̀gá. Wọ́n sọ̀rọ̀ lórí àwọn tó yẹ kó fight tó jẹ́ ìdíje fún ìjà òmìnira yìí. Àwọn youth wa tó yẹ kó busy lórí ìjà yìí. Wọ́n busy lórí àti máa hate àwọn tó ń lò wọ́n bí ẹrú. Wọ́n busy àti máa tó de a cup of rice tó máa fún wọn. Nǹkan tí ò fi jẹ́ ká lórí a lot of people nìyẹn. Youth ló yẹ kó máa fa ìjà yìí. Two choice ló yẹ ká níjà lórí ọ̀rọ̀ Yorùbá nation. Two choice. Tó bẹ́ẹ̀ tó bá tó first one, níta bá ṣe peacefully, tó bá approve wa peacefully. Second choice, tí wọ́n bá ti sọ pé wọ́n out there tó peacefully ṣe àdẹ̀gbẹ́ kágbó tí wàá dìde. Second side ní ìwòsàn yìí wà second side ní ìwòsàn bá ní tèmi and those people protest ní pé kéde àti sọ pé kéde tó bá ní kéde tó lórí pẹ̀lú. There is no way to talk so you talk like a million times. People will never appreciate how many times your effort. I mean, how many they will not appreciate you. Ẹ wọ́n ti gbàgbé lọ lórí ní last year.
Bẹ́ẹ̀ ni sà.
Can you think, imagine this student person still calling you and telling you to come out with your own family?
Wọ́n ní kí n máa bọ̀ pẹ̀lú àwọn ọmọ Òdu, wọ́n ní kí n máa àtàwọn ọmọ Òdu àjọ máa bọ̀ nílé. Wọ́n ní kájọ máa bọ̀ nílé, adẹ̀ tí fẹ́ẹ́ délé tó kù díẹ̀. Ẹ má worry, ojú ń kàn yín ni.
A cup of rice. Oh, I don't know why people are so It looks like their brain is dead.
Ojú ń kàn yín ni, ẹ má worry. Ojú ń kàn wọ́n ni, ojú ń kàn wọ́n ni.
Their brain is dead. They give away. We used to make a program say don't give away for a psychopath. England is a psychopath who give away to people that need to excellent to take care of, to be ruled over you. And then because of fear and religious slavery, they take over you as a Yoruba man who cannot slaughter, who cannot kill. They take over you by religion. They know that they can rule you through the religion. Christianity, Muslimity, and the other one. You cannot just go out and be arrogantly like
A ní láti máa charge fóònù kó tó di pé máa kó mọ́ wa lẹ́nu. Ó dà, mo máa ń gbádùn mo gbádùn yín, ẹ̀gbọ́n mi.
You cannot burn your head alive. Irú àwọn bàbá tó ti tó sọ pé tó lọ tó ti pẹ̀lú politician yìí ká ti gbé ọwọ́ wọn lórí igi ká ti wọ́n fi ti Ghana tó ti máa slide wọn. Ọwọ́ kan ló máa dìgbà
Ọ̀dà tẹ̀ máa lo power bank ni. Mo ń gbádùn yín, ẹ̀gbọ́n mi o, mo máa ń gbádùn yín o.
Ẹni?
Mo ń gbádùn ọ̀rọ̀ yín sẹ́, mo ń gbádùn nǹkan tẹ́ ń sọ.
I still believe it's still gonna go that way. I'm telling you. Wọ́n lè kò tí kan àwọn tó yẹ kó kàn. And I'm praying to let it go get well viral to them.
Ó dà.
Tí Nàìjíríà bá fi àwọn tó bá ti ṣẹlẹ̀ fún wọn, wọ́n máa mú ọ̀gá yẹn wá tó
Ẹ ní sùúrù síbẹ̀, ìyàn kan, ẹ ní sùúrù, ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́ni tó join wa lórí live Instagram. Ẹ lè join, this is interactive platform, gbogbo ọmọ Yorùbá ló ní program. Ẹ lè pè sórí the second number náà, a máa join ara wa sí conversation yìí. Bẹ́ẹ̀ fẹ́ kí n set up Zoom gan, máa gbé wọlé so that ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ tó wúwo gidi ni. Ẹni tó join lórí Zoom, lórí Instagram, kí lẹ fi bá wa sọ? Amẹ́ríkà náà ń gbọ́ yín, so that bí a ká lè jọ ṣe interaction yẹn together. Is an interactive platform. Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín o. Ohun yẹn ò jáde o. Ẹni tó join wa lórí Instagram, a gbọ́ yín o. Audio yẹn ò jáde o, a gbọ́ yín. Àbí tèmi ni mo loud ẹ̀ jáde ni? Ok, ẹ máa sọ̀rọ̀ lẹ́gbọ́n mi bí a ti voice wọn bá dẹ̀ jáde, bí ọdẹ kan fẹ́ máa wojú mi lásán ni. Ẹ máa sọ̀rọ̀ lẹ́gbọ́n mi l'Amẹ́ríkà. Yeah. Okay.
The very thing happen today. People all over the country, our people, they will come home and join this fight. They're only scared because of what they get from the politicians. They are afraid. They don't want to lose the opportunity.
Because they give them a certain money, they are selling their future because of that little chicken change. Our elders, like our older people, they will just go there because of poverty. They will give them 500 naira, 1,000 naira, and begging them, kneel down, train down. Whosoever wanted to be a political, they will lay down. Political party will never be down. Politician is not a not also supposed to be like they should be able to expand acquire the position.
Ó dà, no problem. Ó dà, ẹ ṣé ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ ká tún gbọ́. Ok, ẹ ní sùúrù. Ẹ̀gbọ́n kan tí Gideon sọ, because an interactive platform and we don't block anybody here. Your views might be different from mine and that is more than fine. Gideon to respond only, "I'm a Yoruba man. I don't want war in my land. We achieve it without a war." And that's part of ṣẹ́rí ní sídọ́wọ́ ká ti lọ block ẹ̀ nísìn. Èèyàn rẹ̀ kọ̀ bí Fúlàní ni ó ti sọ pa ẹ tó wà lórí Instagram, ẹni sọ ẹ tó wà lórí Instagram, ẹ kàn wojú mi níjàre, ẹ sọ̀rọ̀ àbí ẹ fi nìkan tẹ́ fi sọ ní ká jọ yín kúrò. Hello, àbí network yín lọ́dọ̀ yín náà ní MTN àbí Prisa àbí Airtel? Hello, Instagram. Ah, ó ti múná lọ. Báwo la ṣe máa yọ yín nísìn? Anyway, so Gideon ti sọ̀rọ̀ padà. Ó ní, "I'm a Yoruba man, but I don't want war." Òun kò tún sẹ́ni tó fẹ́ ogun. Ẹ má wo aṣọ tí mò ń wọ̀ pé mo yeah.
He may be a Yoruba man, but he's a very stupid Yoruba.
Ah.
He's a poor people who share their future for a stupid money.
Báwo la ṣe máa yọ eléyìí nísìn kúrò lórí Instagram?
He's a stupid. He's not a, he's a Yoruba. He might be a Yoruba, but he's a ignorant of Yoruba.
Ignorant Yoruba.
Ignorant one.
Okay, ó dà.
So that is it. You don't have nothing to say, talk to him about it.
Ó dà.
Some people, they have a eyes, but they cannot see.
Ó dà.
Some people, they will be
Ẹ mọ̀ pé ọkọ̀ sẹ́ńtọ́ bí ẹ̀rù ń bà ní, ó lè ó ní ogun òun ṣe tó da, ó ní òun ò fogun nílẹ̀ wa, but lánàá ní Kogi, bomb blast ṣẹlẹ̀ ní Kogi State. Mo mọ̀ bí Gideon mọ̀. I hope you know that there was a bomb blast in Kogi. Ẹ tó wà lórí Instagram, you are not talking that you are just looking at my face there. I'm not sure whether Gideon knew that there was a bomb blast ní Kogi. I don't know whether Gideon knows that there's economic war as we speak right now. I don't know whether you're in Nigeria or you're outside Nigeria, but whichever one, our people are suffering on a daily basis. Those are war. Kò dìgbà tí ó bá di pushun, pushun, pù. No. There's kódà sórí búrẹ́dì mo kọra fi síbí báyìí, wọ́n ní kí yé máa jẹun tí bá ń ṣe program náà, tí mi máa ń bá mi jà gidi gan ni. Brooch bread ni kò yẹ nísìn. Basic things of life is what is already war. So ogun oúnjẹ, péyàn oúnjẹ jẹ, ogun náà ni. So ẹ bá mi tètè ṣe ká tún lè gba call mi, ẹ̀gbọ́n mi, kẹ́lòmí lè wọlé.
Okay, sir. So the ignorance of Gideon is Hausa Fulani will put a soldier to come to Lekki. Is that one not enough for a war? To kill a multitude of people. Is that not a war?
Ẹ ó lè máa mọ̀, ó lè máa mọ̀, ó lè máa mọ̀, ó lè máa mọ̀.
They raise the crisis of religion. They raise the crisis of religion. Brought someone alive, literally, illegally. So is that not a war?
Ó dà. Okay.
Kidnapping, raping, and every physical act that Hausa Fulani are practicing in the country. Is that not a war?
Ó lè máa mọ̀, ó lè máa mọ̀, ẹ̀gbọ́n mi. A ti yọ òkè, mo ti rí ẹni tí mo máa yọ ẹnìyàn sọ̀rọ̀ jàre, mo ti yọ bàbá wa Ifá wà láyé, ẹ̀ sọ̀rọ̀. Ó dà.
You don't have a clue of what he say. You don't have a clue.
A máa educate àwọn èèyàn wa ni ká má dẹ́rù bà wọ́n púpọ̀.
Yoruba was treated like a slave.
Ó dà. Ẹ jẹ́ àtúnfẹ́ lómi láyé. Ẹ ṣé gan ni, Mr. Taiwo, a very regular caller. Ẹ bá ń kí àwọn ọmọ yín níbẹ̀. And this the beauty of conversation. Yes, he's a Yoruba man. Orúkọ yẹn lè look like pé kò ń ṣe Yorùbá, but Fatokun lorúkọ yẹn, so Yorùbá name ni, even though pé Gideon wà níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kò sẹ́ni tó fẹ́ ogun àbọ̀rọ̀ mọ̀ yẹn ní ti, but ṣé ẹ mọ̀ pé ogun ebi pípa, ebi tó ń pààyàn, ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí o. Ẹ̀hẹ́n, ogun náà nìyẹn o, Mr. Gideon. Kọ́ máa sọ pé ebi ń pa mí o, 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 ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí. Ẹ ogun ni.
Ogun ni pé ẹ lọ yunifásitì, ogun ni. Ogun láti 8 months, ogun ni. Ogun kí la tún lè sọ o? Ah, security. Ṣé o mọ̀ pé ilé mi nísìn, tí bá ṣí curtain mi nísìn, ilẹ̀ ti mọ́, aago 5, ẹ̀ weather ti change. Ẹ̀ sórí pé kò sí, ẹ jẹ́ n change, ẹ̀yin tẹ́ wà lórí Instagram lè rí, ẹ jẹ́ n change, ẹ jẹ́ n fi sí original. Ẹ̀ sórí tó bá wò nísìn, sórí pé kò sí sórí view yẹn, ṣó ń rí? Ẹ̀ ṣó wọn náà rí Gideon? Sórí ewé tó wà lẹ́yìn ẹ̀, àwọn tó ń gbé níbẹ̀ yẹn nísìn, gbogbo àwọn tó ń gbé níbẹ̀ yẹn nísìn, à ń dẹ́rù bara wa, à dẹ̀ ń threaten ara wa. Kò sí agbèrò tó máa threaten mi níbí báyìí. Agbèrò náà tó fi threaten mi, á try gan. Torí báwọn ọmọ Tinubu ṣe wà lọ́dọ̀ yín nísìn nísìn, wọ́n máa ń threaten yín. Wọ́n pọ̀ ní UK níbí báyìí tó ń wò mí, tó disagree pẹ̀lú mi gan. Wọ́n hate mi gan. Mo bá kan pàdé ní barbing salon. Kódà wọ́n ní kò tí ì lọlé bí i the last 10 years, kò lọlé. Ọmọ Tinubu ni. Wọ́n ló like Tinubu gan. Kò sẹ́ni tó hate Tinubu, àbí ẹ rò pé I hate ẹ̀ nínú? I hate ẹ̀. Ṣèbí Tinubu ló lọ kó yín sí yọ́yọ́ tó gbé Buhari wá. Ebi ń pa yín nísìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rò oúnjẹ jẹ. Mo kàn fi sẹ́gbẹ̀ẹ́ ni, tí bá máa jẹ́ nísìn màá mú wọn ní kí yín máa jẹun tí bá ń ṣe broadcast, wọ́n ní kò wà professional. Àwọn èèyàn wa là ń bá sọ̀rọ̀. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Ogun ni. So ogun oríṣiríṣi ló ń bá yín jà. Ogun pé nísìn bí mi ṣe wà báyìí nísìn, ẹ sórí mo rí iná charge fóònù mi. Ogun ni. Ẹ̀ ń rò pé ogun pé ká yìnbọn pààyàn nìkan là ń sọ ni. No, ogun oríṣiríṣi ló ń bá yín jà. Àwọn ọmọ sùn sókè nísìn, ebi ò lè pa wọ́n. Lọ́dọ̀ tiyín, àwọn ọmọ sùn sínú ilé, ogun ni. Wọ́n pa àdògán, àárí orí àdògán. Sórí bọ̀bọ̀ picture tí mò ń show lẹ́yìn, because you are watching me on Facebook. Wọ́n orí ẹ̀, wọ́n gé orí ẹ̀. Èèyàn kan náà sọ níbẹ̀, wọ́n ní poverty is a war. So ẹ ṣì ń rò pé bóyá bí ìbọn tàyún tán. No, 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 no. Ìyẹn lẹ ṣì ń assume. Ogun oríṣiríṣi ló wà. Ìwọ wo Babangida nísìn pẹ̀lú Queen. This picture was 19 picture tẹ̀ ń wò yìí, àwòrán tẹ̀ ń wò yìí pẹ̀lú Queen. Oríṣiríṣi ló wà nígbà tí Queen wá sí Nàìjíríà ní 1956. Láti 1956, ìjẹ́wọ́ mọ̀ pé 1957, 58, wọ́n dẹ̀ ṣe jàǹbá fún wa. The same Queen tó ń wò yìí. 19, I am sorry, I just press one button and my phone and I cannot hear. Okay, ẹ lè come back again, bàbá wa Ifá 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 wà láyé. Mo like gbogbo yín kẹ́ bá mi sọ̀rọ̀. Ẹ má bẹ̀rù pé bí bọ̀bọ́ yẹn nítorí ló máa ń ranjú lórí program yìí, ṣá lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí. Ẹ tẹ̀lé bá sọ̀rọ̀ nínú ẹ̀ kó bá a dá fún gbogbo wa náà là ń sáré ẹ̀. Tó bá ti da fẹ́mi, tó da fẹ́yìn, kí ló tún kù? Ẹ́ but a lè máa sọ, a lè máa pèdè burúkú síra wa pé kò dáa fún wa. Kò dáa fún wa ní Nàìjíríà. Ìlú jágbajàgba ni. Ogun burúkú wà nínú Nàìjíríà. Ó rò pé ogun camouflage ni mò ń sọ ni. Ogun poverty, ogun àìríṣe, ogun oṣó gbogbo àtẹ̀pá, ogun àjẹ́ gbogbo irọ́ lẹ pa. Ogun pé ẹ̀rọ oúnjẹ jẹ ni. Kí ló ń jẹ́ ogun oṣó? Oṣó tó bá wọnú ilé yóò jáde ni. Àjẹ́ tó bá wọnú ilé, òun tó wọlé náà ló máa wábi tó fẹ́ gbà jáde. Nígbà tó bá wọlé tó wo gbogbo inú ilé, ọmọ inú ilé yìí wà òkè, á jáde, á wá sí Nàìjíríà. Nàìjíríà nìkan làjẹ́ wà rẹpẹtẹ. Orí pàjẹ́, orí àwọn àjẹ́ yẹn bọ́ ṣe ń fò kiri ní Nàìjíríà. Mad country. Ogun oṣó gbogbo àtẹ̀pá, ogun àjẹ́ gbogbo. Ẹni bá fẹ́ dá sétò, ẹ lè pè wọlé o. +44 74 04405917. Ogun oṣó gbogbo àtẹ̀pá, ogun àjẹ́ gbogbo àtẹ̀pá àtẹ̀pá. Òòrùn àwọn èèyàn wa bọ́ ṣe máa ń wò nínú church. They are all looking sick. Ẹ wá ń wọ́ mi pure water. Ẹ ń wọ́ mi pure water. Ìwọ tó yẹ kó lọ sí hospital kó fi ẹ̀jẹ̀ sí ẹ lára kára ẹ lè gbádùn. Mo máa tẹ̀ tí book, mo ní láti donate blood. Mo máa ń donate blood. 1950 picture tó ń wò yìí, eléyìí nísìn, Queen leléyìí o, tó wá sí Nàìjíríà ní 1956. Àtẹ̀mọ̀ pé wọ́n ń ṣe jàǹbá lọ́wọ́lọ́wọ́. 1956, wọ́n ti bí èmi àti ìwọ tí wọ́n ti gbógun wọ Nàìjíríà.
Ẹ̀yin wá ṣe ń sọ pé èèyàn kan ní we are sharing the same birthday. Ẹ̀ẹ́n, ẹ ti sanwó, ẹ máa sanwó. Káàkiri mo rí èèyàn kan tó sọ bẹ́ẹ̀ ní sí pé gbogbo ẹni tó bá share birthday pẹ̀lú mi, ẹ máa sanwó ni o. Owó ló bá délé ni. Wọ́n kúkú ókè. Èèyàn kan ní tomorrow Tuesday 31st is my birthday, same date like you. Máa pé alàgbà. Ókè, wọ́n ti pè mí nísìnyí. Ìyẹn lẹ wá pè, ẹ sanwó birthday. Ẹ máa pè padà o. Ẹ jẹ́ ń lọ bá mo máa ń sọ pé ẹni tó ń pè yìí, Finland government, owó tó ti ná lé lórí kò ń ṣe owó kékeré. Ọmọ Yorùbá ni. Gbogbo ẹnu kò mo kàn lè fún yín ní so much information. Owó tí Finland government, ẹni tẹ́ fẹ́ gbọ́n ẹ̀ nísìn, kò ń ṣe ní ta lè review síta, but ẹni tí mo mọ̀ ni. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi tó dáa, kò ní bàjẹ́ fún yín.
Yà, ẹ káàárọ̀ bàbá, ẹ kú ètò.
Ètò nìyẹn.
Mo kàn tiẹ̀ kàn rẹ́rìn ní gbogbo ogun oṣó, gbogbo àtẹ̀pátẹ̀ nǹkan ni.
Ogun oṣù gbogbo ni.
Ṣe rí lórí yẹn, ẹ jẹ́ ká wò ó, òótọ́ lẹ sọ. Ṣe rí èèyàn tó bá ń sọ pé kéèyàn kan má rí ṣe nílùú òyìnbó yìí, bàbá, ẹ jẹ́ mọ̀ pé òun ló máa ṣe gbogbo fún gbogbo iṣẹ́ fún everybody tó bá ń sàsí pé kó máa ṣiṣẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣá. Bóyá kí n tún ṣàlàyé again kó lè yá àwọn èèyàn wa dáadáa.
Ẹ ṣàlàyé.
Ṣe rí ẹni tí ó máa ń lọ ń sàṣìyàn ní pé kẹ́ni má rí owó kó àmì kó má rí iṣẹ́, kó má rí career ìṣe, pé kó block destiny gẹ́gẹ́ bó ṣe máa ń ṣẹlẹ̀ Nàìjíríà tí a ti wá.
nílùú òyìnbó.
Tó ẹni yẹn, ṣe mọ̀ pé òun ló máa ṣiṣẹ́ fún ẹni tó ń sàṣìyàn, ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣá? Ṣẹ́ tẹ̀ tí ẹ bá rò bẹ́ẹ̀ rí?
Ẹ bá ṣàlàyé fáwọn èèyàn wa kó gbọ́ dáadáa.
Ẹ̀hẹ́n. Àwọn èèyàn aṣẹ́ ń gbọ́ wa.
Wọ́n ń gbọ́.
Ẹni tó máa ń ṣàṣeyàn nílùú òyìnbó yìí tó ní kó má rí ṣe, tó mú nígbà tó máa jẹ́ lọ́yọ̀ kan lé, òun ló máa máa ṣiṣẹ́ tí ẹni yẹn ń jẹ́. Àwọn Yorùbá yẹn jẹ́ ni.
Ó dáa.
So ẹ fẹ́ dá sí ètò ṣe rí látẹ̀kọ́ tí mo ti ń wò yẹn ń sọ̀rọ̀ nípa àwọn pictures nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Màá fún yín ní scenario kan tó strange sí mi nígbà tí mo kọ́kọ́ dé ìlú òyìnbó yìí. Òyìnbó yẹn béèrè lọ́wọ́ mi, ó ní bo mo ti wá, mo bá ní Nàìjíríà. Ah, wí ẹni, ah, ó ní Nàìjíríà shake Europe. Mo ní how? Ó ní ní election, ẹ mọ time àwọn ṣé kókó kókó ń sáré tí wọ́n block refinery. Tó ní ẹ mọ̀ pé nǹkan June 12 ló lead sí gbogbo crisis yẹn gbà yẹn. Ó ní fuel crisis ṣẹlẹ̀ ní Europe. Irú nǹkan tá a rí lénìí tó ń ṣẹlẹ̀ ní Russia àti Ukraine, tó yẹ pé gbogbo oúnjẹ wọn, fuel prices, I mean the prices of fuel ó lọ sókè, or commodities ó lọ sókè. Ó ṣẹlẹ̀ ní time tí Nàìjíríà náà fa crisis yẹn. No. But the question ni pé why? Because nǹkan tẹ́mi ń béèrè lọ́wọ́ ara mi nìyẹn. Nínú gbogbo àwọn iléèwé téèyàn lọ nílùú òyìnbó yìí, wọ́n ní website kan tán fi hàn wá. Ṣe rí website yẹn, gbogbo àwọn consignment tó ń lọ all over the world, ẹ lè máa monitor gbogbo wọn, ibi tí ship kan bá ti gbéra láti ìlú kan tó ń lọ ìlú kan.
Ó dàbí bí aircraft náà tó máa ń káàkiri. Ẹ mọ̀ pé website kan náà wà, Twitter yìí máa ń follow àwọn yẹn náà. Gbogbo aircraft tó bá ti move báyìí, tó bá ti gbéra báyìí.
Ẹ flight radar ni.
Flight
Flight radar ni. Flight radar ni. Ọ̀pọ̀ eléyìí tí ọkọ̀ ojú omi wà.
Ó yé mi.
Ṣòye so interest mi gbà yẹn náà, ìgbà yẹn mi tí mo as much as mo lè gbé ọkọ̀ tó ń lọ láti Nàìjíríà tó ń lọ. Bó wọ́n wá sọ nǹkan kan nínú kíláàsì ńgbà yẹn, wọ́n ní wọ́n láwọn ọkọ̀ míì wà báyìí tó yẹ pé akọrin wọn ni bò á lè trace wọn, á mọ̀ nǹkan tó gbé
Wọ́n wà untraceable.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ọ̀dẹ̀lẹ̀ ẹ̀ bá mọ tó wà nú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi wá ń fi ọgbọ́n orí gbé pé báwo ni àwọn people yìí ṣe, àwọn náà ṣe, àwọn òyìnbó yìí là ń sọ o, tí wọ́n ṣe website báyìí, wọ́n dẹ̀ rí live ọkọ̀ tó ń lọ, tó wọ́n dẹ̀ mọ ibi tọkọ̀ yẹn ti ń bọ̀ àbí ibi tó lọ. Ṣẹ́rí ẹ̀tàn jẹ nìyẹn. Nǹkan tí mò ń rò nìyẹn. Mi ò lè sọ ní class, kò mú mọ̀ lọ́kàn mi pé ẹ̀tàn jẹ ni. Ṣó yé yín?
Ó yé mi.
So kí ni nǹkan tí mo fẹ́ link mọ́ ọ̀rọ̀ tí mo ń sọ yìí ni pé òun ni ọba wa ìlú yìí tàrí tó ń bá àwọn èèyàn wa ṣe, pàápàá jùlọ ní Nàìjíríà, because wọ́n ní nǹkan tó ń kó ni. Ó ti wà, in fact, ó yẹ kí gbogbo àtẹ̀tí mọ̀ pé wọ́n ń jẹ lára wa ni. Ó ti wà openly, because Nàìjíríà kan sọ wọ́n ní wọ́n máa kó crude oil láti kíní, wọ́n máa kó lọ sí Scotland.
Mo tẹ̀ tí ní time ni mo fi gbé wọn lọ síbi tí wọ́n ti ń refine epo Nàìjíríà nílùú yìí. Outside London ló wà.
Exactly, ní Scotland. Wọ́n máa kó kíní lọ, wọ́n máa tún wá export epo yẹn padà lọ sọ́dọ̀ wa.
Wàá kọ́kọ́ gbé wá látọ̀dọ̀ tiwa, wàá refine ẹ̀ níbí
Wọ́n máa lọ kó resources, wọ́n máa lọ, wọ́n máa tún wá padà, wọ́n máa wá tà fún wa.
wá ṣẹ̀ wá dá padà. Wàá lọ wá dá finishing produce padà. Ẹ wá ní kẹ́ níṣẹ́ ní Nàìjíríà, ẹ wá sọ pé ogun oṣó ń lé yín, ogun àjẹ́ ń lé yín. Ìwọ tó yẹ kó máa ṣiṣẹ́ níbi refinery company yẹn, tó yẹ kó máa ta mọ́tò, kó máa ṣe bóyá máa bá wọn tún part kékeré kan ṣe nínú bẹ̀tẹ̀ pé part yẹn wà important, ó wá ń sọ pé ogun àjẹ́ ń lé ẹ mú. Àjẹ́ wo ló ń lé?
So ẹ̀yin náà ẹ wá worú nǹkan bẹ́ẹ̀ bọ́ ṣe ní tẹ́ bá ṣàkíyèsí, most of àwọn politicians Nàìjíríà yìí náà, wọ́n ti ń sọ síta number without time sí pé wọ́n máa ń kó natural resources, wọ́n máa ń kó crude oil, wọ́n máa ń kó jáde, wípé wọn ò rówó, wọn ò rí kíní kan tá. Ìbéèrè tó yẹ ká máa bèèrè wa ní pé ta ló ń kó jáde?
Ta ló ń kó?
Níbo ló ń kó lọ?
Tèmi bàbá Akíntóyè, ẹ̀gbọ́n ẹ̀mú náà, bàbá Adé, kí ni Redeem, wọ́n sọ náà bó ni notepad nìyẹn wà.
Àwọn ta ló ń authorize wọn? Adébóyè.
Adébóyè, ó ní eight, òun lè lè níbí báyìí, right? And I think he said here, Pastor Adébóyè bí ṣe note kìíní, gbogbo àwọn nǹkan tó máa di nǹkan tí ìyẹn mo ti ní kẹ́ máa kọ note sílẹ̀ so that káwọn ọmọ yín náà lè rí ìtàn pé èyí náà dá sí program. Ó ní 80% of the income, ẹ máa gbọ́ o, nínú 100, wọ́n pè nǹkan ní 100, wọ́n wá ní 80% income of Nigeria is going to some people. Mo fi question mark sí. Ó ní what?
Who are those people?
Ó ní who are those people yẹn, number one. Ó wá tó wá ní who is buying the crude oil? Àwọn wo ló ń rà á? How many of these nations are our friends? Tó wá ní káwa máa ká máa pe Jésù tí yà ń jẹ wá, pé tá a bá wá dé heaven, àwa òkè. Wọ́n ní ká máa kírun wákàtí 5, àmọ́ ìyà ń jẹ wá, àmọ́ tá a bá wá kú, á lọ máa bá God lọ́hùn-ún. Ó ní I'm not thinking of 2023. Ṣé èmi ni mo sọ yẹn? Bàbá Adébóyè ló sọ. Ó ní I'm not ẹ̀ tí sọ́ọ̀tì tó wà nílẹ̀ ń sọ̀rọ̀ 2023. Ó ní 90% of our income left over from oil used to pay money we borrow. Kí la tún fẹ́ ká sọ sí? Ẹgbọ́n sókè, bàbá tó ń sọ̀rọ̀.
So bá ṣe ń sọ̀rọ̀, ṣé nǹkan tí ó fa gbogbo nǹkan tá a máa gbé àwọn ọba ìlú yìí àti ambassador tó ń tẹ̀lé àwọn politicians kiri. Ṣẹ́rí yẹn, ṣẹ́rí ambassador yẹn, nǹkan tó yẹ ká máa pariwo lé yẹn lórí ni pé ó ń gba ẹ̀gúnjẹ lọ́wọ́ wọn. Ṣé mo pọ́n máa ń pè kíní yẹn ní gift ni. Ṣe yẹ yín, gift ni, but tá a bá ti ń confront ẹ̀ ń sìn, irú àwọn tó wà nílé, tó bá ti ń confront woman yẹn pé a rí ẹ, òun gba ilé, òun gba tọ̀hún, ó lè máa ní ẹ wọ́n fóun ni, but a máa sọ pé owó tó ń fún ẹ, wọ́n fi ń buy ẹ off ni against reality. Nǹkan tó yẹ ká máa sọ fún woman yẹn nìyẹn. Ṣó yé yín? So ẹ jẹ́ ká tún wá gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Another one lórí topic tí ẹ̀ ń sọ ni pé bàbá declare Yorùbá Nation wa, ẹ jẹ́ kí n sọ àṣírí kan tó yẹ kí gbogbo wa mọ̀ báyìí sí. Ọ̀dọ́ bombshell mo fẹ́ ju iná. Ṣẹ́rí tá a bá máa declare, a ní kí gbogbo wa wá settle down sí ojú kan. Tá a bá declare Yorùbá Nation, ibi state tó ní kálukú bá wà, a máa assemble káàkiri ni, because ó yẹ ká ti mọ pattern àwọn ará bíi. Tá a bá declare, wọn máa bá wa. Táwo bá bá wọn jà, wọn máa wá bá wa jà. Tá a bá di ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Lẹ́kì, ṣẹ́ mo gbójú kan ní gbogbo everybody wà. Nǹkan tó fi ráyè. Àwọn kan gather sí Ọ̀yọ́ ni. Èèyàn mélòó ló fẹ́ wá bá gbogbo ọlọ́pàá wọn àti àwọn tó máa wá wọn lè lọ sí everywhere.
A máa stretch wọn ni, a máa stretch wọn ni. Wọn ó dà pa àwọn ẹni tó ń sọ, ẹ jẹ́ n fún yín ní information, ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó ti ṣe gbogbo map.
Ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ gbogbo ẹ̀ tán. Bàbá, ẹ má bínú, ẹ má sọ gbogbo ẹ̀ tán.
That's okay, all right. Mo gbé padà.
Ẹ jẹ́ ká rọra fílẹ̀ bẹ́ẹ̀ because àwọn ń gbọ́ wa gẹ́gẹ́ bá a náà ṣe mọ̀. Ẹ̀ á kàn ń fún wọn gbà, àwa náà ti ready. So ìkejì ń bẹ̀ ní nǹkan tá a máa ṣe ọjọ́ tá a bá máa declare. Ṣé mo pé Lókòójà ló join àti àwa àti wọn pọ̀?
Bẹ́ẹ̀ni.
Lókòójà yẹn, a gbọ́dọ̀ ṣiṣẹ́ ń bẹ̀ o.
Ó dà.
Tó tọ̀ mò ń sọ fún yín. A gbọ́dọ̀ ṣiṣẹ́ Lókòójà yẹn kọ́. Ẹ̀ gather, who be this gather yẹn? Language yẹn la máa lò, who be this gather yẹn? Àá náà máa gather, a máa wá ṣe ẹ̀ṣẹ́ tí ó ti yé yín. A máa gather yẹn gangan, a máa wá sọ pé nobody build this gather.
Nobody build this gather.
Òwe ni mo fi pa, because tá a bá ṣe yẹn, wọ́n máa ráyè trooping wọlé. Ibi tó ń gbà nìyẹn. Ó yẹ káwọn èèyàn tẹ̀ ti mọ̀ because implementation stage la wà. Eléyìí problem lélẹ̀ kí ni a ti mọ̀, ó dáa, kí la máa ṣe? Nǹkan tá a máa ṣe là ń sọ yìí o.
Irú nǹkan tá a lè ṣe là ń sọ yìí.
Ìyẹn ni mo ṣe máa ń sọ fún gbogbo àwọn èèyàn pé gbogbo ẹ̀yin tí ẹ wà ní local government kọ̀ọ̀kan, local government yìí ní kẹ́kọ̀ọ́ mọ̀ dáadáa, ẹ mọ route tẹ́ lè gbà jáde, tẹ́ lè gbà wọlé in multiple location, and that's all, and then you leave the rest.
Bẹ́ẹ̀, so bàbá, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín personally. Ẹ wo, ṣé ti débi tí Wales àti England ti join?
No, not yet.
Nílùú yìí? Ah bàbá, ẹ jọ, ibi tó yẹ ká jọ lọ nìyẹn. Màá mú máì, màá volunteer ara mi tí má ṣàtìmọ́jọ́ tẹ bá àkàlọ́ wo bridge tán kọ́ síbẹ̀.
Oh, Okay, ṣé bridge link?
Èmi ti lọ bẹ̀ several times. Mo máa ń
Yeah, Cardiff link bridge, yeah, yes, mo mọ̀. Yeah, because I'm
tó join ní Wales àti England together.
Lọ ra mọ́tò ní Wales ní some years back nígbà tí nǹkan ṣì lọ ra mọ́tò.
Ẹ máa rí bridge yẹn, omi wà ń bẹ̀ báyìí o.
Mo mọ̀, yeah, lábẹ́.
So ẹ̀yin náà ẹ wá wò kí àwọn méjèèjì kọ́ bẹ̀rẹ̀ ìjà, England àti Wales, ṣe rò pé who build this ladder, àwọn máa bìrira wọn ni.
Ó build this ladder.
Exactly.
Bí èèyàn kan bá dẹ̀ build ẹ̀ gan,
A máa já bridge ní àlámọ́lẹ̀, a máa já bridge yẹn ni.
Ẹ má dà, èmi tí èmi ìgbà tí ìgbà tẹ́tẹ̀ ń sọ yẹn ni mo kí n wò pa bàbá ìbí aka máa èmi ti là mọ́lẹ̀ látàná, who build this ladder.
Exactly, a máa já bridge yẹn ni.
Ṣe
Èmi ò mọ ibi tó ń ṣe second Niger bridge sí o.
Ṣe mọ̀ pé kò yá àwọn èèyàn ni? Ẹ mọ̀ pé that was the first thing táwọn Ukraine kọ́kọ́ ṣe, wọ́n kọ́ já gbogbo bridge dànù ni kí Russia má bàa ráyè wọlé. Wọ́n já gbogbo bridge wọn dànù ni. Ìyẹn kan nìyẹn, kinní kan a máa build gbogbo ẹ̀ padà tó bá yá.
Bẹ́ẹ̀ni, so ìkẹta ń bẹ̀ táwọn èèyàn sọ pé ẹ a máa jagun, a máa jagun. Ẹ wo, ẹ jẹ́ ṣebí ẹlẹ́sìn la pé àwọn èèyàn wa. Àwọn dẹ̀ ń ka Bíbélì wọn, wọ́n dẹ̀ ń ka àkúrà wọn. Ta ló lè sọ fún mi nínú Bíbélì pé àbí ta ni ò mọ̀ nínú Bíbélì pé àwọn nǹkan míì wà tó yẹ pé wọn ò lọ bá wọn jà, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa jagun? Ṣebí gbogbo èèyàn ló máa ń sọ̀rọ̀ ìtàn ọmọ Ísírẹ́lì. Kí ló dé tán kó wọn lẹ́rú? Ṣọ́ lọ bá wọn jagun ni? Wọn ò ṣáà wá bá wọn jà. Ẹ jẹ́ ká má tọ́ra wa. Àwọn people yìí, tá a bá bá wọn jà, wọ́n máa bá wa jà. Ìyẹn ti wà obvious. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá wa. Àwọn Fúlàní, wọ́n ti take over gbogbo àwọn ọ̀kadà nítorí ₦100, nítorí ₦50, wọ́n máa yọ dagger sí àwọn
Èèyàn Mr. Mark, ẹni
tí ó bá Fúlàní jà?
Ẹni sùúrù, chairman. Mr. Martin, ẹni please stop saying your secret on here. Secret wo nìyẹn? Ṣé tí wàhálà bá ṣẹlẹ̀ nísẹ̀ ni mo ẹni mọ tẹ máa ṣe? Secret kọ́ nìyẹn. Ukraine já bíríìjì ní kí Russia má bàa ráyè wọlé. Ṣé ok, ṣé bá ṣe ń sọ nísìn, ṣé gọ́ọ̀mẹ̀ntì tó bá declare coup nísìn, kí lẹ máa ṣe? Ẹ wá máa ní hello Nàìjíríà. Ṣé Nàìjíríà làwa ni? So.
Exactly. Ah, ẹ wo, a ti máa ń sọ tipẹ́tipẹ́ pé káyé máa review secret wa online. I think it's high time. Àwọn máa ń sọ nǹkan tó máa ṣe ṣáwò mọ́ pé nísìnyìí tẹ́nìtì bá ṣẹlẹ̀, wọ́n máa kanlẹ̀kùn àwọn èèyàn lé ni. Ṣáwọn èèyàn mọ̀ ní? Ẹ wo Yáfẹ́lá, gbogbo pátá wọn kò yẹ kó news wa. Ẹ wo Yáfẹ́lá ní 70s náà tí wọ́n wọlé lọ bá woman yẹn ní area àti fẹ́ẹ́ dé ìdí òró ń bẹ̀ yẹn. Wọ́n wọlé unknown unknown soldier.
Dọ́là kò tí ì sẹ́ni enquiry kankan lórí ẹ̀
Kò tí ẹ ah kò sí anything tó ṣẹlẹ̀ mọ́. Ẹ wá wo Attorney General of Nigeria, ẹ ti gbàgbé ní Bọ́lá Ìgè.
Ọ̀padànù.
Báwo ni odidi Attorney General ṣe máa kú nínú Nàìjíríà tó ọ̀dẹ̀ mẹ́rin tó pa bàbá yẹn títí dè ní?
Wọ́n dẹ̀ make enquiries, ẹ dẹ̀ sọ pé wà nílùú.
Wọ́n dẹ̀ make enquiry. Ṣáwọn èèyàn wá gọ̀ ni? Ṣáwọn èèyàn wá gọ̀ ni? Ó yẹ ká ti understand the pattern yìí. These people, their pattern is blood.
Mo kí ń bẹ bàbá mi.
Wọ́n kàn máa shed blood ni. Ó yẹ ká ti mọ̀. Ẹ wo Funsho Williams, àìmọye èèyàn. Ẹ wo níṣẹ́jú wa báyìí kọ́ ló ṣe pa àwọn Ken Saro-Wiwa ní 1993. Ṣáwọn èèyàn ti gbàgbé ni? Kí ló ṣe? Federal government wọ́n execute our people. Ṣáwọn èèyàn ti gbàgbé ni?
Wọ́n ti gbàgbé.
Táwọn èèyàn bá tiẹ̀ gbàgbé, kò sẹ́ni tó máa láwọn tó ti dàgbà, tó ti jẹ́ 40 plus, ó yẹ kó rántí ọjọ́ tí Nàìjíríà ń gbá Japan 93. Ọjọ́ yẹn náà execute àwọn people yẹn.
Àwọn èèyàn ti gbàgbé.
À ń wo bọ́ọ̀ báyìí náà execute àwọn people yẹn, àwọn Abacha ń kò.
Wọ́n ti gbàgbé.
Nítorí àwọn, ẹ mọ nǹkan táwọn people yẹn ṣe ni. Àwọn yẹn, ẹ mọ nǹkan táwọn Ken Saro-Wiwa ṣe ni. Wọ́n lọ ń pa àwọn chief wọn ni, àwọn tó ń gbàbọ̀dè. Nǹkan tó ń ṣe nìyẹn. Federal government dẹ̀ execute wọn. Àwọn tí federal government ti Nàìjíríà tí wọ́n ń buy, tí wọ́n ń bribe against àwọn èèyàn wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lọ bá wọn jà. Tọ́ bá tiẹ̀ sọ pé wọ́n tiẹ̀ pa wọn, ṣé wọ́n ní evidence? Ṣé wọ́n ṣe case? Wọ́n ṣe case náà, order from Abuja ni. Wọ́n kọ́ lọ gbá wọn pípẹ́, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa pa wọn. Ó yẹ kí gbogbo wa tiẹ̀ ti mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì tá wà yìí, gọ́ọ̀mẹ̀ntì terrorism government ni. Àwọn ará bí ìdẹ́gẹ̀rẹ̀, àwọn ibi tá wà yìí Ní òkè àwọn ará ìlú òyìnbó yìí, gbogbo alámọ̀ pé ta ló ń ṣèbọn ṣe báwọn ni, ta ló máa benefit? Àwọn ló máa benefit náà. Ṣáwọn èèyàn wa ò understand ni?
Ọmọ ọmọ.
Nígbà táwọn èèyàn bá ń ṣe ìbọn, ta ló fẹ́ rà?
Mo rí ẹ jẹ́ Ẹ jẹ́ n kí ẹ jẹ́ ẹ jẹ́ n kí bàbá àròpọ̀rí dáadáa.
Wọ́n ta fáwọn èèyàn wọn náà. Wọ́n máa ta fáwọn
Mo kíyàn bàbá àròpọ̀rí, mo ṣe rí message yìí ni o. Bàbá àròpọ̀rí fún rẹ̀, Nigeria the destiny killer. Bẹ́ẹ̀ bàbá àròpọ̀rí, tẹ bá sì ń gbọ́ mi, èèyàn kan ní ká máa bọ̀ pé ká kó family wa wá, pé tá bá sọ̀rọ̀ ogun. Mo ní ogun poverty gan ogun ni, àbí gbogbo yẹn kọ́ ni bàbá Aliu, Dr. Aliu máa ń sọ ní gbogbo ìgbà ni. Gbogbo gbogbo
Ogun kò síná, kò síná ogun ni gbogbo ẹ̀kọ́ ń ṣe prayer point tó ń gbàdúrà sórí transformer ni.
gbogbo resources
Ṣe ogun ni àbí kò ń ṣogun ni?
Gbogbo resources ilẹ̀ Yorùbá tó kó lọ, ogun náà ni. Ó dà pé ẹ̀ mọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àbí torí pé mo wọ camouflage.
Àwọn èèyàn mọ̀.
Ilé tẹ̀ ń wò yìí, Bàbá mi, ẹ wo àwọn ilé tà ń wò yìí.
Wọ́n ṣe prayer request.
4 years ago lọ́sẹ̀ kọ́ gbogbo àdúgbò yìí. 4 years ago, gbogbo ibi tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí i pé tí kámẹ́rà yẹn bá dọ́wọ́ ọwọ́ iwájú díẹ̀ sí i, ẹ rí i pé àwọn ibì kan wà tó yẹ pé open land ni, wọ́n ti parí ẹ̀. But tẹ bá ti bá scroll padà sẹ́yìn again, ẹ wo ibi tó ti bẹ̀rẹ̀. This is a whole new community lélẹ́yìí o. Fẹ́yìn tẹ́ ń wo fídíò yẹn lẹ́yìn, this is a whole new community tí different people ń gbé bẹ́ẹ̀ but fún mẹ̀kúnnù. Tó bá pè nǹkan ní village, village gidi òun lẹ̀ ń wò yìí. Village kò ń ṣe ó dà pé àwọn èèyàn understand tá a bá ń sọ pé village dàgbà tí èèyàn lọ sí ẹ mọ̀ pé omíyalé sọ ń gbà kan pé we have 520 villages ní Ọ̀yọ́ State. Ẹ wá imagine, this is a village. Ẹgbọ́n sókè, alàgbà tó ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n ẹ ṣe pẹ̀lú àwòrán tẹ̀ ń ṣò wá sí. Ẹ jẹ́ kí n sọ difference between developed and developing country and under the developing country. Àwọn èèyàn wa ò mọ̀ túmọ̀ ẹ̀. Ṣé ní nǹkan ẹ ṣe answer part of that question náà ni tó bá sọ pé village, àwọn èèyàn máa wẹ ẹ developed country, àwọn kan máa lo òyìnbó yẹn ni ah, developed country. Ìtumọ̀ ẹ̀ ni pé in fact kò sí village mọ́. Ibi táwọn máa ń rò pé village ni, that is àwa bíi Nàìjíríà tó yẹ pé a ṣì wà under developing la wà. Ibi táwọn máa pè pé abúlé ni, abúlé ni ní developed, gbogbo abúlé yẹn wọ́n ti sọ di ìlú, but wọ́n sì ní view abúlé ń bẹ̀. Kí ni view abúlé? Ni pé ẹ máa rí àwọn natural resources wọn bí ewé, gbogbo ẹ máa green ni, but wọ́n ta títì, wọ́n ní modern house, wọ́n ṣe ní capital city wọn, wọ́n ní region city wọn, ó wà bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ìtumọ̀ ẹ̀ nìyẹn táwọn èèyàn wà ọmọ. Ṣó yẹ yín?
Ó yé mi.
So àsìkò ti tó o, everybody, ẹ máa bẹ̀rẹ̀ sí ní lọ ka, kẹ máa ka how to survive nínú hard situation, bíi how to survive, wọ́n ṣe ń lo ike. Ẹ tí ò bá mọ̀ wẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní máa lọ kọ́ wẹ̀ wẹ̀ sí. Ẹni tí ò bá mọ kíní ní ìfẹ́ irú ẹ̀yìn tẹwàá US, ẹ kú níbọn ń bẹ̀ yẹn dáadáa, ẹ free, ẹ lọ máa kọ́. Òun ṣe dandan ní pé ẹ fẹ́ lọ fi pa ẹ tiẹ̀ sì máa kọ́ ná lórí ọjọ́ tó bá máa wúlò, àbí? Àbí wọn ẹ̀yin tẹwàá US, wọn ṣáà lè ní kẹ má sọ pé Kíní kẹ má ní ẹ fẹ́ lọ ṣe, ẹ fẹ́ fi máa kọ́ bọ́ ṣe ń ṣe kíní, kò ṣáà yẹ pé ẹ fẹ́ lọ rà, ẹ fẹ́ gbé sílẹ̀, ẹ fẹ́ máa fi báyọ̀, ẹ at least ẹ ti ẹ̀kọ́ ẹ àmọ́ ọjọ́ tó bá máa wúlò.
Kẹ má ṣe training, bẹ́ẹ̀ ni. Ó dà.
So àwọn ẹlòmíì tó yẹ pé ká bẹ̀rẹ̀ sí ní máa sọ fáwọn èèyàn wa, ẹ tó bá máa gbin tòmátò sẹ́yìn ìkùlé ẹ̀, bó jẹ́ ṣu ni, ká bẹ̀rẹ̀ sí ní máa gbìn, because ó máa ṣẹlẹ̀ ni.
Ó dà.
Táwọn ò bá jà, wọ́n máa bá wa jà. Ẹ máa bètò lọ.
No problem.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé gan ni. Fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, details tí ìyá wa Onítìrí MKO Abiola tí wọ́n ní wọ́n máa fi síta fún ẹni tó bá fẹ́, ẹ jẹ́ n pause eléyìí kó tó di pé ẹlòmíì tún máa pè. Nítorí pé gbogbo kinní ẹ̀ ó ní link a bit of òmìnira Yorùbá, so ó sì ń pick lórí Facebook. Mo post ẹ̀ lánàá, even though pé mo yọ www yẹn kúrò, but because it still have a lot of òmìnira Yorùbá láàrin méjì ẹ̀, wọ́n literally wọ́n gbadànù ni as a spam. So, but the message for those of us that are following Koiki Media, if you want that information, I can send it to you. Your little contribution will go a long way on that. So wọ́n lẹ́ẹ̀kan sí ẹ rántí pé ní town hall media meeting tí wọ́n fi bá wa sọ̀rọ̀ pé ọmọ eléyìí ò ní kankan ṣe pẹ̀lú ti central account o, because mo mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ account owó, analysis máa ń pọ̀ lórí ẹ̀, àwọn èèyàn máa ń fẹ́ mọ so many details, kí ló fẹ́ fowó ṣe, kí ló máa lò nínú ẹ̀, and all that and all that and all that. But like I said, that information is already with me. Should mo ti post ẹ̀ sórí YouTube, which is very easy. YouTube wọ́n fún wa ní problem, but Facebook ò ní the Facebook máa fún wa ní so much problem. They have a GoFundMe that is in there.
They have a PayPal, which is Òmìnira Yorùbá 2022. There is also an account number, Òmìnira Yorùbá 2022. Account number yẹn, tẹ́ bá ti ready, ẹ mú pen and paper dání: 9013190427. Màá repeat it again. Account name, Òmìnira Yorùbá 2022. Account number 9013190427. Routing number 051904524. Routing number 051904524. International SWIFT code CINAUS6L. Màá pè ní the phonetic way bá ṣe máa ń lò lọ́dọ̀ wa níbí báyìí. International SWIFT BIC code CINAUS6L. Òmìnira Yorùbá 2022 email address. Ẹ lè send as many information. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tẹ́ bá need this particular information, ó wà important that we give in as little as many towards these. There's a lot of what they want to do. As we all know, we are now at the implementation stage. Lórí ti central account, that one is still going ahead as planned on the 4th of June, lágbára Ọlọ́run, and they'll be giving us all the details where that donation will be going. Very soon, torí pé mo ṣe gba gbogbo ilé ní àná ni, so I'm gonna put it on our screen. A máa lọ nísàlẹ̀. Tí àsìkò bá tó náà, tí central account bá jáde, we will do the same thing. Kò disturb with tẹ́ fi ń support our, but all these are very, very important that as Yoruba people, we are now at a very crucial stage, and then we must continue to do what needs to be done. Ẹ já lọ sí Abuja níbi tí caller wa ti ń pè. Ẹ bá dẹ̀ pè ní orí WhatsApp, ẹ rò pé bí mo ò tètè rí WhatsApp yẹn ṣe pè direct, but mo mọ̀ pé owó wà lọ́wọ́ àwọn kan náà ní Nàìjíríà tí wọ́n wà comfortable wọ́n rẹ̀ ń ṣe politician, so tó bá ń pè direct, ẹ̀ èmi ni máa wà worried ni, but àwọn máa wọ̀ pé ọmọ Koiki jẹ́ ń pè jàre jàre ẹ̀ ti jàre, owó ló máa jẹ, kò ní jàgbàdo. Ẹgbẹ́ òsókè, bàbá mi láti Àbújá.
Ẹ ṣeun, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Àwa ni ẹ sà.
Ẹ ṣe gbogbo nǹkan tá ẹ ṣe, Ọlọ́run Ọba yóò san yín lẹ́san. Yorùbá gan ò lè san yín lẹ́san.
Àmín, ẹ ṣé gan.
Ọlọ́run Ọba ni ó san yín lẹ́san pẹ̀lú àwọn ọmọ yín, pẹ̀lú family yín pátápátá.
Àmín.
Gbogbo ìgbìyànjú yín, everybody ń rí. Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn people yìí? Àkọ́kọ́, èèyàn bọ̀dá tó pè yẹn, ó ní bí wò bá wọn jà, wọ́n bá wọn jà. Ìyẹn sọ. Bí báwa bá ní àwọn bá wọn jà sí, wọ́n bá wa jà. Kíní kan ṣẹlẹ̀ ní 2 weeks, let's say 2 weeks ago now, àbí one week ago now. Ibì kan wà l'Ábùjá, à ń pè bẹ́ẹ̀ déédéé. Mo send kíní yẹn sí lórí WhatsApp nígbà yẹn, ẹ̀rọ ẹ̀rí. Ṣẹ́rí àwọn ọmọ Haúsá yẹn tí wọ́n bá gun ọ̀kadà,
Ẹ má bínú, ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ n sáré respond sí, and I appreciate you, Mr. Fatokun. Yes, we want everybody, nobody's praying for war, and we don't want our land to become a blood sucking monster where they will kill so many people. But we just have to continue to enlighten and prepare the minds of our people. Ẹ má bínú, fìlà mi fẹ́ ṣí lókè. And you did say, "My brother, I'm doing my best about achieving Yoruba nation." We appreciate that. Please continue to do more. Like I said, àbá Tinubu gan jà lórí platform wa, a máa kọ̀ sọ̀rọ̀ sí wọn pé ṣé nǹkan ṣe lọ́wọ́lọ́wọ́ ṣó right, àbá ọmọ APC jà. And you also say you may not know. I don't have to know. I know a lot of people are doing so many things. Even listening to this program, it is part of the support Yoruba Nation. I have contributed money for Yoruba Nation. Yes, continue to do so. We appreciate that because I love my land and my Yoruba people. But war is not the best for our land. And I totally agree with you. Even though we want to fight war, no. Wọ́n ti bá àlànà fi fight war. Ẹ má máa mix ẹ̀ up pé àwa lànà fi fight. Àwọn ló fi fight wa. Àwa láti defend làwọn kàn sọ ni pé we want to defend our land. We need to plan for war, put many things in place. You are quite right. We have signed a petition. Kódà ẹ lè surprise pé a kò lè ṣe débi pé ó lè máa lọ too much, but ó kàn lè jẹ́ díẹ̀ ni. Soviet Union, wọ́n jà, ìjà yẹn ọkọ̀ pọ̀ púpọ̀ ni, but àwọn èèyàn really sọ pé wọ́n jà because it's not something that created a lot of havoc. Ẹ go ahead, bàbá wa l'Àbújá, ẹ má bínú pé mo tún take part of your minute.
No, ṣé rí ẹ máa
Ẹ wò, ẹ jẹ́ kí kankan máa yé àwọn èèyàn wa, àwa aláwa north. Ẹ jẹ́ kí kankan máa yé Yorùbá dáadáa. Tí àwọn people ìfẹ́ ẹ̀sìn repeat ẹ̀, àwọn Yorùbá ní ọkàn gbà fẹ́ bá wọn jà, wọ́n bá wa jà. Ẹ jẹ́ kí ẹ máa yé àwọn ọmọ Yorùbá. Ṣẹ́rí kí kan ṣẹlẹ̀ níbi iṣẹ́ mi ní ìgbèdè l'Àbújá ní recent yìí. Tí àwọn àbókí wọn tó bá gbé yẹn lọ́kadà, kókó sáà ti drive wá wá.
Bẹ́ẹ̀ni sà.
Kí tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, oní pé wọ́n pọ̀ jù wá lọ. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Padà crisis.
Ṣèbí wọ́n ṣe ẹ̀rí fídíò tí wọ́n jó lé àwọn èèyàn kan ní estate kan l'Àbújá ni níjẹta.
No, kì í jẹ́ sí yẹn, kí lẹ́sẹ̀ tí inú tí ń bá ṣe ní ibi tó ti ń ta bu.
Ẹ̀ mo rí yẹn náà, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ kan níjẹta sẹ́ tí wọ́n tún jó estate kan tó jóná sínú estate. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ because wọ́n fi ìpá àwọn pọ̀ jù wọn lọ nínú north bẹ́ẹ̀ náà.
Èmi ò tí mi jẹ́ gbọ́ yẹn.
Ah.
Èyí tó jẹ́ pé
Wọ́n jóná mo mọ èyí tẹ́yìn sọ yẹn, ibi tó ti ń ta gilẹ̀ ń sọ yẹn, ìyẹn bí ìyẹn ti lọ pé 2 weeks ní eléyìí tí mò ń sọ ṣẹ̀ṣẹlẹ̀ níjẹta ni. Màá play video ẹ̀ fún yín, wà lọ́wọ́ wa níbà.
Ṣe ibi tó ti ń ta gi yẹn?
Ẹ sà.
Ibẹ̀ lọ́fíìsì wà.
Ẹ́ẹ́.
Ibẹ̀ ní ṣọ́ọ̀bù mi wà.
Ó yẹ mo ṣáà ti gbàgbé pé furniture business lẹ́yìn ṣe. Wow, èyí tẹ̀ máa ṣé wọ́n dẹ̀ náà ti bẹ̀rẹ̀ pa nísìn.
Wọ́n tẹ̀ ti sí fún wa níjọ́ Friday.
Àdúpẹ́ fọlọ́run.
Ṣé ni mínísítà Abuja, family wọn ni. Nígbà tí kò ṣẹlẹ̀, òkè ọlọ́kadà gbé yíbo. Ó di ẹlẹ́kẹta báyìí sẹ́lẹ̀kẹrin tó máa tẹ̀lé. Tó máa ti drive pé kò sí kó tó máa sọ ọlọ́kadà wọn yẹn o. Bẹ́ẹ̀ èèyàn tó bá gbó máa kú. You understand? Àwọn ọmọ Ìgbò wá wá títì, wọ́n wá block ọ̀nà pé kí mínísítà wa sọ̀rọ̀ sí nípa nǹkan tó ṣẹlẹ̀. Ṣé wàá rí níbi ẹ̀yìn ibi tó juná sí yẹn?
Bẹ́ẹ̀ni.
Gáréjì wà bẹ́ẹ̀ tó àwọn tó bá bá kó igi wọ́n wà bẹ́ẹ̀. Ṣé àwọn tó bá bá kó materials wọ́n wà bẹ́ẹ̀. Haúsá náà wà nù wọn o.
Ó yé mi.
Àwọn Haúsá wọ́n wá lọ kó J5 fún wọn. Wọ́n tó kó síta, wọ́n kó wọnú village, wọ́n ti kó wọnú village tán, wọ́n wá gbẹ̀yìn ẹ̀ wọlé, wọ́n wá juná sí. Wọ́n wá juná sí. Kí àwọn Ìgbò tó ń bọ̀, even though kí ní àbẹ́tà wa Yorùbá ta wà nínú ọjà gidi gan serious. Ó affect Ìgbò, ó affect Yorùbá tó wà ní ọjà yìí. Billions of naira nìkan tí wọ́n jóná dára wò yẹn
Mo mọ. Mo mọ, mo mọ, mo mọ.
Ibẹ̀ ni orí àwọn ọmọ Ìgbò ti ń pé díẹ̀díẹ̀. Ṣé ẹ sẹ́ wíwá àwọn tó ń ti mi báyò, àwọn tó ń push mi báyò, àwọn ni. Àwọn tó
So àwọn criminal ikọ̀ wọlé, wọ́n dẹ̀ juná sí nǹkan kan and that's the end of it.
Wọlé látẹ̀yìn sà, wọ́n kàn wọlé látẹ̀yìn. Wọ́n dẹ̀ juná sí báyìí. Nígbà tí wọ́n juná sí èèyàn, everybody fi mọ́tò kalẹ̀ abẹ́sínú gbó ni o, àánú kò láìpẹ́ yìí o.
Nígbà tí crisis bá ṣẹlẹ̀.
Ẹ bá rí weapon táwọn people kó jáde. Àwọn sword oríṣiríṣi. Sword mi kò ní kí wọ́n fẹ́ ara èèyàn kan tó gé orí èèyàn bọ́. Wọ́n kàn jù síbi kí akọ́rọ̀ yẹn ni wọ́n kàn fi sọ́rùn ni ó ti gé orí bọ́. Wàhálà inú gbó lágbà Adé Express. Gbogbo mọ́tò tí wọ́n park kalẹ̀, ìdídò mọ́tò aláàjì tó ń ta bàtà tó di pọ́ ọmọ Yorùbá yìí. Wọ́n sọ bẹ̀ náà sùn nínú. They burn everything.
Má ṣe o.
Àwọn people yìí díẹ̀ ni wọ́n ready. Kẹ́tẹ́ tí máa wò ṣé àwọn Ìgbò gan, wọ́n ti focus north jù. Wọ́n ti ní accessory jù ní north. Tí nǹkan bá tó bá burst nísìn, tó bá burst Ìgbò ló máa sùn tó jù.
Kàsálà bá burst. Kódà.
Ìgbò ló máa kẹ́jù.
I hope they can start. I hope wọ́n máa bẹ̀rẹ̀ sí. I hope wọ́n máa bẹ̀rẹ̀ sí. Ó dà, ẹ ṣé gan ni.
Kí ni rí tí mo fi gbéyàwó mi kó l'Àbújá tí mo gbé sí Lọ́kọjà tí mo àwọn bá mi wọ́n ní fòkè ọ̀yà.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ ó dà pé ẹ ti ń ṣe yẹn nísìnyí láti máa pé ọdún kan, almost one year kọ́ lẹ ti ṣe yẹn nísìnyí, because mo rántí pé sọ fún mi lórí program.
Wọ́n ti tó bí 3 years sísè tí mo ti kó wọn cross.
Ẹ tó gbọ́n nìyẹn.
Ẹbí mi ni lọ sókè.
At least ẹ̀yà mo bẹ́ẹ̀ ṣe máa sort ara yín àti wàhálà bá ṣẹlẹ̀. Ó dà. Ok. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Thank
Mo ti fẹ́ parí ilé tí mo kọ́ fún wọn Lọ́kọjà báyìí.
Ẹ ṣé gan ni.
Títí ọdún yìí sì ọlọ́pàá bá mi parí ẹ̀.
Ọlọ́run bá ń dúró tì yín.
Nìyẹn wọ́n fi fún wa lọ mọ́kàn.
Ẹ ṣé gan ni.
Bàbá wọn jà, ó bá wọn jà o.
Ó dà, ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi.
Oníkà nǹkan tó ṣẹlẹ̀ ní.
Thank you so much.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé gan ni.
Ẹ máa tó.
Ẹ ṣé gan ni. Ẹni tó dẹ̀ pé yìí, wọ́n mọ wá àwọn politicians dáadáa because he's a furniture expert. Yes, so àwọn èèyàn ti ní Koiki, send me the account details of the Yorùbá Òmìnira 2022. Màá send ẹ̀ sí ìyá wa tó béèrè nísìn. Ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò yìí. This video is something that I want every Yoruba to look at pé it should be natural. O fi travel, àkọ́ra ticket pẹ̀lú good passport. Ẹ mọ value passport. Tíyàn bá ní passport ìlú tó dá lọ́wọ́, ticket ló máa wà worried about, but ìlú tó bá fẹ́ lọ, ìlú tó ń lọ yẹn, ìlú tiẹ̀, irú àwọn táwa ní Britain nísìn, wọ́n á máa sọ fún wa pé ìlú tó fẹ́ lọ yẹn o, wọ́n kì í ṣàṣemáṣe níbẹ̀ o, wọ́n lófin o, má lọ́bẹ̀ kó lọ máa jó gógó, má lọ́bẹ̀ kó lọ disrespect ẹ̀sìn wọn, má lọ́bẹ̀ kó lọ disrespect àwọn ọmọ òyìnbó. Wọ́n ya wèrè gan. Ẹ̀rọ pàwọ̀ ọmọ òyìnbó kò sí nǹkan tó lè ṣe tó bá travel, especially tó bá ti mọtí yó. Ìkan lọ sílùú kan, so many different things have happened. Àwọn kan ti gbé cocaine lọ sí Ghana, àwọn ọmọ British, so many things. But tó bá dáràn tán, ìlú wọn máa dúró fún wọn. Tí wọ́n bá dáràn nísìn, ta ló máa dúró fún ẹ ní Nàìjíríà? Ó dáràn gan Nàìjíríà gan, wọ́n ti dúró fún ẹ. Àwọn tẹ fẹ́ wò nísìn, àwòrán tẹ fẹ́ wò nísìn, ẹ má tí pè é fún mi ní 7 minutes ká fi jọ wo fídíò yẹn. Àwòrán tẹ fẹ́ wò nísìn pa àwọn tó ń travel ni. Tó bá dáràn àbí tí nǹkan kan bá ṣe wọ́n, British government representative tó o bá sí nílùú yẹn, which I doubt, kò síbi táwọn sí tiwọn. Britain ọ wà káàkiri ni wọ́n ti position ara wọn all over the place, but tó o bá sí, wá gbé aircraft dìde under 72 hours, àfi tó o bá mọ̀ pé ọmọ Britain ó wà, wọ́n mú síbì kan. But ẹ wá wo ẹ wo tó ń ṣe fún Nnamdi Kanu. Wọ́n tẹ̀ sígbà tẹ́ pé Nnamdi Kanu kò tẹ̀ ń ṣe British passport tó wà lọ́wọ́ ẹ̀ rárá, because wọ́n mọ tí Nnamdi Kanu fight fún, and that's why they don't want to get involved. They don't want to get involved. But tó bá jẹ́ pé Nnamdi Kanu òyìnbó aláwọ̀ funfun gidi ni, wá ti pressurize Nigerian government pé kó jẹ́ kó wá ṣe case yẹn ní abroad níbí báyìí, wá ti fight fún. But because Nnamdi Kanu is a coloured man, àbí coloured la máa ṣe coloured, ṣé mo right? Ẹ̀yin tó ń gbọ́ mi, ó mọ̀ fi máa pèrè wa ní black coloured man ní Nnamdi Kanu. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń kí wa fún birthday, ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Flag yẹn ti ń lọ́lẹ̀ o. Ẹ̀yin náà rí báwọn Biafra ìkan tẹ̀ gba flag mi, kò tẹ̀ mú fún mi padà. Ó dẹ̀ ní ká kọ̀ fi ya picture ni. Mo ti lọ tán báyìí, mo kàn rántí pé, ah, flag tí mo gbé tó wà lẹ́yìn backpack mi lélẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo picture Koiki, ẹ rò pé torí a máa jagun ni mo ṣe ra gbogbo kíní. Èmi ń wọ́ ṣeré níbí ìbàyìí ni ẹ̀yin mugun. Hey, Mr. Koiki, stop posting things like that on social media. Kíní kàn mí pẹ̀lú ẹ̀ tó ń tà lórí eBay, tó ń tà nínú shop sí tó kàn mí pẹ̀lú ẹ̀? I can post anything on social media tí n bá ti post a nude picture àti anything that is against community rules. But because you are living in a nonsense country, ṣe rí military bag mi, gbèsè jìkà báyìí, ẹ bó ṣe wà compact, ẹ bó ṣe wà compact orí. Mr. Koiki, hey, hey, kíní tẹ̀ ń post sórí social media yìí? Ìyẹn kan tẹ̀ sọ pé torí pé à ń jàjàgbara, kíní yẹn ní ṣe pẹ̀lú mo post aṣọ, mo post ìfìlà sórí social. Èmi ń gbé Nàìjíríà ni. Ṣé ìlú Nàìjíríà wá gẹ́gẹ́ bí ìlú ni? Animal kingdom tẹ́ ń gbé, tá à ń sọ fún yín pé ká gẹ́ra kúrò náà, tẹ́ ń sọ pé kíní. Ṣé èmi ń gbé Nàìjíríà ni? UK lèmi ń gbé náà. Gbogbo nǹkan tá à ń ṣàlàyé, these are the things that I want us to all live together in peace so that nobody threatens anybody, nobody come and create unnecessary havoc to our lives. Mo dẹ̀ ṣe ra ilé mi, mo like ilé ẹ̀rí pé ó ní layers, ó ní layers, mo dẹ̀ lè so mọ́ra. Èmi ń gbé Nàìjíríà ni? Èmi ò gbé Nàìjíríà náà. Thank you so much, Mr. Fatokun. I mean, ọ̀rọ̀ a máa ń ṣàlàyé ọ̀rọ̀ nígbà sometimes I know tí bá tíyàn kan bá sọ̀rọ̀ tó wà, mo máa ń sọ pé nobody tẹ́rí tá a bá ń ṣe program, especially tẹ́ bá rò pé ẹ gbọ́dọ̀ agree pẹ̀lú gbogbo tí bá ń sọ, that means pé ẹ like mi lóòótọ́ nìyẹn. And ẹ rí pé Mr. Fatokun wey, when I read his comment, a lot of people react. Ah, ó sì lè sọ pé ẹ àníjà òun náà kàn sọ pé, ah, Mr. Koiki, ogun tẹ́ ń sọ yìí, àfẹ́ ogun.
Èmi dẹ̀ ń sọ pé ogun ti wà nílé o, ogun ebi pípa egun. Èmi ti coffee oní kíní mo ti rọra mu nísìnyí pẹ̀lú milk tó pọ̀. Tí bá máa mu coffee, máa ń jẹ́ kí milk yẹn kó pọ̀ dáadáa, because mo really like coffee, ó máa ń pò mí nínú tí bá ti mú. Tó bá àwọn kan dẹ̀ máa ń mú straight ni. A ní coffee raw material. Mò ń bọ̀ ní Birmingham láìpẹ́ yìí. Factory kan wà ní Birmingham tó ti ń ṣe chocolate. Ah, ẹ mọ̀ tán pè freedom. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Ṣe rí fídíò tá a fi fún wọn bó ṣe jẹ́ kí ṣe rí gbogbo àwọn tó yẹ kí wò nísìn nínú fídíò yìí? I bet you some of them are just basic job. Think about any basic job: cleaner ni, kitchen porter ni, carer ni. Kò ń ṣàwọn bí iṣẹ́ professional tó jẹ́ bí specialist. Ẹ mọ̀ pé àwọn iṣẹ́ kan wà specialist. Ẹ̀hẹ́n. Gbogbo àwọn tẹ́ ń wò yìí, tẹ́ fi wò nínú àwòrán yìí, they are just basic people going away for ìmí just one week, ó kàn fi lọ enjoy life ẹ̀. Ìmí 2 weeks, á tún padà wá tún bẹ̀rẹ̀ iṣẹ́. Let's watch it together. Ah, ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ̀yin náà máa fẹ́ gbádùn àbí? Ọ̀dà, ẹ jẹ́ kí n turn camera ẹ̀ ń lọ ní láti ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ n gbé yín wá báyìí. Let's see how we can manage it so that kẹ́ ní ah, Mr. Koiki, àwọn ọ̀dẹ̀ wa rí tẹ́ ń ṣò yẹn kẹ ẹ kò dá bẹ́ẹ̀. So a máa jọ manage ẹ̀ ni, kò yé yín nísìn. Ẹ jẹ́ ká jọ manage ẹ̀. Bó kàn ṣe máa dúró náà ni the only problem báyìí. Ọlọ́run ọba, wàhálà wà báyìí o. Oh my Lord. Ẹ má bínú o. Ṣó dúró ṣá báyìí? Okay. Mo reason tó ṣe fi wá bí ṣe fóònù yẹn ni o. Ó dà pé ó dúró. Ọ̀dà, ẹ jẹ́ ká manage ẹ̀yin náà tí ẹ wà níbí báyìí, so that kẹ́yìn náà lè ní access láti. Okay, I can turn this one. Mo lè gbélé sórí tripod. Mo ń bọ̀. Ẹ má bínú ẹ̀yin wa o, àwọn tó wà lórí Instagram la fẹ́ carry along. Màá fi lè sórí tripod so that àwọn lè máa follow ẹ̀. Ẹ má bínú. Ó ti lọ ní landscape o, so bear with me, those of you. At least now you can, so that's it. Ìyá wa, àbí bí àwọn málàṣẹ máa sọ kọ́ ni ìyá wa. So yín tẹ́ wà lórí Koiki, ẹ jẹ́ ká jọ manage it. Let's watch this together.
Iléeṣẹ́ ìsílẹ̀ 1792, WH Smith. Orúkọ mi ní Koiki Media, bringing the world closer to your doorstep. Ṣòrí tá a bá ń sọ fún ẹ̀yin tẹ́ wà nílé pé ìyà làwọn politician fi wá jẹ, wọ́n mọ̀ pé ìyà ni, but àwa la máa gbára wa sílẹ̀ lọ́wọ́ wọn, nítorí pé àwọn ò fẹ́ jẹ́ kí ọmọ Yorùbá kó ní làǹkórí. Sórí gbogbo àwọn tó ń rí nísìnyí ní oríṣiríṣi ibi lolúkálukú ń lọ, ìwọ náà wo bíbá yìí nísìn, àwọn tó ń lọ summer ti dé. Bàtà yìí nísìn, slippers, sórí £26 òun ni wọ́n ń tà fún àwọn tó ń lọ sí abroad fún holiday. Látijọ́ tí ìwọ ti dàgbà tó ti gbọ́njú, òyìnbó mélòó lórí tó ń wá fún holiday ní Nàìjíríà, ní Kogi State, ní Kwara, ní Ondo, ní Èkìtì, ní Ọ̀ṣun, ní Ogun State, ní Lagos State? Nítorí pé wọ́n ní wá ó mọ̀dí. Ìdí ni pé Nàìjíríà, ibi tí terrorist pọ̀ sí jù ní. So tó bá ń káàkiri, wọ́n ní lọ sílùú tí terrorist bá pọ̀, nítorí pé tó bá wá síbẹ̀, ẹ máa kidnap wọn. Ìwọ náà wá wò wá, máa béèrè lọ́wọ́ rẹ pé ṣé èmi náà mo lè gbádùn kó tó di pé ìyàn tẹ̀ máa kú? Ìyẹn la ṣe máa ń sọ fún gbogbo ẹ̀yin tí ẹ máa ń gbọ́ program wa pé until tá a bá jára wa gbà, kò yẹ nísìn, àwa gbogbo wa pátápátá la máa jára wa gbà kúrò lọ́wọ́ àwọn Fúlàní tí kò fi jẹ́ kí ayé wa kó work. Ìwọ náà wo adúrú gbogbo àwọn tó ń lọ oríṣiríṣi, olúkálùkù ibi ọ̀tọ̀ọ̀tọ̀ lolúkálùkù ń lọ. Ẹlòmíì ó ń lọ fún holiday, ẹlòmíì lọ fún business, à ń lọ káàkiri different places ni wọ́n ń lọ. Lẹ́ẹ̀kan sí, this is Koiki Media, bringing the world closer to your doorstep. Táwa náà bá wá dá dúró, ẹ ìwọ náà Ó ṣeé ṣe kẹ́ pé airport ló ti máa máa ṣiṣẹ́. Oríṣiríṣi iṣẹ́ ló wà l'airport. Sórí pé restaurant, restaurant ní gbogbo àwọn eléyìí nísìn. Sórí restaurant, restaurant, ibi táwọn èèyàn ti ń jẹun, àwọn èèyàn kọ́kọ́ jẹun, àtọmọdé àtàgbàlagbà. Ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ, thank you. Ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ pé ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ fún ọmọ Yorùbá kó má láǹfààní àti gbádùn? Àwọn politicians, àwọn náà ń gbádùn bó wọ́n fẹ́ jẹ́ káwa gbádùn, wọ́n fẹ́ káwa máa ṣe wàhálà, ká máa ṣe ẹrú. Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn. Ìyẹn la ṣe ń sọ fúnra wa pé Yorùbá Nation òun nìkan ló lè ṣe. Ẹ lọ sign petition, ẹ lọ sign petition yẹn ní kíákíá. Tá bá ti sign petition, then a lè wá sọ pé a ti prepare láti fi lọ. A lè continue báyìí o, a lè continue. And the only reason why we are saying we want to opt out of Nigeria is because it is a crime scene. Kò ṣiṣẹ́ fàgbàlagbà, kò ṣiṣẹ́ fọmọdé, kò ṣiṣẹ́ fún any garden person for 61 years. Wọ́n ṣe gbogbo ohun tí ó lẹ́tọ̀ọ́ fún aráàlú. Ìjọ táwa náà bá ti dá dúró, àwa náà máa ní our own basic amenities tó ń ṣiṣẹ́ fún wa. Wo aircraft yìí nísìn, tó bá wọ aircraft yẹn, àbọ̀rọ̀ mi yẹn nísìn. Imagine táwọn náà bá ti dá dúró, imagine tó jẹ́ pé a máa sọ pé Yorùbá Nation Airline tó máa máa gbé àwọn èèyàn wá sílùú wa, tó máa máa wá ṣe oríṣiríṣi holiday, business, wọ́n máa wáṣẹ́ wá. Ṣòro báwa náà ṣe ń wáṣẹ́ lọ sí ìta, ìyẹn làwọn náà máa wá sọ́dọ̀ wa, wọ́n máa wá ṣiṣẹ́ lọ́dọ̀ wa, wọ́n máa wá ṣiṣẹ́ ẹ, nítorí pé development máa pọ̀ rẹpẹtẹ. Ẹ sórí tram tó máa gbé àwọn èèyàn lọ sí inú terminal tí wọ́n máa fi gbéyàn lọ sí ibi tẹ́ ti máa wọ bàálù. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, ẹ máa jẹ́ ká ṣe kíákíá ká kúrò nínú oko ẹrú Nàìjíríà. Oko ẹrú Nàìjíríà kò rọgbọ fún yàn kankan, kò kúkú ní ìwúlò kankan tẹ́lẹ̀. So why are we bothering ourselves? Kí ló dé ta ṣe pé takú sínú Nàìjíríà? Ṣé Nàìjíríà wá jẹ́gẹ́ bí ìlú kan tó gbádùn ni? Gbogbo wa náà la kúkú mọ̀ pé kò gbádùn. So kí wá ní làálàá kókó wa lórí Nàìjíríà tí a jẹ́ kí Nàìjíríà máa bá tiẹ̀ lọ, kí ayé wa kó lè rọrùn, kí àwọn ọmọ tó ń bọ̀ káwọn náà lè sọ pé at least àwọn ráyé wá? Ní airport kọ̀ọ̀kan tó máa wà lórílẹ̀ Yorùbá, a máa ní oríṣiríṣi àwọn engineer, àwọn tó máa máa service plane, àwọn tó máa máa deliver oúnjẹ. Oh, imagine, there's so many jobs táwọn èèyàn máa ń ṣe tó bá involve airport. But the question is, ǹjẹ́ a fẹ́ lọ? www.òmìnirayorùbá2022.org. Ẹ lọ sign ẹ, ẹ tètè kẹ́ lọ sign ẹ lẹ́ẹ̀kan sísẹ̀. Ẹ má jẹ́ kó pẹ́, torí pé kí ni, bó bá ṣe ń pẹ́ sí nìyanu Nàìjíríà ṣe máa pẹ́. Èmi á máa sọ pé until tá a bá kúrò ní Nàìjíríà làlàáfíà máa dé sílẹ̀ Yorùbá. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, níbi tí a ti máa ń fi gbogbo ohun tí ẹ lè láǹfààní àti rí. Ìwọ náà wo structure. Imagine, a máa ní àwọn architect, a ní security, gbogbo nǹkan á máa ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣiṣẹ́. Kò ń ṣe ìlú jágbajàgba, ìlú tí wọ́n respect value fún ẹ̀mí èèyàn. Tá a bá ti gbalẹ̀ wa tán, gbogbo òkè òkè tá a ní nílẹ̀ Yorùbá, àwọn èèyàn máa ṣọlidé, ọkàn wọn á balẹ̀, wọn á mọ̀ pé táwọn bá wá, wọn ò ní jí wọn gbé. Ẹ jẹ́ ká Haúsá dá dúró, kí Yorùbá kó dá dúró, kí Ìgbò kó dá dúró, ká lè rí ayé gbé. Lẹ́ẹ̀kan sí o, mo tún jẹ́ kẹ́ tún wo àwòrán yẹn. Ìwọ náà wò ó, àtọmọdé àtàgbàlagbà, gbogbo àwọn arúgbó tiwa nílé nígbà tó tẹ̀sán pension fún wọn, báwo ló ṣe fi rìnrìn àjò tó máa lọ fún holiday? Ìwọ náà wo gbogbo àwòrán tó ń wò yìí. Oríṣiríṣi àwọn ìlú kélébé kélébé, àwọn ìlú tó tó lẹ̀ Yorùbá, 1.3 million, 5 million, 10 million, àwa wá jẹ́ 80 million. Àwa sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Kí ni Nàìjíríà ní ṣe fún wa? Kò ní ìwúlò kankan. Once again, a very good morning níbi tẹ́ bá wà, good evening níbi tẹ́ bá wà, ẹ káalẹ́ níbi tẹ́ bá wà. Ẹ jẹ́ á fi Nàìjíríà sílẹ̀. Nàìjíríà is a crime scene. Nàìjíríà ò lè ṣiṣẹ́. Àwọn tó amalgamate wa, ìwọ náà wo bí gbogbo wọn ṣe ń gbádùn. Ẹ ó ṣe wá jẹ́ àwa dúdú la fi máa jìyà, àwa ọmọ ogun aládé, àwa tó yẹ kí àwa náà máa lọ káàkiri gbogbo àgbáyé, àwa ń lọ ṣiṣẹ́ nílùú onílùú. Ẹ jẹ́ á kúrò ní ìlú jagbajantis yẹn. Lẹ́ẹ̀kan sí i, Mo máa ń kí gbogbo wa, gbogbo ẹni tó bá rí àwòrán yìí, ẹ bá ń fi pín gbogbo ilé kó kárí dáadáa, kí gbogbo èèyàn lè rí pé n tá à ń sọ pé a fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, òun náà lẹ̀ ń wò yìí o. Àníri jù báyìí lọ sórí ìgbà tó dá business yẹn sílẹ̀ 1954, after tí wọ́n ti amalgamate Nàìjíríà ní 1914, oríṣiríṣi business làwọn dá sílẹ̀. Àwọn businesses yẹn dẹ̀ ṣe ń run, but businesses tilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ló ti bàjẹ́. Gbogbo ohun tí Awólọ́wọ̀ bàbá wa tó ṣe, àwọn Haúsá wọ́n da gbogbo ẹ̀ lágbónú. Sórí business yẹn, sórí 1954 ló dá sílẹ̀. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa o. Àníri jù báyìí lọ. Have a very good morning and good evening, good night. Bye for now.
Ẹni wàhálà mi pọ̀ àbí? Ẹ má bínú. Mo máa kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. A ṣì ń gba call àbí kí ká lọ máa sùn ni? Ṣé ká parí ètò? Mo rí ẹ̀ ń bẹ ọmọ Yorùbá àtàtà. Justin Reason, breakfast, the thing you are up to save lives. Yorùbá nation, no going back. Lẹ́ẹ̀kan sí i, mo ń kí gbogbo ọmọ Yorùbá nílé àti lóko. Àwa ò pè fógun o. Ẹ yé máa assume pé I want Yorùbá land to become a war zone where fight is just gonna, no, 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 no. But we have to defend ourselves and we have to understand that we've seen all the problems in Nigeria. We are now at the stage of implementation. And the reason why we give this kind of short clips so that horizon wa kọ̀ lè máa think pé, ah, ọmọ tẹ̀ ní sùúrù náà, ok, mo tẹ̀ fẹ́ ka break. Ah, ọmọ bọ̀ yẹ kí mi máa gbádùn ní Nàìjíríà. Ẹ̀ bí mi ti fẹ́ kẹ́ máa ronú nìyẹn. Èmi ò ní kó dín ká break up, but wọ́n náà máa ronú pa ọmọ, ah, fìyẹn sílẹ̀ náà Kóìkì, ó yẹ kí èmi náà lè wọ camouflage kí n dẹ̀ máa káàkiri. Kí ló wà nù camouflage? O ò lè dánwò ní Nàìjíríà because kò kí ń ṣe ìlú Britain gan tó fún wa ní. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí bíbá kò dúró dáadáa, sọ jẹ́ ń dá padà wá báyìí because mò ń fi power pack mi ṣe rí power pack lélẹ̀. Òyìnbó ti ṣe gbogbo tó rọrùn fáyé. Fóònù yìí nísìn ṣe rí, fóònù wà nú ẹ̀, but in tó ń charge ẹ̀ padà nísìn òun lélẹ̀, òun lẹ̀ ń wò yìí. Àní ẹ̀ àráyé wá, àráyé wá Nàìjíríà, ẹ̀ ráyé wá. So June 12 àti wà ní countdown, ó kù ọjọ́ 12. Ṣé mo right ní Yorùbá mi? Yorùbá mi ó kù díẹ̀ káàtó báyìí ni, mò ń gbìyànjú díẹ̀ díẹ̀. In the next 12 days, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń kí wa fún birthday. Thank you so much. The most important thing is we continue to appreciate you as we continue. Ẹ jẹ́ ń lọ sí Èkìtì níbi tí bàbá Èkìtì wọ́n ti wà lórí ìlà pẹ̀lú wa. Ẹ gbóhùn sókè, bàbá wa lẹ́kìtì.
Ẹ káàárọ̀ bàbá mi, yóò dáa fún yín, ojú òde tì yín.
Láṣẹ Èdùmàrè.
Aláṣeyọrí ẹ máa ṣàṣeyọrí.
Àmín, àmín.
Ohun tí mo bá lẹ́nu mínítì ni wípé ẹlẹ́ẹ̀pẹ̀ fógun.
Bẹ́ẹ̀ ni.
Ìsókè. Ṣùgbọ́n àwọn tó ń gbógun tì wọ́n lójoojúmọ́ yìí kọ́.
Kò yé wa náà ni o. Wọ́n ní káyé pariwo ogun mọ́.
Every day làwọn Fúlàní yẹn ń wọlé. Wọ́n dẹ̀ ń wọlé pẹ̀lú ìbọn, pẹ̀lú ọ̀kọ̀ tó wọ̀n gédégbé ní ilé Èkìtì yẹn. Gómìnà wa sọ wípé ẹni tó bá jí gbé, wọn gbọ́dọ̀ pariwo lórí tẹlifíṣàn, lórí rédíò, because he want to become a president of Nigeria. Wọ́n fẹ́ fẹ̀mí bọ́. Sọ́tọ̀gùn bá dé, ẹ jẹ́ kí gbogbo wa ó dìde. But already náà wọ́n ti ń dógun jà wá torí ẹ̀mí tó ti ń bọ̀. So tẹ́yìn balẹ̀ ẹ̀já fún tẹ́lẹ̀ ń gbógun wà tó ń pa wá nípakúpa. Ẹ lè rí àwọn ọba wa kankan kó dájáre síta kẹ́tẹ̀ pé àpéjọpọ̀ ìròyìn ìpéjọpọ̀ ní ti pé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò ṣẹlẹ̀ nígbà ayé bàbá wọn, kò kàn wọ́n. Wọ́n ti fowó dí wọn lẹ́nu. Olẹ́bí rí mẹ́jọ of them tó sọ ohun tí ò yẹ ká máa sọ nígboro ẹnu. Ogun tí ń jà wá o, àwa ní ká dìde. We must attack them back láì sí àní àní kankan every day. Okay, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Àwọn Fúlàní tó ń wọlé every day pẹ̀lú ọkọ̀, pẹ̀lú ìbọn lọ́wọ́, kí ni mission wọn? Ìní Èkìtì ẹ̀sà. Tí ẹ bá dé community kan, tí community yẹn tí population bá jẹ́ bí 200, Tẹ bá rìn ìgboro yẹn yíká, ẹ bá màálù bíi 600 láàrin ìlú. So definitely màálù ju àwọn ènìyàn tó ń gbé nínú ìlú lọ. Ṣé àwọn ènìyàn tó wà nínú ìlú, ẹlòmíì nínú wọn ó lè má jẹran yìí, ó lè jẹ ìgbẹ́ ara ìgbẹ́ ní gbogbo majority of them ń jẹ. Kí ni màálù ń wá lọ́dọ̀ wọn? So they are used opportunity way láti capture gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀rí àpèkógun ogun tí ń jà wá already. A lè rìn ní ìlú Fáyẹmí, ìlú Fáyẹmí ní ọ̀sẹ̀ tá a lò kọ́ yẹ, èèyàn mẹ́sàn-án Fúlàní gbé wọlé, lágbé wọlé igbó lọ.
Èèyàn mẹ́sàn-án.
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Ọlọ́run.
Gómìnà dẹ̀ ni pé wọn ò gbẹdọ̀ pariwo lórí rédíò yìí.
Àti wọ̀ wàhálà báyìí o. Hey, network má ti lọ o. Nígbà tá bá gbéyàn tá bá gbéyàn tá bá gbé tá bá gbéyàn tá bá gbéyàn mẹ́sàn-án lọ.
Any newspaper, Radio station, to say anything about it. Ogun tí ń jà wá already. Dé. Ogun tí dé, ogun tí ń jà wá already. So àwọn tó ní kẹ́ ẹ pé ogun, ẹ má wẹ̀ gbogbo yìí ti kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèdè mọ́ ń fẹ́ kì í sí.
Ó dà. Network yẹn ni, he will come back. Èèyàn mẹ́sàn-án lọ́nà gbé lọ ní Èkìtì. Tẹ́ ń gbọ́ lẹ́nu bàbá wa, bàbá lẹ́kìtì. Èèyàn mẹ́sàn-án lọ́nà gbé lọ. I think his network. Let's hope he's coming back. We are in a big problem, and the problem has to be solved one way or the other. Okay. I'm going to let him go. Maybe he will call back. 6 minutes past. Ah, nísòro máa ti lọ. 6 minutes past 6 a.m. Nọ́mbà tẹ́ máa pè sí ó ṣì wà lójú òpó. Ẹ jẹ́ ká wo iléeṣẹ́ yìí lẹ́ẹ̀kan sí i. Ṣẹ́rí gbogbo àwọn àwòrán yìí bí ṣe sọ, is just to give us, ẹ jẹ́ ká lo Èkìtì as an example níbi tí bàbá lẹ́kìtì wà àti gbogbo ẹ̀yin ọmọ Èkìtì àti Kogi àti Kwara àti all different states in Yorùbá land. A ní ilẹ̀, so ọ̀rọ̀ ilẹ̀ kan ló ń jẹ́ problem wa, àmọ́ àwọn kan ti encroach lórí ilẹ̀ wa. Ẹ jẹ́ kí n dá bàbá mi lóhùn tí ẹni, my advice to you, please don't wear army uniform. Ẹ wá nítorí pé tí bá ń wọ army uniform yẹn, so that they will not say that you are announcing war. Again, it still shows lack of, I'm sorry to use this word, lack of knowledge and understanding. I understand lẹ ṣe ń sọ bẹ́ẹ̀, but wearing this kind of outfit, mo ń bọ̀, Mr. Abe Doctor, ẹ ní sùúrù síbẹ̀ fún mi fún 10 seconds. Wearing this kind of outfit tí mo wọ̀ yìí means nothing even in a situation like this. But because what the bastardize ní Nàìjíríà gan, I don't know whether you're in Nigeria or you're outside Nigeria, you have been bastardized. Wọ́n ti gbé ẹsẹ̀ lé wa lórí. Àwa wá ń try láti gbé ẹsẹ̀ yẹn, a fi yọ kúrò, and that's why you are thinking in that direction. But kí má dá bàbá mi Abe Doctor, kí má dá wọn dúró torí ẹ̀yin ni ọmọ Yorùbá lẹ́lẹ́tò tèmi ní kíkọ anchor ẹ̀. You don't have to agree with me all the time, but èmi á máa sọ òtítọ́ fún wa pé kódà gbogbo ohun tí ẹ mọ̀, Ọlọ́run ló ní kí àwa wá sí bíbáyìí for 22 years tí mo ti ń gbé nílùú yìí, and we can only tell you that this is the life tí mo fẹ́ kẹ́ gbé as well. Ẹ go ahead, Mr. Abe Doctor.
Happy birthday, happy birthday, sir.
Àṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Happy birthday, sir. Ẹ̀mí yóò gùn láti Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Lásìkò tí Yorùbá Nation bá dé, mo ò ní fi yín ṣàwátì.
Àmín, àmín.
Mo ò ní fi bàbá wa Sunday Ìgbòho náà, mo ò ní fi ṣàwátì.
Ìgbòho òòṣà.
Bàbá wa Akíntóyè náà, láṣẹ Ọlọ́run, mo ò ní fi tí wọ́n ṣàwátì. Happy birthday to you.
Àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Àmín.
Aníkà kí n kú ọjọ́ ìbí yín náà ní.
Mo appreciate, ẹ ṣé gan ni. Thank you so much, thank you so much. Ètò nìyẹn, ẹ ṣé gan ni. Ẹ bá ń kí ọmọ Oòduà nísàlẹ̀ ńbẹ̀, mo ń gbóhùn ẹ̀. Ẹ ṣé gan ni, thank you so much. We are still live.
But ẹ jẹ́ ká kọ́ sáré wo fídíò yìí again. Reason tí mo ṣe ṣe fídíò yìí, mo kàn wá ń wo gbogbo àwọn ilẹ̀ ta ní ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ilẹ̀ tó ń waste away. Ẹ jẹ́ ká wo fídíò yìí. Ní àdúgbò yìí, wọn ò ní omi, so that means pé gbogbo container tẹ máa rí nísìnyí tó ń gbé lọ, bí ìgbà tí container ń jábọ́ léèyàn lórí ní Ojú Ẹlẹ́gba, ní Mushin, ní this, ní that, gbogbo àwọn container tó ń lọ yìí, container yẹn, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ support òmìnira Yorùbá tí ìyàwó Onítìrí sọ pé àwọn máa mú account kan jáde àti PayPal, ó ti wà lọ́wọ́ wa. Gbogbo media náà ló máa sọ̀rọ̀ lé lórí. Kò ń ṣe pé Koiki Media nìkan, Ìjìnlẹ̀ máa sọ̀rọ̀ àti gbogbo ibi tí ìyàwó ti sọ̀rọ̀ àti all the media, and I think they're gonna be announcing it more during the media town hall meeting. I can share that with you if you request for it, and I believe somebody have already requested, and I'm gonna do so. Now, ṣe rí ibi tẹ́ fẹ́ wò yìí? Ṣe rí DHL tó wà níbẹ̀ tẹ́ fẹ́ wò yẹn? Kò ń ṣe DHL tó ń gba parcel o, àwọn parcel alábọ́dé kéékèèké báyìí. Mo ṣẹ̀ lọ post gbogbo àwọn tó ra flags lọ́wọ́ wa, mo post ẹ̀ lánàá. Ẹni tó bá dẹ̀ sanwó flag tí mo bá ti response yín, ẹ ní láti make sure pé ẹ send address yín, mo dẹ̀ rí communication yín, because tó bá máa di èní, mo tún lọ máa lọ post àwọn tí wọ́n ti ra flag yẹn. June 12, ẹ rí àwọn ọmọ Biafra bí flag ṣe pọ̀ lọ́wọ́ wọn. Ọdún tó ń pè wá, wọn ò ní jẹ́ ká. Mo rí ẹ̀gbọ́n mi náà tó ń pè láti Manchester, mo ń bọ̀ lọ́dọ̀ yín. Ó yá, ẹgbọ́n sókè, ẹ̀yin ti London, ẹ já bá a dá sí ètò náà.
Ok, ẹ ṣé gan, ẹ kú ètò ìlú o.
Gbogbo wa jọ ń ṣe ni, bàbá wa tó wà lórí ìlà.
Ẹ ṣé gan. Mo appreciate man kan tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ó lóun withdraw family wá sí Lọ́kọjà. Bóyá tí ẹ gbà sí, that's the best decision. Mo fẹ́ fi tó gbogbo wa létí pé àwọn kan, àwọn ọ̀tẹ̀ mo tá bá ń sọ̀rọ̀ Yorùbá, Yorùbá nation, omi ò tẹ̀ mọ́ boundary ibi tílẹ̀ Yorùbá
Èèyàn kan béèrè lẹ́ẹ̀kan, ẹ bá mi ṣàlàyé boundary yẹn, ẹ jọ̀ọ́, because èèyàn kan béèrè lẹ́ẹ̀kan.
Nǹkan tèmi kàn fẹ́ ṣàlàyé ni pé ẹni ọmọ Yorùbá tó bá ti wà ní ìlú tá ń pè ní ìlú Kójọ, Oko Ẹja, táwọn Ìgbò ń pè ní Lọ́kọjà, ó ti délẹ̀ Yorùbá nìyẹn. So àwọn tó tẹ Lọ́kọjà dó gangan gangan, tó ní Lọ́kọjà kó tó di pé Tápà wá invade wọn, tó ń defeat wọn, tí Mákàmá Òbídà wá sẹ́yìn kó nípa àwọn ẹ̀ náà ń pè ní Ọ̀wọ́rọ̀. Àwọn náà ní ọjà gangan. So ẹni ọmọ Yorùbá tó bá ti wà ní Lọ́kọjà, tó bá ti dé Lọ́kọjà, tó ti kúrò l'Àbújá, ó ti dé ilẹ̀ Yorùbá nìyẹn. Even boundary Yorùbá gan ti bẹ̀rẹ̀ láti Òdùbẹ́. Tó bá ti kọjá ní Kòtò Kárúfì, tó ti bẹ́, tó ti kọjá River Niger Bridge, ibẹ̀ nílùú Yorùbá ti bẹ̀rẹ̀ títí ó fi dé Fèlélè. Títí ó fi dé Lọ́kọjà, tó dé Lọ́kọjà gangan tá à ń sọ, àti Fèlélè o, àti Ọbàjànà o. Even Ọbàjànà gan, ọba wọn gan ẹsẹ̀ ìlú iṣẹ́ níbi lórúkọ ẹ̀ níbi tí Dangote ti ń wa cement ẹ̀. So ẹni ọmọ Yorùbá tó bá ti dé ìlú Lọ́kọjà, ó ti dé ilẹ̀ Yorùbá nìyẹn. So ibi tí, to my own knowledge, ibi tí ó lè go further náà.
Ó dà. Ó ti yé mi.
But títí Igbó Ńlá, Igbó, sorry, Igbó Ńlá, wàá kọjá lọ, kọjá síwájú lọ́wọ́ òsì. Ìlú kan wà tá à ń pè ní Igbó Ńlá, ó ti ẹ̀bẹ̀ just bank of River Niger, ibẹ̀ gangan ní Igbó Ńlá wà. So máa tó resettle family ẹ̀ sí Lọ́kọjà, ilẹ̀ Yorùbá, ó ti dé freedom land.
Kódà mo mọ̀ èèyàn kan náà tẹ́ pé as at ìjẹta tí bá right, àwọn tẹ wà lókè pátápátá náà, wọ́n ti ń padà bọ̀, wọ́n ti lọ wọlé ní ibì kan ní state kan nílẹ̀ Yorùbá tí mo ní dárúkọ, wọ́n fẹ́ relocate àwọn family wọn padà máa bọ̀.
Yeah, tó bá ti dé kíní, tó bá ti dé Lọ́kọjà, ó ti dé ilẹ̀ Yorùbá nìyẹn o. Anybody bí wẹ̀ ọmọ àdúgbò bẹ́ẹ̀ ni mí anyway, so go, èmi mọ nǹkan tèmi sọ.
Kódà ẹ ṣe gan ni.
Wà á sọ̀rọ̀ yẹ, so máa yẹn, máa tó lóun kó family wá sí ilẹ̀ Yorùbá ló wà owó tí kò sí anybody tó lè challenge ìpínlẹ̀ Haúsá. Àwọn tápá lè pọ̀ jù wá lọ ń bẹ̀ ọ́. Yeah, because wọ́n defeat wa ní 18 before kí before the colonial war, kí àwọn European tó dé ọ̀sán.
Mo mọ how long lẹ́sẹ̀ join wa. Mo mọ̀ pé àwọn kan ṣẹ̀ ń jí ni akódàjí adẹ̀kú ojú oorun fáwọn tí wọ́n ṣì wà ní òkè aya ní Amẹ́ríkà. Mo ń ṣe àwọn picture kan lẹ́ẹ̀kan, mo mọ̀ pé ó yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ lọ. Àwọn picture yẹn ni mo tó fi ń mọ̀ pé ẹ̀ máa wọ̀, ẹ̀yin tẹ́ bá wà l'abroad, ẹ máa ń wò mí lórí TV, ẹ̀ máa ń ní other device. Mo mọ̀ pé ẹ lè máa wá àwọn picture tí mò ń show yìí. Ìgbà tí Queen lọ sí Nàìjíríà ní 1956, 1957, 1989, Queen representative náà lélẹ́yìí ní 2022. Àwọn àwòrán tá à ń wò nísìnyí, kí lẹ́yìn kọ̀ rí sí pé, ah, because níbí báyìí ni Gowon àti Queen, níbí báyìí ni Catherine Lang tó ń represent Queen, because any British representative, Queen náà ló ń represent, òun àti Kwankwaso lélẹ̀. Níbí báyìí ni Queen àti Babangida, amọ̀ tí Babangida dá lára. Níbí báyìí ni Queen àti Sardauna. Kí lè lè sọ sí irú àwọn àwòrán báyìí? A mọ̀ pé torí Golden Jubilee, èmi náà jáde lánàá, gbogbo flag àsíá, a máa lọ broadcast ẹ̀. Ìbí báyìí là ń gbé, a máa lọ broadcast. Holiday ti wà ní week fáwọn ọmọ wa. But these images now, and looking at the conversation lórí ọ̀rọ̀ Yorùbá tá à ń sọ̀rọ̀ lé, mo kàn ń wo 56 tí ìyá yìí lọ sí Nàìjíríà, 57, but ní 1960, ní 1959 rather, àwọn màá lọ rig election tí bàbá Awólọ́wọ̀ fi wọlé. Ṣé gbọ́n mi sí wọn bá àbọ̀ ti lọ ni? Káàpìyà ẹ ti sá lọ ni. Ok, ọ̀dà bí àwọ̀ fi bá mi dáhùn sí ìbéèrè yẹn, no problem. Wọ́n fi dáhùn sí mi àwọn bí wọ́n tètè mọ̀ báwọn ni mo bá sọ̀rọ̀, so I'm gonna leave that. Let's watch this again. Ẹ jẹ́ ká kọ̀ gbọ́n kan tí ìyá wa sọ níbí báyìí again, slightly slightly again, after tí bàbá sọ̀rọ̀ tán ni Dr. Bọ́lá sọ̀rọ̀. Fún àǹfààní ẹ̀yin tí ẹ máa ń sọ pé a ṣe referendum la máa fi lọ, we don't need a referendum, is a full exit la máa fi lọ. Somebody also say, yes, special attention have to pay to Kwara foreign Fulani base is between Offa, Ajase, Kwara State. Please take it serious. Kò sí boundary wa tá à ní take serious. Mo rí ẹ bẹ́ẹ̀. Ọlá, thank you so much for joining. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní sókà. Mo kí ìyàwó Ayèyóge, mo like orúkọ yín gan. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi àti ẹ̀yin ọkọ tí a fi ń ṣe analysis lójoojúmọ́. Àwọn kan máa ní àbí bọ̀bọ́ yóò sùn ni, àmọ́ ti sùn bí bàbá wa Casmo. Mo torí ẹ̀ dìde ní 1 o'clock. We've had an interview with Casmo Media. Ẹ lè lọ wo lórí page wọn kó tó di pé àwa bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tiwa náà. Lẹ́ẹ̀kan sí, mo máa ń kí gbogbo, mo kí yín ẹ̀gbọ́n mi Tony Jays, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí Alhaji Emir Àṣìkú, mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá wa dilé mú fún bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìmọ́lẹ̀ Yorùbá, ẹkùn ọkọ̀ Fúlàní. Àwọn kan á máa ní kí n máa sọ pé ìmọ́lẹ̀ Yorùbá ni. Mo kí bàbá wa Akíntóyè, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ yé máa wà worry pé ẹ ṣó máa dogun ni. Ọlọ́run ní jẹ́ kó dogun, àmọ́ tó bá ti dogun, kí la máa ṣe? Tí tó bá gbógun wá, kí la máa ṣe? Ṣá máa jókòó ni? Ẹ̀dẹ̀ yìí máa sọ fún mi pé kí n yé wọ military camouflage. Ṣé Nàìjíríà ni mò ń gbé ni? Ṣé èmi ò gbé Nàìjíríà náà? Ní tó bá dẹ̀ wù ní máa wọ̀ ẹ̀ nígbà tí mo gbé ní Nàìjíríà. So kò dẹ̀ ń ṣe camouflage nìkan ni mo ní, kódà mo ní báàgì ẹ̀gànsẹ̀. Mo ò lè fún ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, because tí bá fún yín, wọ́n máa máa lé yín mú ni ọ̀ǹtí tá a bá ti gbà lú wa. Ẹ̀hẹ́n, gbogbo àwọn nǹkan báyìí gan, àwa náà la máa máa ṣe. Àwọn kan ló ń produce kínní nílùú wọn, wọ́n fi make so much money. Tourism is a big business. Ẹ kò yẹ ká gbọ́ nǹkan tí ìyàwó àyè sọ lórí ọ̀rọ̀ referendum or no referendum. Straight exit la need. Ẹ máa lọ sign petition yẹn lọ o, so that maybe in another 2 months a tún lè rí another 5 million. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó sú wa, kò dẹ̀ gbọ́dọ̀ rẹ̀ wá. If NTA is not updated like Al Jazeera since 1960, nothing will ever work in Nigeria. Thank you so much. All hail Biafra, all hail Biafra.
Ẹ fẹ́ bá wa sọ sí nǹkan tó bóyá bíi 2 minutes, because àwọn questions kan ti wọlé sọ́dọ̀ bàbá àròpọ̀, wọ́n dẹ̀ máa gbà wá ní time. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn bàbá wa Ajílóge kan dáhùn question tó fẹ́ wá láti bẹ̀rẹ̀ tó tí mo ti rí àtẹ̀ránṣẹ́ bí bó ṣe pọ̀ ńlẹ̀ tó.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní France, ní Gambia, Cote d'Ivoire, ní Guinea, Libya.
Ẹ jẹ́ ká máa múra dè wọ́n.
Dr. Bọ́lá ló máa sọ̀rọ̀ nísìnyí.
Madam Dr. Bọ́lá.
Ẹ ṣé gan ni.
Wọ́n ṣàlàyé kí ẹ bá a sọ nípa referendum, pàápàá àwọn nǹkan tí ó so mọ́ àti bí a ṣe máa tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú mọ́.
Ẹ ṣé gan ni tẹ fún mi láyè. Ṣe rí referendum yẹn, ó dàbí pé ó wà confusing sí àwọn èèyàn wa because a kàn déédéé já sí ni. Àná àwọn èèyàn ní present time, wọ́n wo Brexit. Nǹkan tó jẹ́ kí Brexit jáde was through referendum táwọn London tán fi kúrò ní EU, but ìyẹn ò apply sí àwa because tẹ bá wò ó, even amalgamation tá à ń pariwo pé ó end ní 2014, actually it did not. The time tí àwọn òyìnbó tán decide, tí British decide láti kúrò ní Nàìjíríà, that is when that amalgamation ended.
Ìgbà tá a ṣe tán dẹ̀ sọ pé ká lọ fún independence sí àwọn bàbá wa Awólọ́wọ̀, gbogbo wọn tán fight fún independence yẹn, ìgbà yẹn ni contract yẹn ti tán. Mistake là ń ṣe láti ìgbà yẹn. Ṣe rí ní example òní India àti subcontinental area, nígbà tí wọ́n wà níbẹ̀, wọ́n tẹ̀ stay gan, àwọn òyìnbó stay ní India bí ọmọ 200 years ṣá, at least wà ojú hundred and something. Nígbà tí wọ́n máa kúrò ní India, wọ́n ṣe referendum, wọ́n split, wọ́n partition India ní to two straight. Wọ́n béèrè lọ́wọ́ wọn ṣán fẹ́. Nǹkan tí òyìnbó wò gbà yẹn ni pé side kan, religious sect yẹn bíi Islamic sect ni wọ́n, Muslim ni most of them, and that is what is present. Kí tiẹ̀ ní This one,
Pakistan. The Pakistan.
Pakistan, thank you, sir.
India is Hindu.
Yeah, ẹ ṣé sir. Then India, Hinduism ni àwọn practice àti other religions bíi Buddhism. So òyìnbó rí pé àwọn kan kó wọn jọ ni, they are not together, even though wọ́n ní cultural things tó common láàrin wọn, they are the same, but because of that religion, wọ́n split wọn, wọ́n partition wọn. The only problem tó jáde ńgbà yẹn ò ní pé àwọn èèyàn tó wà ní Pakistan tó ní pé tó jẹ́ Christian àbí other sect, wọ́n láti sá. Àwọn tó wà ní ti India náà tó ń fi pé Muslim wọn, ẹ̀rù bà wọ́n bóyá ìwàhálà máa wà. But in our case, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ nígbà táwa náà gba independence 1960 yẹn, ó yẹ ká jẹ́ káwọn òyìnbó kan partition wa back sí south and north. So òyìnbó fi ọwọ́ sí ká wà together.
Màá pause fídíò yẹn, a máa máa play ẹ̀ ní so many times and as much as bá rántí. Mo rí ń bẹ̀ yá mi Grace Olùṣọ́dọ̀, mo kẹ̀kẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní Dublin, James Lincoln, ok, mo kí àwọn tó wà lórí comment ni mo rò pé lórí platform tiwa ni. Anyway, that's fine. I want us to look at this image. These are very, I mean, important image. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Koiki Media. You'll be able to see it at some point. And now we have people that are listening on the MixLR. I always almost forget about them. I have three people at 4 hours 39 minutes. Sometimes that is how my program is. Ẹ má bínú tí bá ti jókòó sórí chair yìí, I just keep going and going and going. I know it consumes a lot of data. Ẹni tó bá wà nílé, ẹ lè come out of it. Tí bá dẹ̀ ṣe tán, kẹ́ download ẹ̀, kẹ́ wá tún gbọ́, because it's a very long video. But we are now at the stage where we have to keep now pulling everything together. And that's the reason why sometimes my program runs for a very long time. And the reason is, ẹ rí i pé àwọn Amẹ́ríkà, àwọn máa lọ sùn, àfàwọn díẹ̀díẹ̀, Canada máa lọ sùn, but àwọn kan ti jí, Australia, àwọn ti wà ní ọwọ́ ìrọ̀lẹ́ mọ́sàn, Japan kò síbi. Ẹ jẹ́ n lọ gbé, máa ń like map mi torí ẹ̀ mo ṣe rà á, ẹ̀ kó wà lẹ́yìn mi so that tí bá ti ń sọ̀rọ̀ àgbáyé, mo fẹ́ yẹ ká máa rí bó ṣe rí in terms of view. Ẹ̀nà ìtẹ̀ bá ń sọ pé à kí yé wọ military outfit, èmi ò gbé ní Nàìjíríà, ibi báyìí ni mò ń gbé. Kódà tẹ bá wo wallet mi gan, ẹ jẹ́ n gbé síbí bàbá ìgbà ṣí ilẹ̀ ti mọ́ díẹ̀ tó mo lè gbé sọ́wọ́ yìí sọ pé wallet mi gan fúnra rẹ̀ gan camouflage kìíní ni. So it's just a normal casual wear níbí báyìí, but mo understand pé nítorí pé Koiki máa ń sọ̀rọ̀ bí ogun bí ogun, ṣe é wò pé bóyá ara àwọn kan ta fẹ́ send sílé lélẹ̀ ní tí mò ń wọ̀ ibi báyìí. Kódà mo ní boot, mo ní ṣòkòtò, so casual wear lásán ni níbí báyìí. Tẹ́ ẹ̀ bá dẹ̀ mọ̀, tí bá lọ sí orí eBay, ẹ rí i pé ó pọ̀ níbẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń fún wa ní opportunity tá a fi ń ra àwọn walkie talkie. Two people were able to support us in the last couple of days. So tí bá sọ pé military wear, ọ̀dọ́ yín ni wọ́n ti ń fìyà jẹ yín. Military, military, mò ń bọ̀, mo mọ̀ pé ẹ̀yin kan ń pè mí, ẹ fún mi ní few seconds. Military outfit. Kódà gbogbo èyí táwọn British ti lò. Ok, ẹ jẹ́ military wears. Mò ń bọ̀, yín tẹ́ ń pè láti Russia, Mr Moscow, ẹ fún mi ní few minutes.
Kódà gbogbo àwọn sójà tó ti lọ sójú ogun, oríṣiríṣi ló máa ń tà. Ṣẹ́rí ẹ̀rẹ́ ìtọ́ta £12. Ṣé nǹkan tó wá ń tà lórí eBay ló wá ń sọ pé kémi máa wọ̀ lórí live show? Mo rí ń bẹ̀ yá mi Kẹ́mi Bello, thank you so much. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń kí wa fún happy birthday, happy birthday. So tí bá fi pé mo nídìí lé nísìn, ṣé tí bá wà rà tán, màá wá ṣe kí ni? Mo rí ẹ̀ńbẹ́ Àkànjì, ṣe sùúrù. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè, ẹ máa pè náà tó bá yá. Ṣé tí bá wá ra ilé tán nísìn, wàá wá sọ pé mo ò lè wọ níbí báyìí? Kò mean anything. Ọ̀dọ̀ tiyín ni problem ti wà. Àwọn ò ní problem láti wọ níbí báyìí. And I don't live in Nigeria, I live here. So ṣòkòtò lélẹ̀, so it's all about that. So ẹ jẹ́ n sáré lọ sí Kenya. Okay, mo prefer kẹ́ pé studio line because the other line yẹn, it keeps coming in and out. Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kí wa fún birthday àtẹ̀yin tẹ́ ẹ̀ náwó sí wa náà, we appreciate it so much. Mo like eléyìí náà. Sometimes man change ẹ̀ náà all the time. So gbogbo ẹni tó bá fìfì pè, the line is still open. Mo rí yín bẹ́ẹ̀ ní Manchester. Ẹ jẹ́ ká pàdé ara wa ní àwọn tó fẹ́ ṣe rally Sacramento ní California. Wọ́n máa wá bá wa sọ̀rọ̀ very soon. So ẹ máa gbáradì lórí rally tó fẹ́ ṣe ní California. Let's go back to Moscow where we have a caller.
Yeah, hello, sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ go ahead, ẹ tún dákẹ́ ni. Hello. Okay, ọ̀nà kí bàbá àbí ẹbí iṣẹ́ lọ́wọ́ àbí wọ́n ń yọ́ pè ní. Aago 6:30 ó ti fẹ́ lù ní ibi tí a ti ń gbétò ìkalẹ̀. Ẹ jẹ́ n return call tí, okay, ará Moscow náà ni. So mo ti ń return call yín. Russia lẹ́nu yìí wà. Kí ló dé tá ẹ sọ̀rọ̀?
Hello, sir.
Ọdún yín mú ni àbí báwo?
Yeah, mo network ni mo wà lọ́dọ̀ tẹ́lẹ̀ tó.
Ah, ẹ yé máa dẹ́rù bà wá, ẹ wà l'underground. Ẹ ṣáà ń dẹ́rù bà wọ́n tó wà nílé. Ìjọba tí èmi náà máa ń dẹ́rù bà wọ́n pẹ̀lú aṣọ tí mò ń wọ̀. Ẹ̀yin náà wá ń dẹ́rù bà wọ́n pé ẹ wà l'underground.
Underground mi ní train mo mi lọ.
Òun náà mo mọ underground train náà ní ẹ mọ̀ pé kò sí underground lọ́dọ̀ wa, so ẹ ó yẹ gbóhùn sókè.
Mo jẹ́ yín ní Instagram lẹ́ẹ̀kan yẹn.
Ó.
Mo send request ẹ̀ sí.
Ah, ẹ má bínú, mo ò tètè rí i. Mo sorry.
Yeah, ẹ jọ, mo fẹ́ ṣe tó parí show ọdún for those that don't wà láti àwọn kílé ogun tẹ̀ ń sọ nípa oúnjẹ ogun, nípa àwọn ogun ẹ̀kọ́ ní sí ọdún ọ̀pọ̀ àwọn tí wọ́n sábà bí wá ìta ìfẹ́ kúrò ní Nàìjíríà. Ẹ sí ìgbésẹ̀ bẹ́ẹ̀ ṣàlàyé Yorùbá lẹ́ẹ̀kan ẹ̀kọ́ láìpẹ́ tó ẹ sí ilẹ̀ ní English nípa oúnjẹ ogun, nípa healthcare ogun ni, nípa oúnjẹ tí ò sí ogun ni.
Okay, alright. Ní English, kí n explain in English àbí?
Yeah, ẹ sí ẹ ní.
Ó dáa, okay, ẹ jẹ́ ká sáré ṣe yẹn. Ó dáa, ẹ ṣé gan ni. For the benefit of earlier during the program with Casmo Media, I'm going to be showing videos and then I'll just continue talking. A lot of you that say that we are bringing war to Nigeria, and I'll say no, we have already had a lot of war in Nigeria, and I'll give us some of the war that is going on in Nigeria as we speak right now. There's what they call economic war. Economic war is currently going on in Nigeria for the last 20 years, if not 60 years. University war is going on in Nigeria where all the university students have been sitting at home for the last 8 months. That is a war. Welfare war is going on in Nigeria as we speak right now. Your road network where we see Sangolele yo, Kusomio, Sangole, that is a war. There's what they call the food war, where you cannot eat three square meal is war. There is war of the insecurity, where you can go from one end to the other and you can get kidnapped, just as our caller from Ekiti, one of our media presenter, Baba Ekiti, said that the last couple of days, nine people were kidnapped in Ekiti State. That is a war. There is war of no industry, which is exactly what I'm showing you right now. So the war is not just about shooting gun. No, there is dollar exchange. I sent money to Nigeria yesterday. It cost me 760 Naira to a pound. That is economic war. Okay? Dollar is scarcity. And if I show you a video, some of you that do not understand, let me quickly show you. I posted that on our Facebook page yesterday, where APC convention that is coming up, they are already stacking up dollars in their millions. Dollars táwọn ò tẹ̀ rí rí, àwọn tó wà lamẹ́ríkà àtàwọn tó wà ní abroad. I'm going to show that video in just about a few minutes. Look at this video. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, it's only 26 seconds. Gbogbo tẹ́ ń wò yìí is dollars, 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 dollars. Ẹ jẹ́ kí n show ẹ̀ fẹ́yìn tẹ́ wà lórí Instagram so that you can see what I'm showing. This is dollars, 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 dollars. These are dollars that they were using, that will be used for the campaign of their fake convention for the APC. Do you understand? Dollars tó yẹ kí ó wà lọ́wọ́ aráàlú. This again is war. So when people say Koiki Media is bringing war to Nigeria, no, I only bring the war, world, world, world yàtọ̀ sí war. Òun ṣogun ni mò ń gbé wá. World, àgbáyé. Sórí kíní tó wà lẹ́yìn mi tó ń wò yìí, òun lèmi ní mo máa ń gbé káàkiri. Àwọn nǹkan tí ẹ lè rí, and you might not be able to see some of these things because reason tí mo ṣe ń show yín ní different places, which a lot of people have now been doing the same thing, and it's very good. Tẹ́ bá ti jáde, ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ máa ṣe 10 10 seconds video, ẹ send ẹ sáwọn family yín. Tẹ́ bá ti send ẹ sí Koiki pé sórí ní tí Koiki Media máa ń sọ lélẹ̀, sórí bí ayé ṣe rí ó yẹ nísìn ní all over the world, níbi tí gbogbo wa world ní èmi ń gbé wá sọ́dọ̀ wa. Kò ń ṣe ogun tí ọ̀pọ̀lọpọ̀ yín rò. Èmi kọ́ ni British government. 1956 ni àwòrán tẹ̀ ń wò yìí, nígbà tí Queen Elizabeth kọ́lọ̀ fún lẹ́mìí gúngùn, àmọ́ London Bridge máa wálẹ̀, ó kù díẹ̀ ní. 1956 ló visit Nàìjíríà, òun àti Sardauna ní. Sardauna ní àwọn èmẹ̀yẹ ló fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ nísìn, wọ́n náà làwọn ní Nàìjíríà, because àwọn bàbá Awólọ́wọ̀ mọ̀ pé ayò tí wọ́n bá wọn ta gbogbo ilé nísìn àkókò mọ̀ tẹ́lẹ̀. Ẹ wo picture yìí nísìn, picture tẹ́ ń wò níwájú mi, 1956 ló ya picture yìí, 1956. Let me show you, those of you on Instagram, you can see that 1956 ní picture yẹn. And imagine, kí ni wọ́n rò, kí ni Queen àti Sardauna nígbà tó bá jọ jókòó pé a máa fún yín ní independent o, but agbára èyí la máa gbé fún. So these are the war that I am talking about. But èyí tèmi máa sọ pé Koiki Media bringing the world, WORLD, ìyẹn ni phrase táwa ń lò. So ẹ má assume pé èmi ni mò ń gbógun bọ̀. Èmi ò gbógun wá sí Nàìjíríà. Ogun is already in Nigeria, and your life will never, kò ń ṣèpè, will never be better as it is in Nigeria. You might say, "Koiki, shut up, shut up, you are talking nonsense." Ẹ mọ̀ pé àwọn kan wà nísìn, they are watching me like this, right? Ìwọ náà wo dollars, look at the dollars. Wọ́n wá ń ka dollar, dollar tó fẹ́ load fún APC convention, òun lẹ́ ń wò yìí. Ṣẹ́rí dollars? This is not central bank o. This is not central bank. This, yes, thank you so much, Ayomiku say there are so many, so many wars in Nigeria. Hunger, kódà religious war náà wà, fake pastor, fake imam lying to their gullible congregation, illiteracy war, malnutrition. Kódà ó yẹ kí n lọ mú multivitamins mi nísìn, vitamin C, máa lọ mú jáde nísìn, máa mú níṣojú yín. Ìyẹn ni mo ṣe máa ń dán láwọ̀. Ṣẹ́rí gbogbo skin mi tẹ̀ ń wò yìí? Èmi ò ní hunger war ní UK, ẹ̀yin ti ní hunger war nínú Nàìjíríà. Ọlọ́run ní jẹ́ káwa rí hunger war. Oúnjẹ wà nínú ilé àtẹ̀rẹ́ ni a máa ń expect káwọn èèyàn wá kí wa, kọ́tẹ̀ kí tẹ̀ gbàlejò, kọ́ wá jẹun, kọ́ jẹun, kọ́ jẹun. Nígbà tí mo dé láti ọ̀dọ̀ àwọn Biafra tá lọ ṣe broadcast, ebi pa mí wọlé, but ebi yẹn mo ti jẹun kí n tó dé. But ṣé mo pé oúnjẹ ìta tíyàn máa jẹ, àwọn yẹn wọ́n ń pè ní fast food. Fast food ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn náà máa ń jẹ, because even though pé mo ní biscuit sórí báàgì mi, hunger war, Ọlọ́run ní jẹ́ kó mèmí. Mo ní wóróbo wóróbo sórí eléyìí ló ń pè ní cashew nut, ó wà ní báàgì mi. Hunger war òun ló ń pa yín ní Nàìjíríà. Hunger, ọmọ tó ń pè ní hunger, àwọn tó dẹ̀ fa wàhálà yẹn, Òun ló ń wò yìí, ojú wọn bí ojú olè. Babangida àti Queen lélẹ̀ ní 1989. So má sọ pé Kóìkì ló fi gbógun wá. Àwọn tó gbógun wá lélẹ̀, olórí burúkú Babangida tó yẹ ká lẹ̀ lẹ́kọ̀ọ́ pa. Òun ni kò jẹ́ ká Abíọ́lá wọlé. Babangida yìí, Babangida òun ló jókòó pẹ̀lú Queen nínú carriage 1989. Kúù dẹ̀ ló fi wọlé. Ó ti gbàgbé, but èmi lòun attack, àwa media lẹ́yìn attack. Àbí Babangida olè, orí wheelchair yẹn ló máa kú sí. Ó máa máa yàgbẹ́, wọ́n máa máa nù díẹ̀, kò ní lè ṣe nǹkan kan mọ́, ẹsẹ̀ ti bàjẹ́ lórí chair yẹn ló jókòó sí yẹn. Tó wá rí báàgì mi, military camouflage mi tó ń wò yìí, ẹ̀hẹ́n, oríṣiríṣi nǹkan ni mo kó sínú ẹ̀, bọ̀ kò àkóbọn sínú ẹ̀. Máa ti bá fẹ́ jáde nísìn, hunger wars lọ́dọ̀ tèmi, cashew nut lélẹ̀, àwọn nǹkan tó yẹ ká máa gbìn, ká máa export, cashew ni. Tí bá jáde, ìtì máa jẹ nínú ilé ó yàtọ̀ sí tó wà ní bag. Tó bá tán, máa top ẹ̀ up. Ìyẹn wà báyìí. Mo tún wá ní, kí ni mo tún nínú báàgì? Mo ní tán pè ní omi. Ṣe o rí pé kò ń ṣe pure water? Tó mọ̀ pé tí wọ́n bá gbé pure water síbẹ̀, ó máa burst. Bottle water ni. Bó ṣe wà báyìí nísìn, màá tún lọ fi tuntun síbẹ̀. Mo eléyìí nísìn, màá mú eléyìí, màá wá fi tuntun síbẹ̀. Mo ti open eléyìí. Ẹ̀hẹ́n, ó yẹ, ẹ̀hẹ́n, mò ń bọ̀, yẹn lọ mú mi wá. Ogun omi, omi tó ń mu tó fi ń fún ẹ ní diarrhea, tí ẹ fi ń sick, tí ẹ lọ hospital lọ. Àwọn òṣèlú yẹn níbí báyìí. So mo ti gbé ìmí sínú ẹ̀, tuntun mi lélẹ̀ nísìn. Ẹ̀hẹ́n, ó ti yẹ, because nígbà tí bá já sórí, máa ń prepare sílẹ̀ ni. Sórí power bank tí máa lò, tí bá wà níta, mo ti charge ẹ̀. So eléyìí nísìn á padà sí bíbáyìí. Kí ni mo tún ní ní bíbáyìí náà? Mo tún ní mo ní face mask. Ẹ̀hẹ́n, ìyẹn á máa bomú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò ń ṣe pé ibi báyìí ń rùn, kò dàbí jagbajantis gbogbo state yín á máa rùn bí ìtọ̀. Gbàtẹ́pẹ́ ń yàgbẹ́ káàkiri ni, gbogbo agboolé yín ìgbẹ́ lẹ̀ ń yà káàkiri. Ẹ bá yàgbẹ́, ẹ̀ ń ṣe shot put. Èmi náà ṣe nígbà tá a wà lábẹ́òkúta, shot put la máa ń pè. Sórí TomTom mo ti rà yẹn. Kódà TomTom nísìn, mo mọ̀ sẹ́yìn ará diaspora, ẹ̀yin Yorùbá, ṣẹ́ mọ̀ pé TomTom nísìn, ẹ̀ lè rí kí ní line white yẹn mọ́ lára ẹ̀. Poverty ni. TomTom yẹn kéré bí ọmọ mi, ọmọ Oòduà, tó bá fún ní méjì, á ní kò tó. Nígbà kan kẹ̀rí, ó ní value. Àárí line yẹn mọ́. Ẹ mọ white line tó máa wà lára TomTom. Ẹ̀ wọ́ nìyẹn, ogun ogun nìyẹn. Kí ni mo tún ní nínú báàgì mi? Mo ní àwọn gadget mi tí máa fi ń ṣe broadcast tí bá ti bẹ̀rẹ̀ broadcast. Ẹ̀hẹ́n, ó yẹ nísìn. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ n ṣàlàyé fún ẹ, o lè má mọ bó ṣe rí. Jẹ́ n lọ show Facebook mi níbí báyìí. Mo ní picture kan tí mo yà pẹ̀lú Prince Jejeman. Prince Jejeman ló ń sọ. Ẹ̀hẹ́, sórí nínú fídíò táwọn record yìí, ó ní picture kan tí mo ní tó fine dáadáa. So èmi kọ, ẹ̀hẹ́n, sórí picture yìí, ẹ̀hẹ́n, gbogbo gadget mi tó wà nínú báàgì mi nìyẹn. Ṣe ń rí? Ṣé gbogbo yín rí? Sórí camouflage mi náà níbẹ̀. Ẹ̀hẹ́n, ọlọ́pọ̀ ni wàá bá mi pé, "Mr. Man, why you wearing the camouflage?" Èmi ò sínú ogun. So mo tún ní tán pè ní plantain crisps, ọ̀gẹ̀dẹ̀ ní kí ló ní ọ̀gẹ̀dẹ̀ kìíní kan, ẹyẹlé ní jẹ. Bẹ́yẹlé bá jẹ́ ọ̀gẹ̀dẹ̀ nísìnyí, ẹ̀ kẹ́ gé orí ẹ̀. Ẹyẹlé ní jẹ kí n ṣe tán fọ̀gẹ̀dẹ̀ ṣe ẹ́ nísìnyí. Ẹyẹlé kẹ̀, bẹ́yẹlé bá jẹ́ ọ̀gẹ̀dẹ̀ lọ́dọ̀ yín. Ṣe rí àwọn company yìí tẹ̀ ń wò yìí? Olú olù ni. Ah, ìyà ti jẹ yín. Most of their produce eléyìí kò ń ṣe Nàìjíríà lọ tí ń ṣe, and they are selling it very fast in this country. Olú olù, ẹ̀yin ló ẹ̀kọ́ fún níṣẹ́ yẹn. Wọ́n kò sí enabling environment ní Nàìjíríà. Website wọn lélẹ̀. I'm one of the ambassador. Olú olù, olú olù ni wọ́n. Olú olù sórí òun lélẹ̀. Ẹ̀hẹ́n, Nàìjíríà tó gbà sórí olú olù sórí tó ń ta box ẹ̀, ó wà lórí Amazon. But imagine that this produce is not produced in Nigeria. Ẹ̀yin mọ̀gòmù, sórí website wọn lélẹ̀. Àwọn nǹkan díẹ̀ díẹ̀ ń wá láti Nàìjíríà láti bẹ̀, but irú eléyìí tí mò ń sọ yìí, because èmi ti lọ bá wọn ṣiṣẹ́, mo ti bá wọn ṣe offload lórí container tó máa ń gbé dé láti abroad. Bọ́mọ̀ ní sọ ìlú tó ti ń ṣe fún yín. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ jókòó sínú Nàìjíríà, ìlú tó gbádùn. Sórí plantain crisps yẹn, sórí bó ṣe rí. Ẹ̀hẹ́n. So these are the war, ogun ebi, ebi, ogun ebi. Inú báàgì mi ni mo ti mélèé jáde nísìnyí o. Ó di nǹkan méjì àbí? Ẹ̀ mò ń bọ̀ o.
Bisikíìtì yẹn, èèyàn kan tó ní ebi ń pa òun lánàá nígbà tí mò ń jẹ bọ̀bọ́ yẹn, ilé tó lè ó yá gbà, mo fún ní bisikíìtì. Kí ni mo tún ní níbí báyìí? Mo ní hand sanitizer. Tí bá jáde, ìdọ̀tí náà máa ń wà nílùú yìí náà. Hygiene là ń pè é, hygiene. Nígbà bá lọ toilet tí mo tọ̀, màá wá fọwọ́, màá ṣẹ̀ wá fi ilé pọwọ́. Mo ní tissue, kò ń ṣe fake. Àwọn nǹkan tó wà ní báàgì mo fi ń wọ̀n ẹ́. So ogun tó ń ṣe yín lọ́wọ́lọ́wọ́, ogun tó ń ṣe yín, tó ń sọ pé ogun àjẹ́, ogun àjẹ́ kọ́ ló ń ṣe yín, àjẹ́ kọ́ ló ń ṣe yín ní Nàìjíríà. Ogun àwọn olórí burúkú tó yẹ kẹlẹ̀ ló kò pa. Sórí kìíní mi lélẹ̀, Koiki Media àti press card. Lọ́wọ́ interview tí mo ṣe láàárọ̀ fún Star Radio, táwọn ọlọ́pàá, mo gbà sí gidi fún wọn ni. Mo ní sábà pé mo wà lórí rédíò, àwọn náà rò pé mo wà lára àwọn protester. Kí ni ẹni ṣe pẹ̀lẹ́ mi? Lọ́wọ́ interview tí mo ṣe fún Star Radio. Two police officers came next to me. I was wearing a full camouflage. Ṣé wọ́n lè fi camouflage ṣe interview ní Channels Television láì ṣe military? Ìlú òṣì. Hand sanitizer lélẹ̀, báàgì kan lélẹ́yìí o. Ṣé wàá rí the second bag mi yìí náà? Tí bá parí broadcast, ibẹ̀ ni máa ń kó gbogbo gadget mi sí. Oríṣiríṣi nǹkan náà ló wà níbẹ̀. So sórí níbí báyìí, in case tó bá yẹ pé lè mo fẹ́ gbé jáde, mo ní biscuit níbẹ̀. Tó bá yá, tó bá pẹ́, àjù náà àtún lọ rà míì, máa fi sínú bẹ̀. Ogun tó ń pa yín nínú ilé nìyẹn. Ìlú wèrè à ń sọ fún yín pẹ̀lú ìgbádùn ó ní come back home, come back with your family. No, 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 no. Our family will come when we have sorted things out. Àwọn family wa fẹ́ wà, wọn ò lè wá sí Ìjẹ̀bú Òde ká wá jí wọn gbé, kì máa wá tọrọ owó lọ́wọ́ diaspora. Ẹ gbà mí o, wọ́n ti jí ọmọ gbé o, I need £30,000, I need £10,000. Èèyàn mẹ́sàn-án tó jí gbé nísìn, family wọn nísìn ló máa wá wọ́n ṣe fi sort wọn out. So when we are saying things, we talk with practical. So máa change omi tó wà ní bag, so máa gbé yẹn síbẹ̀ padà. Plantain crisps ni á padà síbẹ̀. Ó dà pé mo ṣì ní Thompson wíṣù mi lélẹ̀, gbogbo tá a máa lò ní ìjọ rally lélẹ̀. So màá wá ṣe kí ni, màá zip ẹ̀ padà. So tí bá dẹ̀ ti fẹ́ jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìyàwó á tún bá wa ṣe sandwich àti síbẹ̀. Are you okay now? Messed up country. So fún pẹ̀lú ìgbádùn. So a sì ń bá ètò yẹn nìṣó, àìtí parí ẹ̀, ó kù díẹ̀. A sì ń bá ètò yẹn nìṣó. So mo máa kí gbogbo ọmọ Yorùbá. Àwọn kan ń béèrè pé, so what next is what a lot of people are asking. Okay, mo ní mo fẹ́ mu vitamin C, ìyẹn wà important, kò sì má tún lọ gbàgbé. Ó tó jọ́ mẹ́ta tí mo bẹ̀rẹ̀ mú gan sẹ́. Ìta fi ń dán láwọ̀ nìyẹn. Sọ fún mi pé wọ́n ti ba ayé yín jẹ́ nílé. Àwọn politician ti ba ayé jẹ́. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti ba ayé jẹ́. Àwọn politicians, wọ́n ti ba ayé jẹ́. Wọ́n wò mí, àwọn politicians yìí, ẹ̀rọ Okorocha tó ń pe Ọlọ́run, living in a house with bulletproof ní Abuja. Lórí vitamin C ẹyọ kan ní láti fi sí nísìn, pọ́n àbomi sí àrùn púrúrú wà mú. Ìyẹn ló ṣe jẹ́ nutrient wọnú ilé á jáde. Ẹ̀yin ò rí nutrient. Ah, wrong omi tẹ̀mí tó fi sínú báàgì ohun tí mo mú kù nìyẹn. Ohun tí mo fẹ́ fi síbẹ̀. Báàgì ẹ̀ máa ń wúwo tí bá jáde, but la máa ṣe sí. So ẹ jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn. Now let's come back again. Let's close all these. You can see this is how I present gbogbo tẹ máa ń rí yẹn. Ẹ̀yin ò rí back end, but this is the way it looks like. Ṣe rí i pé mo wà lórí Star Radio nísàlẹ̀ yẹn, mo ń stream lórí Facebook, mo dẹ̀ ń stream lórí YouTube. So these are the back end picture that you don't see all the time. Let me show those of you right here so that you can see what we're talking about. So that's it there. Ẹ rí. Lẹ́ẹ̀kan sí, mo ṣì ń kí gbogbo ọmọ Yorùbá pátápátá. I'm giving reasons why we need to go. Now I'm gonna come back to this video. No, not this one. Ẹ wo ibi tá a fi show nísìn. No, ẹ jẹ́ n kọ́kọ́ lọ show ti ńlá yẹn.
And see why. Tó bá di 7 o'clock, I'm gonna end the broadcast so that I can go and put ẹ̀ jẹ́ 3 hours kí n lọ sùn ká tó tún ṣe Star Radio. So tó bá di 7 o'clock, so ẹ̀yin tí ẹ wà lamẹ́ríkà, ó kù 15 more minutes, ẹ bá lè ṣì dúró sí. So tó bá di 7 o'clock, a máa close gbogbo broadcast. So just ẹ wo Nàìjíríà o, ẹ wo fídíò yìí, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Àwọn ọmọ wa ló send ẹ̀ sí mi láti Ogun State. Ẹ wòran.
Koiki Media bring the world closer to your doorstep. Today is 30, 20, 30 May 2022. Ẹ̀yin èèyàn wa nílé lóko àti lẹ́yìn odi. Ẹ wo ibi tí Ògògó fi campaign fún Dàpọ̀ Abíọ́dún. Tó náà ṣe náà sí ní governor's house, governor's office l'Abẹ́òkúta. Ọ̀nà bẹ̀rẹ̀ wà yìí o. Iná kankan ò tán bíbá ìjọba iná tó ń tọ̀ yẹn pé mọ́tò ní street light gangan lẹ́wọ́ tó ń ṣó lókè yìí o. Iná kankan ò tán o. Ibi táyé bọ̀dá mi kú lódò, bóyá bàbá mi dẹ̀ ni màá pè wọ́n táyé wọ́n bàjẹ́ dé. Ilé àrò wà bẹ́ẹ̀ tó fi campaign. Tí Dàpọ̀ Abíọ́dún ò rí kankan ṣe fún wọn, ẹ̀ka tí ò ń ṣètò bàbá náà fún wọn. Ni wọ́n sọ pé governor's house, Dàpọ̀ Abíọ́dún try o, gbogbo náà tán bẹ́ẹ̀ ni ọdún gbogbo ẹ̀ ṣe dúdú. Alẹ́ làwà yìí o, this 8 o'clock.
Ṣẹ́rí pé mo ti gbéṣẹ́ fáwọn ọmọ wa tó wà lé ẹ. Ṣe rí gbogbo ibi tẹ́ bá ti ń lọ nísìn, fídíò yẹn má yẹ kó pọ̀. Tó bá ti ń di 3 minutes, kò make sense. Ẹ jẹ́ kó jẹ́ bí 1 minute 50 seconds so that a lè tètè máa share. Ẹ wo bó ṣe rí, ẹ wá lọ compare sáwọn ibi tí máa ń ṣò yín. Àná lọ ṣe fídíò yìí o, àwọn ọmọ wa tó send ẹ̀ sí mi. Ẹ jẹ́ kí n ṣí YouTube mi kẹ́ wá compare sí ibi tí èmi sọ lẹ́ẹ̀kan sí. Aago 7, 7 o'clock la máa parí program yìí so that kémi náà lọ relax body yẹn díẹ̀. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ wá wo. Ẹ jẹ́ ká wo just this one ń bọ̀. Ẹ jẹ́ ká wo eléyìí, ẹ jẹ́ ká wo eléyìí. Advert ti pọ̀ jù pẹ̀lú YouTube ẹni òbí tó ti ń sanwó fún àwọn kan náà nìyẹn. Now ẹ jẹ́ ká jọ wo eléyìí.
Nílé lóko, níbi tí ẹ bá ti láǹfààní àti wo fídíò, ẹ rí àwòrán lọ́tùn.
Ṣe rí DHL tẹ́ ń wò yìí, gbogbo ẹ̀yin èèyàn wa, kò ń ṣe DHL mo ń ṣàlàyé lẹ́ẹ̀kan tó ń gbé parcel kéékèèké o. Container load of businesses going all over the world. Bẹ́ẹ̀ ni, olórí burúkú ni gbogbo wọn. Thank you so much, ìyá wa Àníkẹ́. Mo kí yín, bàbá wa tí o ẹni. Mr. Koiki, you are just too funny. Honestly, you have said it all. They will never listen. Àwọn animal kingdom. Ẹ ṣé gan ni. Mo kí bàbá wa Adéníyì Adésànyà. Ògún àwọn ojúlé tí wọ́n pe tán. Ah, Yorùbá yẹn ti pọ̀ jẹ́, má bínú, màá kọ̀ ká ti English one. End Nigeria to save life. Self-determination is not a crime. This is a business environment. This is what we should be doing. Kíyàn máa jí láàárọ̀, kẹ́ lọ síbi iṣẹ́, kẹ́ ṣe fàájì bọ̀, kò ń ṣe èyí tí security tí kò sí, ogun náà ni. Èyí tí kò sí ná, ogun náà ni. Èèyàn á sùn nínú ooru, èèyàn á jí inú traffic, èèyàn ò lè jẹun, kò sálàáfíà. Ẹ jẹ́ ká parí fídíò yìí. 7 o'clock on the dot la máa parí program, so at least everybody knows the time. Kò ní ju 7 yẹn lọ, and I'm not taking any more calls. We've had a long one. Kémi náà bá ti drop, mark up, close gbogbo eléyìí nísìnyí. Máa kọ́ pardon mi báyìí ní máa kọ́ tẹ bẹ́ẹ̀dì kékeré kan, máa fẹ̀gbẹ́ mi lélẹ̀ bó tẹ̀ jẹ́ fún 2 hours káwọn ọmọ Oòduà tó jí.
Ní gbogbo ìgbà ni mo máa ń sọ pé ilẹ̀ Yorùbá, a kàn ní ilẹ̀ gbálásá, àárín kankan fi ṣe. Èyí náà wà àwòrán yìí, èyí tí àwọn fi ṣe factory tí àwọn èèyàn ti máa ṣiṣẹ́. Container ni wọ́n ń gbé lọ. Kò ságbèrò, kò sí ẹni tó ń jáwọ́ mọ́tò. Iṣẹ́ wo làwọn container yìí ṣe? Gbogbo agbègbè yìí pátápátá, ibẹ̀ ni factory oríṣiríṣi wà.
Ẹ má bínú, atẹ́gùn yẹn pọ̀ gan.
Gbogbo tí gbogbo àgbáyé máa lò, àmọ́ àwọn produce kankan tí gbogbo àgbáyé fẹ́ lò. A ní ọpọlọ, a ní ìmọ̀, a ní gbogbo tí a lè fi sọ pé ilẹ̀ Yorùbá lè dá dúró. Ẹ̀yin tẹ́ bá wá sọ pé ṣé ilẹ̀ Yorùbá lè dá dúró, Ibẹ̀ yẹn ni wọ́n ń gbé container yẹn lọ. Kò sí omi ládùúgbò yìí o. So ìtọ́ máa ṣe ni pé táwọn container yìí bá ti dọ̀hùn, wá offload ẹ̀, á wá lọ lórí railway. Ìwọ náà wá máa fi bèrè pé tó bá jẹ́ pé àwa náà ṣe kílẹ̀ Yorùbá kó dá dúró, gbogbo tí ó máa wá sílẹ̀ Yorùbá lélẹ̀. Ó pọ̀ bẹ́ẹ̀ o, àmọ́ èmi á máa sọ ní gbogbo ìgbà pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ sign òmìnira Yorùbá 2020.
Now ẹ wá compare sí ibi ìlú dúdú burúkú yìí. Ẹ wòran, ẹ wòran, ẹ wòran, ẹ wòran, Ogun State lélẹ́yìí o.
Iná kankan ò sí bíbá tẹ wá rí iná mọ́tò ni. Tọ́lá ti lọ gbowó lọ́wọ́ olóṣèlú.
And this is why I am saying that the only option now is to continue our campaign, our awareness. And I'd like to say thank you so much to everyone. Moriembe Lamid Kamaludin, má bínú, a máa miss call ara wa tó bá pè mí. Kí èèyàn kan má pè mí sí tí bá ti ṣe tán, mo lọ sùn ní straight away so that kémi náà lè relax body engine mi díẹ̀. A máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire níbikíbi tí ẹ ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá. Gbogbo ẹ̀yin tí ẹ bá request pé ẹ fẹ́ flag tí mo bá tí reach out sí àwọn tá send, àwọn tí wọ́n ti gba tiwọn, mo ti post àwọn kan lánàá. Next day ni ó máa dé first class mi. Kò dàbí ṣe rí post office business. Ẹ mọ etí Royal Mail tán make in a year. Nínú ẹ̀, àwọn kan ń ṣe sorting, àwọn kan ń ṣe láàárọ̀ nísìnyí lè máa bẹ́ẹ̀ gbogbo máa bẹ̀rẹ̀ sí ní deliver lẹ́tà sí gbogbo all over United Kingdom. Train wọ́n máa fi move àwọn parcel kan. Ìlú ò kì í sùn, Nàìjíríà nìkan lẹ̀ ń sùn overnight. Yàtọ̀ sáwọn jihadists tó ń kó wọlé lóru lóru. Let's get out of the messed up country. Let's now focus on the implementation. Ẹ má ṣe iyèméjì. Ẹ ṣó ti bọ́ sí ẹ ṣó máa ṣe é ṣe. I understand a lot of people. Mo fẹ́ kẹ́ máa rí map mi dáadáa, mo ṣe gbé súnmọ́ mi ara mi. Ó ti bọ́ sí already, ó dẹ̀ ti ṣe é ṣe. Nothing can stop the Yoruba nation anymore. Just as the Biafra will go. Ẹ̀rí Queen àti Babangida. Yeah, Queen, Queen, hey, God bless the Queen. Kwankwaso àti Catherine Lang, hey, Queen àti Gowon, hey, Gowon, hey, Gowon, hey, Gowon. Òun náà tẹ̀ wọ gloves. Gowon náà wà wọ gloves. Hey, Gowon, hey. Anyway, ẹ lọ sign petition. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire. Thank you so much gbogbo ẹ̀yin ìyá wa. Mo kí yín bẹ́ẹ̀, ìyá wa Medina Tèmítọ́pẹ́. Mo kí gbogbo àwa tí a mọ̀ pé we have gone, but those that are still in doubt, a kí bàbá yìí fún iṣẹ́ takuntakun. Èyí nígbà tá a ní ó yá, ó yá, ní one minute ní o. Nígbà tí mo ní mo fẹ́ close, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mo ti fẹ́ máa lọ. Ẹ má dàá dúró púpọ̀. Ó yá, one minute, ẹ̀gbọ́n sókè láti Switzerland.
Good day, Koiki Media.
Hello, good day. How are you, sir?
I'm fine. I'm Mr. FH from Switzerland.
Okay.
I have a brief question.
Okay.
First of all, I have to thank you for your good job.
Thank you, sir.
But my question is very critical, but I want to make it brief.
Okay.
I am a Igbo man.
Okay.
I want to know if Oduduwa Nation will be better or Yoruba Nation, because I see Oduduwa as a bracket for the Yoruba people, but Yoruba is like Igbo. You understand?
So what you're saying is you're talking about the name. If I get you're talking about how whether it's going to be Yoruba Nation or Oduduwa Nation, right?
Exactly, yeah.
All that is something that can be the most important thing we should get out of the system first. All that is something that will be decided by the Yoruba people when the right time comes.
Okay, okay. But the name you use from the beginning.
Well, it doesn't matter. We are in. Hold on, hold on. We're in a process at the moment. So many things will change along the line. British passport has been changed more than three times since I lived in this country. So it doesn't make any difference.
Okay. Well done. Thank you very much for the answer.
Thank you so much. Thank you so much, my brother. I know say Switzerland a good country. Now you keep all our money from Nigeria.
Ah, no,
All right, I know. All right, my brother. All hail Biafra. Thank you so much. Thank you so much. And that's a very important question that so many people do ask. There's still a lot of things that will change. So I don't want us to have it that I'm a red, I'm a blue. Everybody at the right time, a decision will be made, and then we will decide whether we want to call it Yoruba Kingdom, Oduduwa Kingdom. But the most important thing now is to focus to get out of the messed up country so that we can have a better life. Thank you so much, Baba Stephen. And like I said, 7 o'clock on the dot, we're going to end the broadcast. So, and I want to quickly, because when I finish, I'm just going to close everything because my body is already telling me to go as well. So let me just quickly shoot this video in before we go.
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. That's big.
Yes. Okay. How would the government just say, "Oh, it is revenge killing," and so then you leave it there? Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think he that tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria.
Well, you don't have to believe him. Kò kúkú ṣe mí ni mo sọ pé they want to start a civil war and the man have died. The man wey talk am, he don die. May God, may Eledumare continue to make his soul rest in peace. But ìran ọmọ Yorùbá, we are intelligent people and we know what to do and when to do it. And this is where the next song will close the broadcast. Have a very good morning, good afternoon. Morimbe ẹ̀gbọ́n mi Gbèjàmí Ọlọ́run. If I didn't mention your name, Koiki ẹ̀dẹ̀ dárúkọ tèmi náà, àdẹ̀jọ́ wà lórí program yìí látàárọ̀ ni, ẹ má fi ṣèbínú, not for purpose. Mo rí ẹ̀ ń bẹ̀ ní Ifọ̀, mo rí yín bẹ̀, Mr. Gbamigoye Enoch, Baba Fatai, and there every one of you that have joined on the platform throughout the last How long? Yeah, kìíní mi ló máa ń sọ fún mi countdown 30 wà. No, kìíní ni Mixlr. With 5 hours already since we've been on air, and like I said, the last video now close the broadcast. I'll be on again definitely sometimes, but I might spend a lot of my time today reflecting and all that. But maybe I'll push it to maybe the late night broadcast. So I might not come in the afternoon, but I will come back probably about 11 o'clock so that I will have enough ample of time, calls and all that will probably want to come through because it's a special day for myself and everybody. So, Morimbe Yawa, Olajumoke Ajoke, one of our very strong followers, and the rest of you. Ẹ̀gbọ́n mi Akeem Adio, mo kí every one of you. And the last video, we say bye for now. Ìran ọmọ Yorùbá.
Ìran ọmọ Yorùbá ọlọ́pọlọ pípé, ọ̀mọ̀wé ń bẹ, àgbẹ̀ ń bẹ, iṣẹ́ ọnà ń bẹ, kákó ni mọ́ra, kápọ́nilé, káyẹ́ni sí, ká sọ̀rọ̀ tútù tó yọ lápò, òwe ìbáwí, òwe ìkìlọ̀, òwe ìwúrí, bọ́rọ̀ bá sọnù. Àkànlèdè ńkọ́? Ah, ibi gíga.
Adéwálé fún wa ibi ọjọ́ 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 ẹ̀ ibi gíga oṣù. Bẹ́ẹ̀ ni o, iwájú iwájú lójúkun ń gbé. Òkè níjọ, òkè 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 ẹ̀yẹ fọ́ òkè.
Tó àná jù báyìí lọ. I cite you, my very good brother and a very close friend, Bambo. Have a very good morning and bye for now. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dàárọ̀.